Àtòbàjáyé, ẹlẹ́dàá ohun gbogbo, gbogbo àgbáyé, ìbà móríkì rẹ o. Báwo ni ìbá ṣe dùn tó? Bàbá rere o, aláàbò tó dájú, ìwọ tó pa wá mọ́ nínú ohun gbogbo tí ń ṣe ibi ayé. Ìwọ tó fẹsẹ̀ wa lé ọ̀nà ire, ìgbàlà, ìgbéga lójoojúmọ́. Ṣebí ìwọ ló tàn mọ́lẹ̀ sínú ìrìn àjò ẹnì kọ̀ọ̀kan wa láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lọ́gànjọ́ òru o. Kí ìmọ̀ ibi búburú Sátánì, àwọn ẹni ìkà ènìyàn kò fi jọ lórí ayé ẹnikẹ́ni wa o. Bàbá rere, oyege yege, Olúọ̀run o, àtòbàjáyé, ẹlẹ́dàá ohun gbogbo, gbogbo àgbáyé, ìbà móríkì rẹ o. Báwo ni ìbá ṣe dùn tó? Ìwọ lọlọ́run alágbára gíga, mẹ́ta nínú ọ̀kan o. Ìwọ ló mú wa sùn láyọ̀, ló pa wá mọ́ lójú oorun wa, tó fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wa lójú oorun wa. Ó jà, ó ṣẹ́gun fún wa nígbà táwọn ẹni ibi bá kóra wọn dé pẹ̀lú iṣẹ́ ibi gbogbo wọn pátápátá. Ó ń kún wa lójú oorun wa láti dẹni ọlá, ẹni ọ̀la kígbà tí a bá jí. Ó tún jí wa sínú ògo tó tuntun, tó tún dájú tàtẹ̀yìn wá lọ. Oore òun ńlá àwọn àfọ̀njẹ́ là ń rí gbà lọ́dọ̀ rẹ bàbá ológo jùlọ, bàbá rere, o ṣé o. Oyege yege, Olúọ̀run o, àtòbàjáyé, ẹlẹ́dàá ohun gbogbo, gbogbo àgbáyé, ìbà móríkì rẹ o. Báwo ni ìbá ṣe dùn tó? Ìwọ tí kò fi wá sílẹ̀ ní àwa nìkan rárá nínú ìrìnàjò wa gbogbo. Ìrìnàjò ọ̀sẹ̀ yìí ó mú wa bẹ̀rẹ̀ láyọ̀ àtàlàáfíà, bàbá rere o. Àwọn ọjọ́ kọ̀ọ̀kan nínú rẹ̀ ó dẹ́ni kọ̀ọ̀kan wa láre, ó bùkún wa, ó ṣe wá lógo, ó tún dá wa lọ́lá. Ìrìnàjò ọ̀sẹ̀ náà tún ní ọjọ́ tó gbẹ̀yìn nínú rẹ̀, bàbá, ìwọ ni àánú ńlá la rí gbà, oore ọ̀fẹ́ la rí gbà. Kì í ṣe pé ẹnikẹ́ni nínú wa pé tàbí ó dára tàbí ó sàn jà wọ́n kan lọ. Kò mọ̀ sẹ́ni tó lórí méjì nínú wa o. Àánú ni, oore ọ̀fẹ́, ìyọ́nú rẹ àtojú rere rẹ ni ló fi mú wa rí ọjọ́ tó tó gbẹ̀yìn ọ̀sẹ̀ láyọ̀ àtàlàáfíà. Pẹ̀lú ọwọ́ ọ̀tún agbára rẹ, ó tún mú wa wọnú ọ̀sẹ̀ tuntun lọ láti lọ tayọ nínú ògo, nínú ọlá, nínú bùkún, nínú ìgbéga, ohun rere gbogbo pátápátá. Bàbá, ó ṣé, ọmọ ṣé, ẹ̀mí mímọ́ ó mà ṣe o. Gbogbo àgbáyé, ìbà móríkì rẹ o. Báwo ni ìbá ṣe dùn tó? Bàbá rere, oyege yege, Olúọ̀run o, àtòbàjáyé, ẹlẹ́dàá ohun gbogbo, gbogbo àgbáyé, ìbà móríkì rẹ o. Báwo ni ìbá ṣe dùn tó? Ó ṣeun bàbá, ó ṣeun ọmọ, ó ṣeun ẹ̀mí mímọ́, mẹ́ta lọ́kan. Ó ṣé bàbá, ó ṣé ọmọ, ó ṣeun ẹ̀mí mímọ́, mẹ́ta lọ́kan.
Fún títóbi rẹ láyé wa, èyí tó ń fi hàn lójoojúmọ́. Ó ṣeun Bàbá, ó ṣeun Ọmọ, ó ṣeun Ẹ̀mí Mímọ́, mẹ́ta lọ́kan. Ó ṣé Bàbá, ó ṣé Ọmọ, ó ṣeun Ẹ̀mí Mímọ́, mẹ́ta lọ́kan. Fún ìwàláyé rẹ láyé ẹnì kọ̀ọ̀kan wa nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, fún rere. Ó ṣeun Bàbá, ó ṣeun Ọmọ, ó ṣeun Ẹ̀mí Mímọ́, mẹ́ta lọ́kan. Ó ṣé Bàbá, ó ṣé Ọmọ, ó ṣeun Ẹ̀mí Mímọ́, mẹ́ta lọ́kan. Fún àánú tí a rí gbà lọ́wọ́ rẹ lójoojúmọ́ tó mú kí ẹwà ògo rẹ kó mọ búyọ láyé ẹnì kọ̀ọ̀kan wa nígbà gbogbo, lọ́jọ́ gbogbo. Ó ṣé Bàbá, ó ṣé Ọmọ, ó ṣeun Ẹ̀mí Mímọ́, mẹ́ta lọ́kan. Ó ṣé Bàbá, ó ṣé Ọmọ, ó ṣeun Ẹ̀mí Mímọ́, mẹ́ta lọ́kan. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, mo yìn ọ́ lógo. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, mo gbé ọ ga. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, èmi yìn ọ́ lógo. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, èmi gbé ọ ga. Àná mi sọ̀rọ̀ ògo, ìwọ ni o. Òní mi sọ̀rọ̀ ògo, agbára rẹ mọ̀ ni. Ọ̀la mi á sọ̀rọ̀ ògo, àṣẹ rẹ ni o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, èmi yìn ọ́ lógo. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, mo gbé ọ ga o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, èmi yìn ọ́ lógo. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, mo fọpẹ́ ìyìn fún ọ. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, èmi yìn ọ́ lógo. Àná mi sọ̀rọ̀ ògo, agbára rẹ ni o. Òní mi sọ̀rọ̀ ògo, títóbi rẹ ni. Ọ̀la mi á sọ̀rọ̀ ògo, àṣẹ rẹ ni o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, mo yìn ọ́ lógo. Kábíyèsí rẹ Olúwa, ọba àwọn ọba, alágbára jùlọ. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ Olúwa, arúgbó ọjọ́, àkìkì tán, ayé yìí tán, Ọlọ́run ìyanu. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ Ọlọ́run ayérayé o. Ìwọ lọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora, ọba lágbára. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora, olùbùkún, olùpèsè ayé wa mọ̀ ní. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora, ṣaṣọ bora. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn wa nígbà gbogbo ni o. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora, ṣaṣọ bora. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora, òun ló ń fẹsẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa lé ọ̀nà ire òtítọ́ lójoojúmọ́. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora, ṣaṣọ bora. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora, òun ni kò dá ẹnikẹ́ni wá dá ohun kankan rárá o. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora o. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora, òun ló Gbà wá lọ́wọ́ gbogbo ogun tó dìde sí wa o. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora o, ṣaṣọ bora. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora, òun nìkan lọ́pẹ́, ìyìn, ògo yẹ fún. Ẹ jẹ́ ká yìn bàbá lógo. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora, ṣaṣọ bora. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ̀ Olúwa ayérayé o. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora mọ̀ ní o. Kábíyèsí rẹ̀ Olúwa, Ọlọ́run òtítọ́ òdodo. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora mọ̀ ní o. Kábíyèsí rẹ̀ Olúwa, àkìkì tán, àyìnyìn tán ni o. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora o. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora, aláàbò tó dájú, tó nípọn, tó gbòòrò ni o. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora, ìmọ́lẹ̀ tó ju gbogbo ìmọ́lẹ̀ lọ mọ̀ ni. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora, Ọlọ́run tí òkùnkùn kan kò sí níwájú rẹ̀ rárá rárá. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora, òun lágbára ẹnì kọ̀ọ̀kan wa, ìyẹn gbogbo àwa àyànfẹ́ pátápátá o. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora, ọba tó gbé àwọn ìrànlọ́wọ́ dìde fún gbogbo àwọn àyànfẹ́ rẹ̀ ní gbogbo ọ̀nà o. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ẹni bá sọ pé kò ṣe o, ó yá abara mórí jẹ ni o. Ẹni bá mọnú rò á mọpẹ́ dù o. Èmi wá dúpẹ́ tèmi, bàbá rere. Ọ̀pọ̀ ló wà nílé ìwòsàn, ọ̀pọ̀ ló wà níbi tá a ti so mọ́lẹ̀ tá a fi ẹgba fún lóúnjẹ, bàbá rere. Wíwá tí mo wà láyé, àánú rẹ mọ̀ ní o. Ó ṣeun mi, bàbá rere o, ó mà ṣeun mi o, ayérayé o. Mo yìn ọ́ lógo, mo mọ̀rẹ́ bí mo ṣe mọpẹ́ wá fún ọ o. Ó mà ṣeun mi, ìbẹ̀rẹ̀ ìrìn àjò ọ̀sẹ̀ yìí, agbára rẹ mọ̀ ní o. Ó mà ṣeun mi. Wíwọlé jíjáde mi lójoojúmọ́ tó já sí rere, ìwọ ni o. Ó mà ṣeun mi, ìrìn àjò jíjìn, ìrìn àjò kúkúrú, ìwọ ló gba gbogbo ògo fún mi o. Ó mà ṣeun mi, bó ń wọkọ̀, bó ń rinṣẹ́, ìwọ ló ń jẹ́ kí n mọ̀ sọ, kí n mọ̀ gùn láyọ̀ àtàlàáfíà o, bàbá. Ó mà ṣeun mi, gbogbo tí mò ń jẹ tí mò ń mu ló ń bà mí lára mu, agbára rẹ ni o. Ó mà ṣeun mi, òjò rọ̀, ìjì jà, afẹ́fẹ́ líle ń fẹ́, ó ń bá mi lára mu, kò sọ́wọ́ dì sí mi, agbára rẹ mà ní o. Ó mà ṣeun mi, òòrùn ràn, òṣùpá yọ, ìràwọ̀ yọ, òkùnkùn kùn, kò sọ́wọ́ dì sáyé mi, àánú rẹ mà ní o. Ó mà ṣeun mi, bàbá àgbà ológo jùlọ, mo gbé ọ ga o. Ó mà ṣeun mi, mo mọ̀re bí mo ṣe mọpẹ́ ìyìn ògo wá fún ọ. Ó mà ṣeun mi, títí ayé lèmi yóò máa yìn ọ́, tí èmi yóò máa gbé ọ ga fún oore rẹ láyé mi lójoojúmọ́ o. Ó mà ṣeun mi, èmi kígbe pè ọ́ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ìwọ gbọ́ tèmi, ó fi ìdáhùn ìbéèrè mi fún mi, bàbá ò ṣe. Ó mà ṣeun mi, Alágbára gíga gíga jùlọ o, ó mà ṣeun mi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ọwọ́ agbára rẹ ló fi mú mi bẹ̀rẹ̀ rẹ̀. Ọwọ́ agbára rẹ tó fi mú mi rí ìparí rẹ̀. Ó tún mú mi lọ sínú ọ̀sẹ̀ tuntun mìíràn tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run atóbi jùlọ ni. Nínú gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ìwọ ló ràn mí lọ́wọ́ tó tún gbé àwọn ọ̀rọ̀ dìde fún mi ní gbogbo ọ̀nà. Ọ̀sẹ̀ tuntun ń bọ̀ náà, àní ìwọ tó ti ṣáájú mi lọ síbẹ̀ láti lọ ya gbogbo ọjọ́ kọ̀ọ̀kan sí mímọ́, láti lè mọ gba àwọn ìrànlọ́wọ́ tó ga tó lógo jù. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Mo gbé ọ ga, mo yìn ọ́, mo sọ wípé ṣé ayé rẹ, gba ọpẹ́ àti ìyìn, ológo jùlọ gba ọpẹ́ àti ìyìn, olóore ọ̀fẹ́ gba ọpẹ́ àti ìyìn, èyí fún títóbi àtagbára àti ògo rẹ nínú ayé mi. Ìrìn àjò ọ̀sẹ̀, ọwọ́ agbára rẹ ló fi mú mi bẹ̀rẹ̀ rẹ̀, àní ọwọ́ agbára rẹ ó fi mú mi rin àwọn àrìn àjò ọjọ́ kọ̀ọ̀kan nínú rẹ̀. Bẹ́ẹ̀ ni ọwọ́ agbára tó fi mú mi rí ọjọ́ tó tún gbẹ̀yìn rẹ̀. Ọwọ́ agbára rẹ ìwọ tó fi mú mi jáde nínú rẹ̀ láti wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn lọ. Ìwọ tó tún ṣáájú mi nínú ọ̀sẹ̀ tuntun mìíràn ni àyè tí ẹnì kan kò tí ì rí, ẹnì kò tí ì wọ̀ rí de, láti parí gbogbo tí ṣe bímọ, láti yọ ọjọ́ kọ̀ọ̀kan sí mímọ́, láti lọ́ mọ gba àwọn ìrànlọ́wọ́ tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó ní dùn. Ògo ni fún orúkọ rẹ. Gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí náà, èyí tí òdìjẹ́ tó gbẹ̀yìn rẹ̀ ni ọwọ́ agbára rẹ ni àní ló fi dá mi láre, ló fi gbé mi ró, ló fi gbé mi ga, ló fi ṣe gbogbo ṣe tèmi ní rere. Ó tún mú mi rí àwọn ìrànlọ́wọ́ ní onírúurú ọ̀nà èyí tí èmi ò lérò àbí tí èmi ò nírètí nípa agbára àti láti ní ìtẹ̀síwájú tó ga tó lógo jùlọ. Ọmọ ṣe bàbá mi mímọ́ fún àwọn ohun ògo tuntun tí wọ́n ṣùnà ayé mi, fún àwọn ohun àrà tuntun tí wọ́n ṣùnà ayé mi, àní fún àwọn ìpèsè tí wọ́n pèsè fún mi ní olú náà kan nínú mi. Olúwa, ògo ni fún orúkọ rẹ. Mímọ́ mímọ́ jùlọ fún àwọn ìmísí ọ̀tun tí wọ́n tó gbé ṣe mi nípa agbára rẹ. Bàbá, mo sọ wípé o ṣé, ògo ni fún orúkọ rẹ. Èyí fún ojú rere, ìyọ́nú àtàánú ẹ̀ tó bomi rí gbà ní gbogbo ọ̀nà, ìyìn yọ, ògo yọ fún agbára àṣẹ àtijọba tí wọ́n sọ̀rọ̀, tí wọ́n tún sọ̀rọ̀ ní ọ̀tún lọ́tún lójoojúmọ́. Ògo yìí fún orúkọ rẹ. Mímọ́ mọ́ gbà wọ́n pé mo gbà mo ní títà ìlú bẹ́ẹ̀ mọ̀ yìnyín o. Àní fún ọ̀sẹ̀ yìí tó gbẹ̀yìn nínú tó parí lónìí, àní fún ọ̀sẹ̀ tuntun mẹ́ta tó ń wọ̀rọ̀ nípa agbára àtàṣẹ rẹ. Ògo, ògo, ògo ní forúkọ rẹ. Títà ìlú bẹ́ẹ̀ mọ̀ yìnyín ní mọ̀ gbórúkọ ká o ṣé ọba àwọn ọba, àrímọ̀ ẹ̀ bàbá, gba ọpẹ́, Olúwa gbà yìí, ó yá gbọ́ ọpẹ́, Olúwa gbà yìí lórí ayé mi, lórí gbogbo àwọn kan èyí tá a jọ wà níbí àti gbogbo àwọn tí wọ́n gbọ́ àti wọ́n wà. Ògo, ògo ní forúkọ rẹ, ní orúkọ Jésù, bàbá gba ọpẹ́, Olúwa gbà yìí. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Luke orí 6, ẹsẹ̀ 31 dé 36. Luke orí 6, ẹsẹ̀ 31 dé 36 rẹ̀. Gẹ́gẹ́ bí ẹ̀yin sì ti fẹ́ kí ènìyàn kí ó ṣe sí yín, kí ẹ̀yin kí ó sì ṣe bẹ́ẹ̀ sí wọn pẹ̀lú. Ǹjẹ́ bí ẹ̀yin bá fẹ́ àwọn tí ó fẹ́ yín, ọpẹ́ kí ni ẹ̀yin ní? Àwọn ẹlẹ́ṣẹ̀ pẹ̀lú ń fẹ́ àwọn tí ó fẹ́ wọn. Bí ẹ̀yin sì ṣoore fún àwọn tí ó ṣoore fún yín, ọpẹ́ kí ni ẹ̀yin ní? Àwọn ẹlẹ́ṣẹ̀ pẹ̀lú ń ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Bí ẹ̀yin sì wín, wọ́n sì ń kà lọ́wọ́ ẹni tí ẹ̀yin ó retí àti rí gbà padà. Ọpẹ́ kí ni ẹ̀yin ní? Àwọn ẹlẹ́ṣẹ̀ pẹ̀lú wín ẹlẹ́ṣẹ̀ kí wọn kí ó lè gbà ìwọ̀n bẹ́ẹ̀ pàpà padà. Ṣùgbọ́n kí ni ẹ̀yin kí ó fẹ́? Ṣùgbọ́n kí ẹ̀yin kí ó fẹ́ àwọn ọ̀tá yín, kí ẹ̀yin kí ó sì ṣoore, kí ẹ̀yin kí ó sì wín, kí ẹ̀yin kí ó má ṣe retí àti rí nǹkan gbà padà. Èrè yín yóò sì pọ̀. Àwọn ọmọ Ọ̀gá Ògo ni a ó sì máa pè yín, nítorí tí ó ṣeun fún aláìmoore àti fún ẹni búburú. Ǹjẹ́ kí ẹ̀yin kí ó ní àánú gẹ́gẹ́ bí Bàbá yín sì ti ní àánú. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, èyí tí òní jẹ́ ọjọ́ tó gbẹ̀yìn nínú rẹ̀, èyí tí a sì ń palẹ̀mọ́ láti wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn lọ, ìtọ́nà ti ṣáájú wa wọnú rẹ̀ láti lọ yà sí mímọ́ àti láti gba gbogbo ògo. Nípa ìfẹ́ òtítọ́ ló ti lè rí àwọn ìrànlọ́wọ́ gbà lọ́dọ̀ Ọlọ́run. Nípa ìfẹ́ òtítọ́ ni mo ti lè rí àwọn ìrànlọ́wọ́ gbà lọ́dọ̀ Ọlọ́run. Pè mọ́ra rẹ báyẹn. Kò sẹ́ni tó lè rí ohunkóhun gbà lọ́wọ́ Ọlọ́run Bí ó bá ṣe pé a fi fún láti ọ̀run wá. A sì lè fi fún ẹnikẹ́ni láti ọ̀run wá bí kò bá ṣe pé kí ni, nípasẹ̀ Ẹ̀mí Mímọ́ àti nípa gbígba Kristi ní Olúwa àti Olùgbàlà. Kò sì sẹ́ni tí ó sì lè mọ sọ pé òun kún fún Ẹ̀mí Mímọ́ àbí tó gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ̀ tí ó wá sọ pé òun ò nífẹ̀ẹ́. Irọ́ nípa, kò gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà, kò sí Ẹ̀mí Mímọ́ nínú rẹ̀. Ṣé tó bá wá rí bẹ́ẹ̀ tí ó sí Ẹ̀mí Mímọ́ nínú rẹ̀, tí ó gba Kristi Olúwa àti Olùgbàlà, ó tó pé kí ni, kò sí ohun tá a lè fi fún láti ọ̀run wá. Orí èṣù ti mófo, ó ti bàjẹ́, ó tún múná lọ. Ẹ má worry, ní tó ṣe kókó òun ní ká láti mọ gbóhùn mi. Now, níwọ̀n àbá tó jẹ́ pé kí ni, kò sí ohun tí a lè fi fúnni láti ọ̀run wá bí kò ṣe pé nípa Ẹ̀mí Mímọ́ àti òtítọ́ àti òdodo Ọlọ́run alààyè. Gbọ́, kí ló wá tọ́ sí èmi àti ẹ? Kí ló yẹ èmi àti ẹ? Kò sí nǹkan méjì tó tọ́ sí èmi àti àtọ́ yẹ èmi àti ojú pé kí ni, ká jẹ́ ẹni tó kún fún ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo, ìfẹ́ tí ò ní ẹ̀tàn àti ẹ̀gàn nínú. Ìtọ́ pé èyí ni Ọlọ́run béèrè lọ́wọ́ èmi àti ẹ láti lè mọ gbé ìgbé ayé wa nígbà gbogbo, nínú ìrìnàjò wa nígbà gbogbo, pẹ̀lú gbogbo ènìyàn ní ibi yòówù kó wù ká lè bára wa, ní àwùjọ yòówù ká lè bára wa, fún ògo àti ìlógo rẹ̀. Nítorí pé nípa gbé ìgbé ayé tó kún fún ìfẹ́ òtítọ́, ìgbé ayé tó kún fún ìfẹ́ àìṣẹ̀tàn, tó kún fún ìgbé ayé àlàáfíà, òun ni ó mú kí èmi àti ẹ ká jẹ́ ẹni tó ṣe kíni, tó ń jèrè ọkàn àwọn mìíràn wá sínú agbo ìgbàlà. Èyí ni ó mú kí èmi àti ẹ ká jẹ́ olùrànlọ́wọ́ òtítọ́ fún àwọn mìíràn láti lè ṣe kíni, láti lè mọ òtítọ́ àti òdodo, láti lè mọ súnmọ́ Ọlọ́run ju tàtẹ̀yìnwá lọ, dípò kí wọ́n mọ ṣe kíni, kí wọ́n tó mọ sá sún Ọlọ́run ju tàtẹ̀yìnwá lọ. Èyí ni ó mú kí èmi àti ẹ ká sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jẹ́ ní tó ṣe kíni, tí ìyè wọn ṣí láti lè mọ̀ wípé kíni, ẹlẹ́tàn ni olórí burúkú Sátánì, ẹni tó ṣe pé kíni, òun ayé rẹ̀ ti bàjẹ́, tìyẹ ti ta, àǹfààní àtòrò ẹ̀fọ́ òsì fún wọn láti ronú pìwàdà, ṣùgbọ́n kò fẹ́ kí ẹnìkankan kó tó jàǹfààní èyí tí Ọlọ́run ti ṣètò fún àwọn ènìyàn rẹ̀ gbogbo. So ó fẹ́ kó jẹ́ pé kíni, kí gbogbo èèyàn dà bí òun ṣe dà. Èyí tí ni Jésù sọ wípé kíni, ẹ máa ṣe gẹ́gẹ́ bí ẹlòmíín bá ṣe fẹ́ káwọn mìíràn kó ṣe fún yín. Kí ni tó fẹ́ káwọn èèyàn ṣe fún ọ? Ó fẹ́ káwọn èèyàn kan máa súre fún ọ, ó fẹ́ káwọn èèyàn kan máa fojú rere wò ọ́, ó fẹ́ káwọn èèyàn kan máa pè ọ́ ní ènìyàn rere. Ṣùgbọ́n ó fẹ́ káwọn èèyàn máa rere sí ọ, ṣùgbọ́n ìwọ tiẹ̀, ìwọ ò ṣetán àti pẹ́ nìkan ní èèyàn rere, ìwọ ò ṣetán àti fojú rere wò ẹnìkan, ìwọ ò ṣetán àti ràn mìíràn lọ́wọ́, ṣùgbọ́n ìwọ fẹ́ kí wọ́n máa ràn lọ́wọ́. Ìwọ ò ṣetán àti máa ṣe kíni, àti máa wá ayọ̀ àti dídùn fún àwọn mìíràn, ṣùgbọ́n ó fẹ́ kí wọ́n máa wá ayọ̀ àti dídùn fún ọ nígbà gbogbo. Gbọ́ mi, ìwọ àti Sátánì, nǹkan kan náà nìyí. Èyí ṣe ti Ọlọ́run. Ò ní ìfẹ́ òtítọ́ àti òdodo. Níwọ̀n bá tó ti ní ìfẹ́ òtítọ́ àti òdodo, gbọ́ mi, kò sí àwọn ìrànlọ́wọ́ kankan látọ̀dọ̀ Ọlọ́run tó lè rí gbà o. Àyàfi tó bá, àyè tó bá jẹ́ pé kí ni, Ọlọ́run bá fi àánú àti oore-ọ̀fẹ́ yọ̀ǹda fún ọ, mọ́ sì jẹ́ kí n tán, ẹ̀rù ni ó jẹ́. Gẹ́gẹ́ bí Jésù ṣe sọ wípé kò tọ́ sí àní, kò tọ́ láti máa fi oúnjẹ ajá fún àwọn ajá jẹ. Ṣùgbọ́n obìnrin fi ayọ̀ àti dùn àti gbàgbọ́ sọ fún wípé kí ni, àwọn ajá máa jẹ ẹ̀rúnrún. So àwọn ẹ̀rúnrún tí obìnrin yẹn sọ yẹn, òun ló máa rí gbà. Níwọ̀n bàtà pé ó jẹ́ ojúlówó ọmọ tí èyí ṣe ọmọ àlè, èyí ṣe ajá, èyí ṣe ẹranko. Mẹ kí ló dé tó ṣe kí ni, tó kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo láti máa jẹ odidi dípò ẹ̀rúnrún? Gbọ́, ohun tó fẹ́ káwọn èèyàn máa ṣe sí ọ, òun náà ló gbọ́dọ̀ máa ṣe sí àwọn mìíràn. Ó ẹni tí ó bá kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo kò lè máa ṣe ohun tó fẹ́ káwọn èèyàn máa ṣe sí òun fún àṣẹ àwọn mìíràn. Èyí tí ó máa ṣe rí wípé kí ni, èyí tí kò jẹ́ gbà, òun ni ó máa fi lọ àwọn mìíràn. Èyí tí ó jẹ́ gbà, òun ni ó máa ṣe fún àwọn mìíràn. Yóò máa jẹ́ ẹni tí ń rẹ́ni jẹ, ẹni tí ṣe kí ni, tí ń ba ọmọnìkejì ayé jẹ́. Níwọ̀n bá tí ó jẹ́ pé kí ni, òun gẹ́gẹ́ kì í fẹ́ kí wọ́n bá òun láyé jẹ́. Àpẹẹrẹ, lọ wo àwọn ọmọ tí ń jalè, wọn ì fẹ́ kéèyàn já wọn lólè. Lọ wo àwọn apànìyàn, wọn ì fẹ́ kí wọ́n pa àwọn, àwọn ì fẹ́ kú. Lọ wo gbogbo àwọn oníṣẹ́ ibi yẹn, ó rí i pé gbogbo iṣẹ́ ibi tí wọ́n ṣe yẹn, wọn ì fẹ́ káwọn yóò ṣe. Ìdí náà ló fà jẹ́ pé kò sí àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ibi yẹn, irú iṣẹ́ ibi tí wọ́n bá ṣe yẹn àti dá wọn mọ̀ kò le. Ó rí tí wọ́n bá ti wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, èrò wọn kò ní wípé kí ni, ìkan báyìí ló fẹ́ ṣe fún wọn, nítorí pé kí ni, ìta àwọn gangan máa ń ṣe fún ẹlòmíràn nìyẹn. So wọ́n á máa ṣọ́ra, wọ́n máa yẹra. Kí ló dé tó kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo kí ọkàn rẹ lè balẹ̀ jẹ́ pé kò sí ẹnìkan tó rí tí àyà rẹ̀ kà sókè? Gbọ́ ohun tó tún wí. Ó ní ẹ máa ṣoore fún gbogbo ènìyàn láì ní ìrètí àti gbà padà.
Ẹni tí yóò kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo kò lè ṣoore fún ènìyàn kó má mọ retí àti gbà padà. Láti jẹ́ ẹni tó ń ṣoore tí kò ní wo bẹ̀, tí ó gbàgbé pé òun ṣoore fún nìkan láì retí àti gbà padà, àfi kéèyàn jẹ́ ẹni tó kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo. Nígbà tó tún tẹ̀síwájú, ó tún ní kíni? Ó ní ẹ bá ṣe pé ẹ má ṣe fẹ́ àwọn tí wọ́n fẹ́ yín. Ìtumọ̀ rẹ̀ yẹ pé kún fún ìfẹ́ òtítọ́, kò sì mọ fẹ́ràn gbogbo ènìyàn, ẹni yòówù kó wù kó jẹ́, ìran yòówù kó wù kó jẹ́, èdè yòówù kó wù kó jẹ́, ìfẹ́ kan náà lọ gbọ́dọ̀ mọ ní ti gbogbo ènìyàn. Ọ̀rọ̀ wípé eléyìí èèyàn mi ni, eléyìí kìí ṣe èèyàn mi, ará ilé mi ni, eléyìí kìí ṣe ará mi ò sí bẹ́ẹ̀. Ẹni yòówù kó wù, ìfẹ́ kan náà lọ gbọ́dọ̀ mọ ní ti gbogbo èèyàn. Ìfẹ́ wo? Ìfẹ́ kan ṣoṣo tọ́lọ́run ní sí gbogbo ènìyàn, tó fi wo ènìyàn ṣoṣo, tó fi mú erùpẹ̀ rẹ̀, tó fi dé ènìyàn ní àwòrán rẹ̀ àti ní ìrí rẹ̀, tó fi mú ẹ̀mí rẹ̀, tó fi mí sínú ayé ènìyàn láti mú kí erùpẹ̀ tó dá tó mọ ní àwòrán ara rẹ̀ kó lè mọ fún ara yìí, kó lè mọ wà gẹ́gẹ́ bí ọ̀sán, kó lè mọ rò bọ́lọ̀ ń ṣe rò, kó lè mọ rí bọ́lọ̀ ń ṣe rí. Ìtọ́jú wa tó wá tún súre súre fún ènìyàn, ó tún bùkún ènìyàn, ó wá tún wá fi ènìyàn jọba lórí ohun gbogbo tó ṣe kí ni o, tó dá láti mọ fi dára tí ọba o. Ìfẹ́ yẹn lọ gbọ́dọ̀ di sí gbogbo ènìyàn gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe nífẹ̀ẹ́ yẹn sí àwọn ènìyàn tó dá ní àwòrán ara rẹ̀. Kò yẹ kó jẹ́ pé kí ni kìkìdá àwọn tó bá fẹ́ ọ nìwọ náà yóò ṣe kí ni yóò mọ̀ fẹ́. Kì í ṣe pé kìkìdá àwọn tí ọba mọ̀ ló ṣe kí ni lọ́sọ̀pọ̀ mọ̀ fẹ́. Kì í ṣe kìkìdá àwọn tó bá jẹ́ ara ilé rẹ̀ mọ̀ fẹ́. Àtẹni tó mọ̀, àtẹni tó mọ̀, àtẹni tó jára lé, àtẹni tó jára lé rẹ̀, ẹni tó rírí, àtẹni tó rírí, o gbọ́dọ̀ lè mọ̀ fi ìfẹ́ kan, inú kan, òtítọ́ kan, o gbọ́dọ̀ mọ̀ fi bá wọn lò. Nítorí pé èyí ni àṣẹ àti òfin àti ìlànà Ọlọ́run tọ́tọ́ tó yẹ fún èmi àti láti mọ̀ tẹ̀lé. O gbọ́dọ̀ lè mọ̀ pèsè fún gbogbo ènìyàn. Kò yẹ kó jẹ́ pé kí ni àwọn tó jẹ́ pé kí ni àwọn tó bá mọ̀ nìkan ló gbọ́dọ̀ mọ̀ pèsè fún. O gbọ́dọ̀, kò yẹ kó jẹ́ni tó wà nínú wípé ṣe fún mi, ṣe fún ọ lọ̀pọ̀lọ́ kélódò gẹ́gẹ́ bí àṣírí ní àkọsílẹ̀. Nítorí pé kí ni tó bá ń ṣe gbogbo wọ̀nyí, ìyàtọ̀ wo ló wà láàárín ìwọ àti àwọn ẹlẹ́ṣẹ̀? Ìyàtọ̀ wo ló wà láàárín ìwọ àti àwọn ẹlẹ́gàn? Ìyàtọ̀ wo ló wà láàárín ìwọ àti Sátánì àtàwọn ènìyàn búburú? Nítorí pé kí ni gbogbo àwọn tá à ń pè, àwọn tá à ń pè ní ẹlẹ́ṣẹ̀ wọ̀nyí, gbogbo àwọn tá à ń pè ní ti Sátánì yìí, gbogbo àwọn tá à ń pè ní ẹnu kùnkùn yìí, gbogbo àwọn tá à ń pè ní àwọn wòlíì èké, pásítọ̀ èké, oníṣègùn, aláwo, àní gbogbo àwọn búburú wọ̀nyí, kò sí nǹkan méjì tí wọ́n ń ṣe fún ènìyàn tí ẹ pé kí ni kò sí pé wọ́n ń retí àti gbà padà. Torí lọ́pọ̀lọpọ̀ àwọn ìjọ Ọlọ́run lóde, tó bá rí tí pásítọ̀ bá ń fẹ̀rẹ̀ nìkan, ó túmọ̀ sí pé kí ni ó ní àǹfààní kan tó ń jẹ ní ara rẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ church ló ti wà jẹ́ pé nísìnyí lónìí, ní tí kí ni ibi tí wọ́n ti lè mọ rí èrè, ibi tí wọ́n ti lè, àwọn tí wọ́n lè mọ ní nǹkan gbà lọ́wọ́ wọn, àbí tí wọ́n lè mọ ní àǹfààní kan lọ́dọ̀ wọn, àwọn ni wọ́n ṣe kí ni, ni wọ́n ń fà mọ́ra, tí wọ́n súre fún, tí wọ́n bùkún, tí wọ́n gbàdúrà fún lọ́sàn àti lóru, nítorí ohun tí wọ́n rí gbà. Lọ wádìí àwọn wo ni wọ́n fi ń jẹ́ alága jù ní ojoojúmọ́ nínú ìjọ Ọlọ́run. Àwọn tí wọ́n pé wọ́n rí pé kí ni, tí wọ́n bá ti pè wọ́n, àwọn ò gbowó gidi rẹ̀. Àwọn ni wọ́n mọ̀ yàn gẹ́gẹ́ bí alága, bàbá ìjọ, ìyá ẹ̀, bàbá ẹgbẹ́ àbí ìyá ẹgbẹ́ àti òmíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ẹni tí ó ní ìmọ̀ àti ìmísí Ọlọ́run fún ìdàgbàsókè ìtẹ̀síwájú rẹ̀ náà kò sí kan tó kàn wọ́n. So fún ìdí èyí, Ọlọ́run pè èmi àti ẹ sí àkíyèsí wípé èyí kọ́ lòun bẹ̀ mí àti ẹ láti mọ ṣe, èyí kọ́ lòun gbélé wa lọ́wọ́ láti mọ ṣe, bí kò sí pé kíni, láti jẹ́ni tó ní ìfẹ́ òtítọ́ àti ìfẹ́ òdodo. Tí a bá lè ní ìfẹ́ òtítọ́ àti òdodo wọ̀nyí, a lè gbé ìgbésẹ̀ tó tọ́, a lè jẹ́ni tó ṣe kíni, tó ń ṣe fún mi, ṣe fún ọ lọ̀pọ̀lọ́ kélódò. A lè jẹ́ni tó pé kíni, yóò mọ ṣe fún kìkìdá àwọn tó bá mọ̀ nìkan, kò ní lè ṣe fún àwọn tí kò mọ̀ rí. A lè jẹ́ni tó pé yóò mọ fẹ́ kìkìdá àwọn tó bá fẹ́, àwọn tó bá fẹ́, yóò sì mọ kórè àwọn tí wọ́n fẹ́. Ó ní mọ súre, kò sì mọ gbàdúrà fún àwọn ọ̀tá rẹ̀ àtàwọn tí ń fi ọ́ rí. Ẹni tí ó kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo àti tó ìfẹ́ òtítọ́ kò lè ṣe gbogbo nǹkan wọ̀nyí. So èmi àti ẹ, a ní láti kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo àti òtítọ́, èyí tí kò ní àbùkù, tí ò ní ẹ̀tàn kankan nínú. Nípa eléyìí, kò sí tàbí ṣùgbọ́n àwọn ìrànlọ́wọ́ tó tayọ tó lógo jùlọ látọ̀dọ̀ wa, láti ibi gbogbo wa, kálukú wa yóò mọ rí tiẹ̀ gbà. Ọlọ́run fúnra yóò mọ jẹ́rìí fún yóò àtún àmọ́ rí àwọn ìrànlọ́wọ́ mìíràn tó tún tayọ tó lógo jù bẹ́ẹ̀ lọ. Agbára, okun, ìmísí, ọgbọ́n, ìmọ̀ tẹ́nì kankan wá nínú láti lè mọ ní àwọn ìrànlọ́wọ́ ìgbà, láti mọ kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo, èyí tá a fi lè mọ jẹ́ ṣe fún mi ṣe fún ọ, tá a fi lè mọ ní ìfẹ́ èyí tó ní ìgbédege. Ọlọ́run gbé wo èmi àti ẹnì kọ̀ọ̀kan wa, a sì wọnú ẹ̀rí tó lógo tó ga jùlọ látòkè láti tèmi wá pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó ga jùlọ láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Wo má rí ti Sátánì ro, ó múná lọ, kò múná ti Ọlọ́run lọ. So jẹ́ kó wọ́n máa ṣe tiẹ̀, jẹ́ káwa ká máa ṣe titi wa. Ojú mi kọ́ ni kókó, ohun tó ṣe kókó òun ni tí Ọlọ́run fẹ́ kó gbọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, èyí fún ìfẹ́ tó tayọ tó ga jùlọ, èyí tí wọ́n tún fi hàn mí láti kí mi kí n mọ̀ bó ló tiẹ̀ kí ìfẹ́ àwọn mìíràn nípa sídìí tó sí mi yé nípa ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ̀. Bàbá, gba ọpẹ́ àti ìmí àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ayé rẹ, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. O ṣé atóbi jùlọ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, èyí fún dídára rẹ síbi ní gbogbo ọ̀nà, èyí fún dídára síbi nígbà gbogbo ní ọjọ́ gbogbo, èyí fún ìfẹ́ tó ta tó lógo tó lẹ́gbẹ́ tó lọ, èyí tí wọ́n fi hàn sí mi, àyè láì jẹ́ kí àyè iye mi kó ṣe láti mọ irúfẹ́ tí wọ́n béèrè, àyè láti pé kí àwọn àyànfẹ́ ká mọ ní láti mọ gbóògùn rẹ ga, àyè láti mọ jèrè àǹfààní àwọn ìrànlọ́wọ́ gbogbo ni. Ògo ni fún orúkọ rẹ, Bàbá ọbẹ̀ mi mímọ́, ìyìn ni fún orúkọ rẹ atóbi jùlọ. Bẹ́ẹ̀ kan gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Mo yìn ọ́ Olúwa fún oore láyé tí wọ́n ṣe fún mi, àyè fúnfẹ́ tí wọ́n fẹ́ mi, àyè tó fi síbi níyè, àyè láti mọ irúfẹ́ ìtọ́tọ́ ìtọ́yẹ láti mọ ní àyè pẹ̀lú gbogbo ènìyàn, láti mọ pẹ̀lú ìbùkún àti gbéga àti ògo láti wáyé, láti mọ irú ẹ̀jẹ̀ àti ìrànlọ́wọ́ rẹ. O ṣé Bàbá, o ṣé Ọmọ, o ṣé Ẹ̀mí àjùlọ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ògo, ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. O lè má gbọ́, o lè má rí ojú mi, ṣùgbọ́n ò ń gbọ́ ohùn. Ojú mi kọ́ ni kókó. So ohùn tó ń gbọ́ yẹn, ọ̀rọ̀ yẹn ni kókó. Múra gidi gan, mọ́ rí ti Sátánì. Ara àwọn ẹ̀tàn àtàrékèrè Sátánì nìwọ̀nyí láti mọ mú kí ènìyàn kọ́ mọ́ lè ní tẹ̀síwájú tó ga àbí láti mọ́ lè gba èrè lọ́wọ́ Olúwa Ọlọ́run alààyè. So jẹ́ kó di mímọ̀ wípé kí ni ojú ẹ o ti mófo lórí ayé rẹ, o ti mófo lórí gbogbo tí ń ṣe jẹ pápátá. So porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, dúpẹ́ lọ́wọ́ bàbá yẹn. Ọlọ́run mọ̀mọ́ sọ wípé o ṣe èyí fún ìfẹ́ tó ga tó ta tí wọ́n dé sí mi, èyí tó fi ń ṣe mi níyè nígbà gbogbo ọjọ́ gbogbo láti mọ àní ohun tó tọ́, ohun tó yẹ tí ìwọ fẹ́ kí n ṣe àti àwọn ìgbésẹ̀ tó fẹ́ kí n gbé, kébi kí n tó lè mọ pọ̀ sí ní ìbùkún àti àwọn ìrànlọ́wọ́ rẹ̀. Bàbá, gba ọpẹ́ àti èmi àdúrà ọ̀pọ̀ rẹ̀ rà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, Bàbá, gba ọpẹ́ àti èmi. Mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, Bàbá, gba ọpẹ́ àti èmi. Ògo ni fún orúkọ rẹ, èyí fún ìfẹ́ tó ta tó ga tó lògùn jọ, èyí tí wọ́n fi fẹ́ mi, èyí tó fi hàn mí nígbà gbogbo lójoojúmọ́ wípé àní ìwọ fẹ́ mi tó bẹ̀ kọjá ohun tí mo lérò lọ, àyè láti mo fi àwọn àṣírí ìjìnlẹ̀ àti láti mo mú mi ní àwọn òye ìjìnlẹ̀ nípa àwọn ohun tí wọ́n ń retí látọ̀dọ̀ mi, èyí tí mi fi mọ pọ̀ ní ìbùkún rẹ, èyí tí mi fi mọ pọ̀ ní ìgbéga rẹ, èyí tí mi fi mọ pọ̀ ní àṣírí àti tẹ̀síwájú, tí mi fi ní tẹ̀síwájú tó lògùn tó go jùlọ. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, ògo ni fún orúkọ rẹ, Ọmọ, ògo ni fún orúkọ ẹ̀mí mímọ́. Ayé rẹ, Bàbá, gba ọpẹ́ àti mi. Ológo jùlọ, gba ọpẹ́ àti mi. Ìjìnlẹ̀ fẹ́, gba ọpẹ́ àti mi. Olóró yọ̀rọ̀ jùlọ, Bàbá, gba ọpẹ́ àti mi. Ní gbogbo ọ̀nà mo gbé orúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fọ́, ní gbogbo ọ̀nà mo fìyìn fọ́, ní gbogbo ọ̀nà mo sọ pé kábíyèsí rẹ, ọba àwọn ọba, Olúwa Olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́. Ògo, ògo ni fún orúkọ rẹ. Agbẹ̀yọ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ní gbogbo ọ̀nà mo yìn Ọlọ́run ayérayé, mo sọ wípé o ṣe wípé kí ni pẹ̀lú ìṣítí èyí tí wọ́n tún ti ṣe létí nípa ọkọ rẹ̀, nípa ìfẹ́ tọ́tọ́ tó yẹ èyí tí wọ́n retí láti ọ̀dọ̀ mi láti mọ ní sí gbogbo ènìyàn ni wípé àní èmi sì ti gbọ́, mo ti gbà. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí mo ti gbọ́, mo sì gbà yẹn, gbogbo àti gbogbo tí ń ṣe ọ̀nà rẹ̀, ilẹ̀kùn ògo ó ti ṣí, ó ti là fún mi. Gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn àti ohun gbogbo tí ń ṣe ọ̀rẹ́ pátá, wọ́n bẹ̀rẹ̀ sí dìde ìrànwọ́ fún mi. Mo sì bẹ̀rẹ̀ sí rí àwọn ìrànwọ́ tó ga tó lògùn tó lẹ́gbẹ́ tó lórí wọn gbà láti mọ pọ̀, láti mọ gbinlẹ̀, láti mọ ta nínú ògo. Bàbá, gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ̀ ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. O ṣé atóbi jùlọ, mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ. O ṣé ọba àwọn ọba, ògo forúkọ rẹ ṣe àìfó oore ńlá ní tí wọ́n ṣe fún nípa ìfẹ́ àlẹ́gbẹ́ tí wọ́n fi hàn mí ni, àì láti mọ irúfẹ́ àti ohun tí wọ́n rí látọ̀dọ̀ mi ni. Ìjẹ́ pé bẹ́ẹ̀ mi ṣe pinnu àì láti mọ ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìfẹ́, gẹ́gẹ́ bí ìtọ́ni, gẹ́gẹ́ bí ìdarí, gẹ́gẹ́ bí ó ṣe wù Ọlọ́run alààyè ni. Àní gbogbo tí ṣe ilẹ̀kùn ògo, gbogbo tí ṣe ilẹ̀kùn oore, àní gbogbo tí ṣe ọ̀nà ògo, ọ̀nà rere pápátá, ìwọ ti mú kọ́ là kó ṣe fún pápátá láì kú ni wọn. Àní gbogbo ti ṣe òtítì là fún láì kó síbi kankan. Àní láti gúúsù, láti àríwá, láti ìlà oòrùn, láti ìwọ̀ oòrùn, láti ibi gbogbo wa, àní látọwọ́ gbogbo tí ṣiṣẹ́ wọ́rọ̀ kọ́ láti wọ́n náà pátá, àní mo bẹ̀rẹ̀ sí rí àwọn ọ̀rọ̀ lọ́wọ́ tó ga tó lògùn tó lẹ́gbẹ́ tó lọ́, mo bẹ̀rẹ̀ sí rí wọn gbà báyìí. Àní àwọn ọ̀rọ̀ tó ga tó lògùn tó lẹ́gbẹ́ tó lògùn tó lẹ́kàwé, àní mo bẹ̀rẹ̀ sí rí wọn gbà ní gbogbo ọ̀nà, àní láti fi gbogbo wa pẹ̀lú agbára àti àṣẹ tó ga tó lògùn, àwọn ọ̀nà lọ́wọ́ tó ga tó lògùn tó lẹ́gbẹ́ tó lògùn, àní mo bẹ̀rẹ̀ sí wọn gbà nígbà gbogbo. Àní mo wá jẹ tó bẹ̀rẹ̀ sí ní tàbí nípa agbára àti àṣẹ rẹ. Ògo ní fún orúkọ rẹ, Bàbá, ìyìn ní fún orúkọ rẹ, Ọmọ mímọ́, mímọ́ mímọ́, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa títí èmi ọmọ yìí mọ̀ gbórúkọ Bàbá, o ṣé, o ṣé, ẹ̀mẹ́yẹ̀ wọn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbọ́ bí Sátánì ò múná wá títí tá fi parí, bí a ṣe gbà náà nìyẹn. So ojú mi kọ́ ni kókó, ohun tí ó ṣe pàtàkì ni kókó. Sátánì ọgbọ́n ọmọ náà ọmọ àlè ni.
So ojú mi kọ́ ni kókó, ohun tọ́lọ̀ ń fẹ́ kó gbọ́ àti tó fẹ́ kó ṣe òun ni kókó. So ó múná lọ kò múná lọ yẹn, kò sí nǹkan tó kàn mí, kò sí nǹkan tó kàn pẹ̀lú rẹ̀. Títí wa láti gbé àwọn ìgbésẹ̀ tó bá tọ́, ìgbésẹ̀ tó bá yẹ níwájú Ọlọ́run àti níwájú ènìyàn gbogbo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, mo dá gbogbo ìyànlá padà sọ́dọ̀ rẹ̀ ṣe fún títóbi àtagbára nínú ayé mi pẹ̀lú ìfẹ́ tí ọ̀nà ẹgbẹ́ tó lójú wọn wípé gẹ́gẹ́ bí ìpinnu tí mo ti mú àti ìgbàgbọ́ mi nínú rẹ̀ wípé kí ni èmi ń ṣe láti mọ̀ ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ ni. Mo jẹ́ ẹni tó gba àwọn ìrànlọ́wọ́ tó ga tó lógo jùlọ, mo jẹ́ tó ń rí àtìlẹ́yìn tó ga tó lógo jùlọ nípa àṣẹ àti àtìlẹ́yìn rẹ̀ alátúnyẹ gbogbo ọ̀nà. Mo wá jẹ́ ẹni tó ń tinú ògo bọ́nù ògo, inú ìgbéga bọ́nù ìgbéga, inú ìbùkún bọ́nù ìbùkún, inú àṣeyọrí bọ́nù àṣeyọrí. Ayé mi ò tún mọ ìjákulẹ̀ àti wàhálà àti ìdààmú àti ìfòòró kankan. Bàbá, gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé ológo jùlọ, mo gbé orúkọ ga, mo yọ ológo, mo sọ wípé o ṣe àjùlọ. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣe èyí mi nínú ẹ̀mí ni mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣe ìpè kìíní àní ní gẹ́gẹ́ bí àṣẹ àti ìlànà rẹ̀. Èmi gbọ́, mo gbà àgẹ́gẹ́ bí mi ṣe mú ìpinnu mo sì gbà tí mo ṣe láti mo ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀ ni. Mo bẹ̀rẹ̀ sí rí àwọn ọ̀ràn lọ́wọ́ tó ga tó lògo tó lè gbé tó láti gbà. Mo bẹ̀rẹ̀ sí rí àwọn àtìlẹ́yìn tó ga tó lògo tó lè gbé tó lè gbà. Àní látòkè láti tó mọ ti gbogbo agbára tó fi yọ bẹ́ẹ̀ ni mo sì bẹ̀rẹ̀ sí já agbára mi tàbí tó bẹ̀rẹ̀ sí fẹ́ràn mi lọ. Èyí tó sọ mi jẹ́ agbára lórí ẹ̀kọ́ bá ṣe wà lọ ní gbogbo ọ̀nà. Mo wá jẹni tó pọ̀ ní ògo, àì tó ta inú ògo, èyí tó gbẹ̀rẹ̀ ní ògo, àì tó ti iná lákan bọ́nà ọ̀ka, inú lágbèéká, inú gbẹ̀gà bọ́nù gbẹ̀gà, inú ìbùkún bọ́nù ìbùkún, inú ògo bọ́nù ògo, ní ọlá, ní ọrọ̀, ní ìbùkún, ní ògo, ní ìgbéga. Àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí ní ọ̀tún wájà àti wá lọ, àní mo bẹ̀rẹ̀ sí ta ní ọ̀tún àti wá lọ. Àwọn ọ̀nà tó ga tó lògo jù, àní gbogbo ọ̀nà àní láti fi wá, àní mo bẹ̀rẹ̀ sí ní wọn gbàjà àti wá lọ. Àní gbogbo ọ̀nà pátá, àní ó pẹ̀lú ó bẹ̀rẹ̀ sí wá sí mi pẹ̀lú agbára àti àṣẹ, pẹ̀lú ògo tó ga tó lójú wọn àti wá lọ. Èmi ò tún wálẹ̀ mọ́, èmi ò tún jẹ́ ẹni mọ́, èmi ò tún rí ìjákulẹ̀ mọ́. Àní ògo ó sì bẹ̀rẹ̀ sí jẹ́jẹ́, àní tó pé kí ni orin ìyìn, orin ọpẹ́, orin ọlá, àní ó bẹ̀rẹ̀ sí gbẹ̀rù mi nígbà gbogbo fún àwọn ìgbéga tó lògo tó lè pé tó lè àti tó bẹ̀rẹ̀ tí mo bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí nípa agbára àti àṣẹ rẹ̀, àní fún gbogbo àní àwọn ògo tuntun, àwọn ìgbéga tuntun, àwọn àṣírí tó lògo tó dá tóbi tuntun èyí tí mo bẹ̀rẹ̀ sí ní rí gbà ní gbogbo wa, àní fún àwọn gbogbo àtìlẹ́yìn rẹ̀ tó lògo tó wẹ. Bàbá ọmọ ṣe ògo ní forúkọ rẹ̀, èyí ní forúkọ rẹ̀ títí ìbẹ́ mọ̀ yẹn tó mọ̀ gbòòrò àní mọ̀ fògo forúkọ rẹ̀ ètò pé àní gbígbòòrò ní gbọ́mọ̀ gbòòrò sẹ́yìn ló sì mọ̀ lékè sí mọ̀ tayọ sá nínú ògo tó ga jù lọ gbogbo rẹ̀ pátá, àní pé ògo tó ga jù lọ, àní ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe fún láì mú ní akẹ́dá ní pẹ̀lú agbára àti àṣẹ rẹ̀, àní nínú ayọ̀ àtàfà àti ìdúgbò àti nínú dídùn, àní pẹ̀lú ẹ̀mí gígùn. Ó ṣe bàbá ọmọ, ó ṣe mi mọ́, àìmí náà gba ọpẹ́, ó lágbá yìí mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbọ́, ara àwọn ẹ̀tàn àtàríkèrèkè Sátánì lè òwúrọ̀ kò nígbà tó ń bá múná lọ, gbogbo ẹ̀ náà yóò dá dúró, yóò di á dá dúró tó fi jẹ́ kékeré àmọ́ dodo pé kí ni ó dé bí náà dé dọ̀la 10 bá sì ṣe ṣe títí tá fi ṣe kí ni tá fi gba gbogbo oore wa nìyẹn. Nítorí pé nínú ayé ni òkùnkùn wà, ṣùgbọ́n lọ́dọ̀ Ọlọ́run kò sí òkùnkùn. Ọlọ́run rìnà rí wa. Ọgbọ́n tí Jésù wí ni ó ní nígbà tí wọ́n bá gbàdá mọ́ sí gbàdá báyìí àwọn àgàbàgebè bí àwọn kìíní wọnú yàrá rẹ tilẹ̀kùn rẹ mọ́rí, bàbá yìí tó rí rẹ ní kọ̀kọ̀ yóò san fún ní gbagba. Sátánì orí ẹ ti dàrú kọmọ pé kíni iye wa sísí ìyẹn wípé kíni kì í ṣe dandan ká wà níbi tí ìmọ́lẹ̀ wà. Àǹfààní tá à fi wọn tá à fi lo ìmọ́lẹ̀ ní wípé kíni kí a lè mọ̀ wípé kíni ènìyàn ní sọ̀rọ̀, kì í ṣe àǹjànú, kì í ṣe iwin. So ìtúnà ojú mi kọ́ ni kókó, àní èyí tí mo wọ̀ kọ́ ni kókó, bí kò ṣe pé ọ̀rọ̀ ìtọ́lọ̀ fẹ́ kí èmi àti ẹ̀ka gbọ́ òun ni kókó, àti pé ire wa tó yẹ kó tẹ̀lé àlọ́ òun ni kókó. So Ọlọ́run sì ń jẹ́rìí agbára rẹ̀, ó múná lọ kò múná lọ kò lè dá wa dúró láti lè gba ire wa lọ́wọ́ Ọlọ́run àti láti lè jẹ́rìí àṣàgbára Ọlọ́run, láti lè gbọ́ ohùn àti ọ̀rọ̀ Ọlọ́run alààyè. Yorùkọ Jésù Kristi oyè sì mọ̀jà fún abá ṣe ń ṣe yìí pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún Ọlọ́run, ìyọ́nú rẹ̀ ni mo béèrè fún Ẹlẹ́dàá. Èmi ò ní àwáwí kan tí mo fẹ́ ṣe, ṣàánú fún mi dárí gbogbo tí ń ṣẹ̀ṣẹ̀ mi jì mí sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run rẹ̀fẹ́, àánú rẹ̀ ni mo béèrè fún bàbá, ìyọ́nú rẹ̀ mo béèrè fún Ẹlẹ́dàá, àánú rẹ̀ mo béèrè fún àtòbíjọ ológo ìjọba, ṣàánú fún mi dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí sọ mi di mímọ́. Olúwa, àárẹ̀ mi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe níwájú rẹ̀. Ayérayé, èmi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe níwájú rẹ̀. Nínú ìfẹ́ rẹ̀ tó ga tuntun àti ẹ̀rẹ́ tó ní bàbá bójú rẹ̀ láti òjò bàbá ṣàánú fún mi nítorí ìṣeun ìfẹ́ àtànú ẹ̀ tó wà tó dúró, bàbá ṣàánú fún mi dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, nítorí pé ìgbà gbogbo ni wọ́n ń dáríjì mi, ìgbà gbogbo lèmi sì ṣe búburú níwájú rẹ̀. Àdìkálẹ̀ mọ́ dáwọ́ Ọlọ́run àlàyé láàrin ìwọlẹ́ tí ń dá láàrin tí ẹ̀ ṣe bọ́lọ́gbó ti ṣẹ̀dá ìgbẹ́ pátá ìdí mo ṣe gbóhùn sókè sí Ọlọ́run àlàyé ta ni mo ní bí kò ṣe wọ Ọlọ́run àánú, fàánú bẹ̀ mí lò, fàánú bá mi ṣe, fàánú bẹ̀ mí wò, fàánú bá mi ṣe. Bàbá, ní orúkọ Jésù, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, aṣọ mi di mímọ́, dárí gbogbo àṣírí mi, aṣọ mi di mímọ́, nítorí ògo àti ògo rẹ nínú ìfẹ́ rẹ tó ga tó rẹ gbogbo. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí mímọ́. Ògo ni forúkọ ẹgbẹ́ ọ̀tí ṣe yìí títẹ́ ìwé mi ní mọ̀ gbórúkọ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, Àmín ní orúkọ Jésù. Mo ń gbàgbé pé à ń kúrò nínú ọ̀sẹ̀ kan, àtúnwọnú ọ̀sẹ̀ mìíràn lọ ni o, nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè pẹ̀lú oore ọ̀fẹ́ tó ga jùlọ. So bí a ṣe ń ṣàṣeyọrí nínú ọ̀sẹ̀ yìí, gbà yìí pé kí ni a tún ní àṣẹ tó tún ju títí ọ̀sẹ̀ yìí lọ nínú ọ̀sẹ̀ tí ń bọ̀. Bẹ́ẹ̀ náà ni Sátánì àtijọba òkùnkùn, ara ń kan wọ́n gidi gan, nítorí pé àwọn náà lọ múra yìí pé kí ni ọ̀sẹ̀ tí ń bọ̀ yẹn, a tún gbọ́dọ̀ láṣeyọrí gẹ́gẹ́ bá a ṣe láṣeyọrí nínú ọ̀sẹ̀ yìí. Èyí tí tó jẹ́ pé kí ni mo fẹ́ kó o fi ìtara gbàdúrà yìí tó dira rẹ ní àmùrè nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, láì jẹ́ pé kí ni kí o tún lè borí Sátánì, kó tó borí gbogbo ìjọba òkùnkùn, àní kó tún lè jásún tó já ṣẹ́gun lọ nínú ọ̀sẹ̀ tí ń bọ̀ ju títí ọ̀sẹ̀ yìí lọ. Nítorí pé kí ni ojoojúmọ́ kọ̀ọ̀kan tí ń kọjá, bẹ́ẹ̀ ni àánà gbọ́dọ̀ mọ ga sí ní ògo àti ní ìbùkún Ọlọ́run alààyè ni. Ọjọ́ kọ̀ọ̀kan ló ní ìrètí ẹ̀. Ó ní búburú ní gbogbo ọjọ́, ẹ̀ mọ́ fàdúrà rà padà. Bí ọjọ́ kan ṣe jẹ́ búburú ní jẹ́ pé à ń fàdúrà padà, bẹ́ẹ̀ ni ọjọ́ kọ̀ọ̀kan náà kún fún àwọn ògo tuntun. Ìjẹ́ pé kí ni a gbọ́dọ̀ mọ kóòrè rẹ̀ ní gbogbo gbà. Ìdí tó jẹ́ pé a fi nídìí àti mọ dira wa ní àmùrè ní ọ̀tún ní ọ̀tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi láì sinmi àti láṣàrẹ̀. So porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù mò ń béèrè fún. Bí mo ṣe ń jáde nínú oṣù ẹ nínú ọ̀sẹ̀ yìí tí mo wọ ní ọ̀sẹ̀ tuntun mìíràn pẹ̀lú agbára àti oore ọ̀fẹ́ àtàánú rẹ ni láti lọ ṣeré lọ́pọ̀lọpọ̀ nínú ọ̀sẹ̀ tí ń bọ̀ pẹ̀lú agbára rẹ. Bàbá, ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, sí ẹ̀jẹ̀ mímọ́, ẹ̀jẹ̀ agbára ni, ẹ̀jẹ̀ tí kò lábàlá, tí kò lábàlá, tí ṣe májẹ̀mú tó bá gbogbo májẹ̀mú gbàdé jẹ́ ni. Ọ̀yá àyè bàbá, ṣe ìrìbọmi fún mi nínú rẹ, ṣe ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú rẹ ní gbogbo ọ̀nà, àní kí n jẹ́ mímọ́ níwájú rẹ, àní ní gbogbo ọjọ́ ayé mi, kébi kí n máa jẹ́ bí ọkàn rẹ bí Dáfídì, àní kébi kí n máa jẹ́ ohun àmúyangàn fún Ọlọ́run ní gbogbo ọ̀nà. Gbogbo tí ń ṣe àwọn ẹ̀sùn, àwọn àkọsílẹ̀ ibi búburú àdára gbogbo yìí tá a kójọ nípa tèmi ni, àti ẹni bẹ lọ́wọ́ ẹ̀, àti ẹni tá a bẹ lọ́wọ́ ẹ̀, gbogbo wọn, àní kí wọ́n di ohun tí kò ṣe, àti gbogbo agbára àti pẹ́pẹ́ àti gbogbo ìjọba agbára gbogbo pátá, àní gbogbo tí ń ṣe Sátánì àtàrí kèrèkèrè, gbogbo tí ń ṣe àwọn agbára búburú ni, àwọn ẹni ibi, àwọn búburú ni, àti àwọn àti gbogbo agbára àti gbogbo pẹ́pẹ́ pátá, gbogbo ju tàtẹ̀ wá lọ, kí wọ́n tó wọnú ìgbèkùn ọgbọ́n àníṣe tó tún ju tàtẹ̀ wá lọ láì àti láì, àní kí wọ́n mọ̀ sí náà fún àti lè rántí mi àbí ohunkóhun kan ti tèmi débi kí wọ́n sọ pé àwọn ò lè gbé ìgbésẹ̀ ibi kankan mọ́ lórí ọ̀rọ̀ ayé mi àbí ohunkóhun ti ṣe tèmi. Èmi gangan ni ọ̀rọ̀ wípé mo fẹ́ mọ kọ̀kọ́ ti pàtì kúkú. Ọlọ́run, mọ wádìí ayé mi, kò sì mọ rídìí ayé mi. Gbogbo ohun tí ó bá ti ṣe ìfẹ́ wọn tó wà ní ayé mi, fà wọ́n tuntun gbogbo gbogbo, kó ru wọn dànù, kó dáná sun wọn, fọ́ dànù, kó rẹ̀ ti gbogbo, kó dáná sun wọn, káyé mi kó sì jẹ́ mi pátá fún gbẹ ní gbogbo rẹ̀, kí n jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ tó dá, tó lágbára jùlọ, tó lógo, tó dẹ̀gbẹ́, tó lójúmọ́ fún ògo àti inú ògo rẹ̀. Ìjẹ́ pé kí ni àmúyẹ gbà àwọn ènìyàn náà gbà mí ní káàkiri gbogbo àgbàlá ayé, wọn ó di ẹni ìgbàlà, wọn ó di ẹni tó bẹ̀rẹ̀ sí ní ẹ̀rí tó lógo jùlọ láti mọ kọrin ògo rẹ̀ sí Ọlọ́run àlàyé, tí orí ògo rẹ̀ yẹn yóò sì mọ mi gbogbo orílẹ̀-èdè àgbáyé gbogbo wọn pátá, tí gbogbo tí ìṣèjọba Sátánì yóò mọ wó lulẹ̀ bẹ̀rẹ̀, yóò sì mọ parun nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Ọlọ́run túbọ̀ dá mi láre, jẹ́ kí túbọ̀ ní ìdáláre gbà wá, túbọ̀ dá mi láre ní gbogbo ọ̀nà, kí túbọ̀ jẹ́ ní ìdáláre níwájú ènìyàn gbogbo, níbi gbogbo, ní gbogbo tí wọ́n máa ṣe àyèjú àti wà lọ. Ìjọba ọ̀run kó má sì bọ́ sọmọ́ mi lọ́wọ́, àìkí má sì jẹ́ apèrò sọ́kọ̀ àbí sábà tó ń júwò ojú náà fún yàn, ṣùgbọ́n tó ń gan fúnra rẹ̀ tí kì í kúrò lójú kan náà, tí ń ṣègbè sójú kan náà. Olúwa ṣàánú fún mi, dá mi láre, wọ́n túbọ̀ dá mi, jẹ́ kí mi dáláre gbà ní gbogbo ọ̀nà nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ. Àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́, ọ̀nà rere àti ti ènìyàn gbogbo ayérayé nínú nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, jẹ́ kí tó mọ rí wọn gbàjà tí wá lọ. Ayé mi kó tó àmọ́ kún fún ògo bó ṣe kọ́, iṣẹ́ mi, ilé mi, ọ̀nà mi bó ṣe tèmi, kó tó àmọ́ pọ̀ ní ògo jà tí wá lọ, kébì tó àmọ́ tàbí bó ṣe tayọ ní ọ̀tún ní ọ̀tún, gẹ́gẹ́ bí àṣẹ àtagbára tí ó wà ní ọjọ́ ìtọ́jọ́ fi ọ̀tun lójoojúmọ́, àní kébì náà kí n mọ iyọ̀ tuntun pẹ̀lú ògo tuntun lójoojúmọ́ ní gbogbo ọ̀nà, kí a mọ̀ pọ̀ ní ẹ̀rí tó lógo tó ga tó tayọ jùlọ ní gbogbo gbà ní ọ̀tún ní rere, kí wàá jẹ́ tí gbogbo ọmọ bá yọ̀ tó mọ̀ ní orúkọ lógo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá, nínú ìfẹ́ rẹ̀ tó ga tẹ́lẹ̀ gbẹ́ tó lójú wọn ṣe, mo béèrè fún ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni, àìrírò ẹ̀jẹ̀ Jésù Kristi, àìrí bí mo ṣe palẹ̀ mọ́ láti jáde nínú oṣù, nínú ọ̀sẹ̀ yìí, àyè tá à ń wọ ọ̀sẹ̀ tuntun mìíràn lọ ni, èyí tí wọ́n ti ṣáájú mi lọ nínú rẹ̀, èyí tí wọ́n ti gba gbogbo ògo, èyí tí wọ́n ti gba gbogbo ìjọba, èyí tẹ́ pé àìní bu ọ̀nà rẹ̀ láti lọ mọ ṣeré, láti mọ gba àwọn ọ̀nà tó ga tó lògo yọjú tí ọ̀sẹ̀ yìí lọ. Bàbá, àìní mo béèrè fún ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó wá ti bẹ̀rẹ̀ ọ̀run rẹ̀. Ọ̀yá, nínú àánú àti ọ̀fẹ́, àní ìrìbọmi tó tún wá ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó wá ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, ẹ̀jẹ̀ mẹ́ẹ̀ẹ́dàgbà, ẹ̀jẹ̀ tí kò dábàá, tí kò dábàá wọn ni, ẹ̀jẹ̀ tí sẹ́jẹ̀ májẹ̀mú tó tọ́ bá gbogbo májẹ̀mú gbàdé jẹ́ ni, ẹ̀jẹ̀ tí kò sí ìrúbọ tó àbí májẹ̀mú mìíràn mọ́, ìrúbọ mìíràn mọ́, ètò tó ní wúlò mọ́ lẹ́yìn rẹ̀ mọ́ ni, ní orúkọ Jésù Kristi. Ayé bàbá, ìrìbọ ìwẹ̀nùmọ́ tó wá ṣe fún mi nínú rẹ̀ ní gbogbo ọ̀nà, ọ̀yá kí wá jẹ́ mọ́ pátá fún ọjọ́ bó ṣe jẹ́ mímọ́ lọ. Àìní gbogbo àìkí jẹ́ owó èlò fún ògbà tí kò bó ṣe jẹ́ lọ. Àìní gbogbo àìkí jẹ́ ẹni bí ọkàn gẹ́gẹ́ bí Dáfídì jẹ́ bí ọkàn ní gbogbo ayé mi sẹ́. Àìní gbogbo ọjọ́ mi kí n jẹ́ Àmúyangàn ẹni tí Ọlọ́run mọ̀ dúró tó mọ̀ fọ́ sọ̀yà nígbà gbogbo láti mọ inú kí àìrọ́kọ̀ bọ̀kú nígbà gbogbo ní orúkọ tí Jésù Kristi. Àìní gbogbo ọ̀nà, àìní gbogbo tí àwọn àkọsílẹ̀ àtàwọn ìpè, àwọn ìfẹ́, àwọn ẹ̀sùn gbogbo ìta ti kójọ nípa tèmi, àìní fún ibi, fún búburú ni, àìní àti gbogbo ayé àti tí ń bẹ lọ́wọ́ àti tí ń bẹ lọ́wọ́ àti gbogbo agbára àti gbogbo pípa àti gbogbo táwọn ẹgbẹ́ gbogbo pátá, àìní kí wọ́n di ohun tí kò sí mọ́ pátá ní orúkọ Jésù. Àìní kí wọ́n di ohun tí kò sí mọ́ ti gbogbo agbára, àìní kí wọ́n di ohun tí kò sí mọ́ ní orúkọ Jésù Kristi. Àìní nípa ìrìbọ̀ ìwẹ̀ mọ́tò lé ẹ̀jẹ̀ Jésù Kristi, gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni bàbá, àní sẹ́tọ̀lẹ̀ àní kérékéré, àní gbogbo tí ìjọba gbogbo àti ẹbí búburú, gbogbo agbára búburú, gbogbo pátápátá ju tí àtẹ̀wá, àyè kí wọ́n wọnú gbèkùn lọ ọgbọ́n àìnísàlẹ̀ àní ju tí àtẹ̀wá ní orúkọ Jésù. Àní láì àti láì àti ìbá gbogbo ṣe tèmi, àǹfààní àti lè rántí wa kọ́mọ̀ ṣe ìṣẹ́mọ́dé kí wọ́n sọ pé òun lè gbé gbèsè kankan àìníbi nípa búburú kan nípa tèmi àbí okòwò kan ṣe bí orúkọ Jésù Kristi. Èmi gẹ́gẹ́ wá ní Olúwa nípa ìrìbọmi wẹ̀ mọ́ tó dé nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, àìní ti bá ti kókò ya bọ́ wádìí ẹ̀mí kò sì mọ rí ayé mi ṣe. Àìní gbogbo tí mo bá kù sí tí ọ̀dà yẹn ya, àìní mọ̀ ṣàtúnṣe, àìní mọ̀ wú gbogbo tí ọ̀dà tí òfògo fún Ọlọ́run ayé mọ̀ wú dànù, àìní mọ̀ fòdà ìpínpẹ̀ tí mo wá tó fi jọ́ Ọlọ́run ni, àìní kò sì mọ̀ dá kò sì mọ̀ ojú wọn tó tó rú. Àìní gbogbo ọ̀nà ayé mi kọ́ mọ̀ jẹ́ mímọ́ fún àti inú rẹ̀, àìní mọ̀ jẹ́ ìmọ́lẹ̀ nítorí agbá tó ga tó lè gbẹ tó lóore tó dà kàbí tó dà fi jọ èyí tó mọ̀ èyí tó ń tọ̀ sí lójoojúmọ́. Àìní kí mọ̀ jẹ́ iyọ̀ àìní tó dùn tó dá tó mọ́ tó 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 wo tó ṣe búyẹ̀gà, àìní tó sì ṣeré náà ti ṣe lóore ní gbogbo rẹ̀ nígbà gbogbo ní ọ̀tún lọ́tún ní ojoojúmọ́ tí gbogbo agbára tó fi jọ lọ, àìní fún ògo àti inú ògo rẹ̀. Àìní nínú ajé tó bẹ̀rẹ̀ pé àmúyẹ gbá àwọn ènìyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àìní nípasẹ̀ tèmi, àìní wọ́n bẹ̀ sí gba ìyanu tó lógo jùlọ, èyí tí àìwọ́ sì kún fún ẹ̀yìn tó lógo tó ga jùlọ jùlọ, èyí tí àìpé orin ọpẹ́, orin ògo Yéésù mọ́ gbẹnu wọn nígbà gbogbo káàkiri gómìnà ìgbàlẹ̀ ayé tí gbogbo àgbẹ̀ yóò sì mọ mìtìtì, àyè láti mọ gbé ògo rẹ̀ ga, àyè tí gbogbo ìjọba sí tẹ́jọba kan yóò sì mọ wó lẹ̀ bẹ̀rẹ̀ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ sí láì lọ́pọ̀lọpọ̀ ògo kó sì mọ̀ jẹ́ tìrọ̀ Ọlọ́run rẹ̀. Bàbá, nípa ìrìbọmi ìwẹ̀ mọ́ ọ̀tún ní ẹ̀jẹ̀ Jésù Kristi ní ọ̀tún, bàbá mi mímọ́, lórúkọ ti Jésù Kristi, ìyá túbọ̀ dá mi láìjọ àti wọn lọ, jẹ́ kí n bẹ́ẹ̀ dàgbà tí wọn lọ, àtúbọ̀ dá àtúbọ̀ mọ́ dá mi láìjọ àti wọn lọ, àyè jẹ́ kí n mọ pọ̀ nídàá láàrin ní gbogbo ọ̀nà níwájú ènìyàn gbogbo àti ní gbogbo tí màá ṣe ní gbogbo ọ̀nà ní gbogbo ìgbésẹ̀ gbogbo àti gbogbo lórúkọ ti Jésù Kristi. Àyíṣẹ́ bó tẹ̀lé bọ́ bọ́ mọ́ àyíjọba orúkọ mọ̀ sí bọ́sọ̀ mi lọ́wọ́, kí n mọ̀ sí jẹ́ níta ní ìkẹyẹ, kí n mọ̀ sí jẹ́ apèrò sọ́kọ̀ tí kì í bọ́kọ̀ àbí kí n mọ̀ sí dàbí sábọ̀ tó ń júwò ojú náà fún àti ìgbọ̀n tí kò lọ sí jẹrà síbi tá a gbé sí rẹ̀, àyè láti mọ júwò ojú náà fún ojú náà ní orúkọ ti Jésù Kristi. Àyè mo béèrè fún ìrìbọn ìwọ̀ mọ́tò ní ẹ̀jẹ̀ tuntun gbàgbà tó fi jọ ní orúkọ Jésù Kristi. Àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìyọ́nú rẹ, àtìlẹ́yìn àti gbéga rẹ, ọ̀nà rere rẹ àti tí ènìyàn gbogbo bá ti bẹ̀rẹ̀ ọ̀tí jẹ́ mọ́ṣẹ́ mọ́ṣẹ́ yà ya jẹ́ kí tó mọ̀ mọ́ rí wọn gbàjà tí wọ́n lọ. Àyìnbó sí ẹ̀rọ sí mọ̀ wọnú ọ̀sẹ̀ tó àyíkí tó mọ̀ gbàjà tí wọ́n lọ, àyíkí tó mọ̀ gbàjà tí wọ́n lọ, àyíkí ní ọ̀tún ní ọ̀tún àwọn èèyàn tuntun pẹ̀lú ògùn tuntun pẹ̀lú gbéga tuntun lójoojúmọ́ gẹ́gẹ́ bí àṣẹ àti wàhálà yìí rẹ. Àìní ní òun nínú ọjọ́ ìtọ́jọ́ tí fi ọtún lójoojúmọ́ pẹ̀lú ògo tuntun lójoojúmọ́, àìní ní ògo tó ga jẹ́ àkíwá mọ̀ pé kí mọ̀ dà sínú ojoojúmọ́ ti gbàgbà tó fi jọ lọ́rùn. Àìní ẹ̀rí àyèmí kó tó wá kún fún ògo tó ga tó ga àti wà lórí orúkọ ti Jésù Kristi. Àwọn ọ̀rọ̀ tó ga tó lógo tuntun àti wà àìkí tó àwọn onígbà tí gbogbo ìjọba tó fi jọ tàbí ògo kó sì mọ̀ jẹ́ tiwọ́ lọ́wọ́ àlàyé. Òṣìṣẹ́ bàbá ìmọ̀ tó kó ṣe yín ní forúkọ rẹ tó pọ̀ sí gba gbogbo ògo ní forúkọ rẹ tó pé ẹ̀rí ló kù bí kò jẹ́ mọ̀ jẹ́ nípa agbára àṣẹ ìbàrẹ̀ ni mo ṣe. Bàbá, gba ọtún ọdún àgbà yìí mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ rẹ̀ láti lè mọ gbé nínú ìfẹ́ òtítọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, èyí tí èfi ní sí lára wọn jẹ́ pé kí ni wọ́n ń fẹ́ ẹni tó fẹ́ wọn, wọ́n ń ṣoore fẹ́ ẹni tí yóò ṣoore fún wọn, wọ́n ń ṣoore fún àwọn jẹ́ pé kí ni wọ́n ò rí kan gbà padà lọ́wọ́ tí wọ́n ṣe pàṣípààrọ̀ rẹ̀. Olúwa, àní iye sọrí ìdẹ́mọ kọ́nà mi mọ̀ jóná dídí, àní kí mo gbé nínú ìfẹ́ òtítọ́ àìfòdodo, kí mo gbé ìgbẹ́yìn ìfẹ́ òtítọ́ tí ó sì wí pé kí ni pàṣípààrọ̀ kankan níbẹ̀, tí ó sì tàbí ṣùgbọ́n kankan níbẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ kan ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run ara àti gbogbo agbára tó tayọ tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn ni ọ̀yà kóòdù mi, àní pẹ̀lú agbára tí kò ní àkùnrin tó dàbí tí ó kún fún ìfẹ́ tó dodo, ọ̀yà kóòdù mi ní orúkọ Jésù. Yà mọ̀ ojú láìsí mẹ́ta rẹ̀, yà mọ̀ ojú láìsí mẹ́ta nínú ayé mi, mọ̀ ojú láìsí mẹ́ta nínú ayé mi ní orúkọ Jésù. Yà kí tó pọ̀ sí kí tó jágbá àti wá lọ nínú ọlọ́ àti nínú Jésù Kristi ní gbogbo ọ̀nà ju tàti wá lọ. Àì kí tó wá kún fún ìfẹ́ òtítọ́ ni, àì kí tó wá kún fún ìfẹ́ òtítọ́, kí tó wá kún fẹ́ tí ò ní àìní gbèdéke kankan nínú àì láti mọ fẹ́ gbogbo ènìyàn gẹ́gẹ́ bí àṣẹ, gẹ́gẹ́ bí ìfẹ́, gẹ́gẹ́ bí ìlànà Ọlọ́run aláṣẹ, èyí tó jẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo àìní púpọ̀ sí, àìní ọmọ pọ̀ sí, àìní ní ṣọ̀kan, àìní mọ̀sùmọ̀sù gbogbo ní ṣọ̀kan nínú ìbẹ̀rù tó ní àìní ọlọ́run, àìní nínú ìfẹ́ òtítọ́ àti òdodo tí ò ní ṣe pé tàbí ṣùgbọ́n kan tó ṣe àìní ìgbédé kankan nínú ẹ̀ pé àìní ṣe fún mi, ṣe fún ọgbà fún mi, àìní orúkọ Jésù rẹ̀ ẹ̀yà ẹ̀dẹ̀ mọ́ kónú mi, àmọ̀jòdè kónú mi, àmọ̀jòdè kónú mi, àmọ̀jòdè kónú mi, àmọ̀jòdè tí bu agbára àtúkà tí ní orúkọ Jésù rẹ̀ kónú kò sì mọ̀ kí kó fi òtún rẹ̀ dodo. Agbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Wo má jẹ́ kẹ́nikẹ́ni kó tàn ọ́ jẹ. Tó bá jẹ́ pé ìfẹ́ tí a kà sílẹ̀ yìí lọ bá ní, gbọ́ mi, kò sí èrè kankan fún ọ. So àdúrà yìí gangan kò ṣe kí ni, kò wúlò fún ọ.
Láti jèrè àwọn ìbùkún Ọlọ́run, láti jèrè àwọn ìgbéga Ọlọ́run, láti jèrè àwọn ìrànlọ́wọ́ Ọlọ́run gbogbo tọ́lọ́run ti gbé dìde fún àwọn àyànfẹ́ ni, o nídìí láti kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo. Kì í ṣe irúfẹ́ tí a kà sílẹ̀ láti ọwọ́ Jésù Kristi wá. Ìfẹ́ ṣe fún mi ṣe fún ọ, ìfẹ́ kíni bẹ́ẹ̀ ti pè ẹ ṣoore fún ẹni tí yóò ṣe kíni, tí ó ṣoore fún ọ padà. Fẹ́ ẹni tí ó ṣe kíni tó fẹ́ràn, ẹni tó bá fẹ́ ọ nìwọ náà ń fẹ́. Òun ran àwọn mìíràn lọ́wọ́ nítorí pé kíni òun náà lè ràn lọ́wọ́. Ìlú tiẹ̀ pọ̀ lóde òní. Tó bá rí àwọn èèyàn tí wọ́n bá ń sòde, wọ́n mọ̀ ṣe kíni, wọ́n mọ̀ múwèé dání. Ìwọ lónìí wọ́n filẹ̀, wọ́n mọ̀ kọ́lẹ̀, wọ́n lọ kó fún lóde. Ìjọ tó tóun náà bá ń sòde olóde, òun náà wọ́n lọ gbèwè. À ìjọ báyìí, ìjọ ti tèmi, ìjọ báyìí tó dání. Gbọ́ mi, ò nífẹ̀ẹ́. Ẹni tó yẹ kí n mọ bá rìn ní, ẹni tó yẹ kí n mọ bá rìn ní, ò nífẹ̀ẹ́. Ìtọ́lọ̀ ń bèèrè lọ́wọ́ táyì pé irúfẹ́ tó bá ń lò ní, tètè ronú pìwàdà láti sísìn lọ, kí o lè bá nípìn nínú àwọn ìrànlọ́wọ́ tọ́lọ́run ti gbé kalẹ̀, tó ti gbé dìde fún àwọn àyànfẹ́ pátá, kó lè bá nípìn nínú ìrànlọ́wọ́ Ọlọ́run láti òkè wá torí tẹ̀mí mọ́ wá. Bẹ̀rẹ̀ ṣe kí ni, ṣe àtúnṣe ìpinnu rẹ láti mọ jẹni tó ń gbé nínú ìfẹ́ òtítọ́ àti òdodo. Ìwọ tó bá ti ṣe tán yẹn, òun kó tó rí pé ó gbàdúrà yìí, ohun tó ní àkọ́kọ́ ṣe ni pé Olúwa dáríjì mi, ṣàánú fún mi, mo nu gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù, mo ṣetán láti mọ gbé gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ nínú ìfẹ́ òtítọ́ àti òdodo tí kò ní ẹ̀tàn kankan nínú. Lẹ́yìn rẹ̀ ní ṣe láti wá mọ gbàdúrà yìí, láti mọ béèrè fún ilé ẹ̀mí mímọ́ Ọlọ́run ẹ̀yà kóòlù mi lódìdí, àìkí mi lè mọ gbé nínú ìfẹ́ òtítọ́ àti òdodo gẹ́gẹ́ bí ìlànà àti àṣẹ Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà, kí n sì bẹ̀rẹ̀ sí ní kópa nínú láti mọ rí àwọn ìrànlọ́wọ́ tó ga tó lógo jùgbà látọ̀dọ̀ Ọlọ́run alààyè wa. Tó a bá fi ẹ̀tàn gbà, ìwọ lọ́mọ, jẹ́ kí n sọ kí n fún ọ. Ènìyàn ni ò lè rí inú rẹ jẹ́ pé ojú ìta lọ yóò mọ rí tọmọ tán, ṣùgbọ́n sórí Ọlọ́run ọmọ tá à ń pè ní arínúróde olùmọ̀ràn kan, èyí tó ń rò àti tó sì lọ́la ọmọ kó lè bá wọn pé ènìyàn ló lè tàn, ò lè tọ́ Ọlọ́run. So tó bá fẹ́ pinnu láti gbé ìgbé ayé ìfẹ́ òtítọ́, pinnu lóòótọ́ àti òdodo, mọ́ fi ẹ̀tàn bọ̀, nítorí pé Ọlọ́run kì í ṣe ẹni tí èèyàn mọ́ mú sí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run kọ́nù mi lódìdí, mọ́ òjò pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí kò nákàwé tó tayọ, kí tó wá pọ̀ sí, kí tó jágba nínú ìjà tó wá lọ. Àní láti kún fún ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo tí kò ní tàbí ṣùgbọ́n kankan nínú, tí kò yé, tí kì í ṣe ìyapa ohunkóhun kan síra wọn ní gbogbo ọ̀nà, tí gbogbo agbára ayé àtọ̀run tó wà nínú ìkáwọ́ Jésù Kristi, nínú okú àtàjẹ́ Jésù Kristi, nínú ẹ̀jẹ̀ Jésù àti nínú tọ́lọ̀ fi jọ́nà ayérayé ni. Ọ̀yá kọ́ọ̀lù mi kò sí mọ́ jòdó dídí ní gbogbo ọ̀nà. Ọ̀yá kí ibẹ̀ ti kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo títí àti wà lọ́sẹ̀, kí àwọn ìrànlọ́wọ́ gbà kọ́gbè gàtólógo láti tẹ̀mí látọ̀dọ̀ rẹ̀. Ọ̀yá kí tó bẹ̀rẹ̀ sí rí wọn gbà ju àti wà lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé Bàbá, iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, iná ẹ̀mọ́ àní tí gbogbo agbára tó ga tó tóbi tó tẹ́lẹ̀ gbé tó lórí tó nákàwé. Ọ̀yá kóòlù mi ní kò sí mọ́jọ dídí, àní kóòlù mi kò sí mọ́jọ dídí, àyè láì sí mi àti kóòlù mi kò sí mọ́jọ dídí pẹ̀lú ìfẹ́ tó ga tó yà, kóòlù mi kò sí mọ́jọ dídí ní gbogbo kí tó wájà wá kí tó pọ̀ sí ní agbára ní ọ̀tún àti wà lọ nínú àti nínú Jésù Kristi. Àyè láti mọ kún fún ìfẹ́ òtítọ́ àti wà lọ́sẹ̀ èyí tí kò ní tàbí ṣùgbọ́n tó tí kò ní ẹ̀gà àti àbùkù kankan nínú. Ọ̀yá kí tó wá kún fún ìfẹ́ tó ga tó lẹ̀ gbójú náà, èyí tí gbogbo agbára tó ga tó tóbi tó lẹ̀ gbójú lójú wọ̀nyí, àyè àtọ̀run tó wà ní kàwọ́ Jésù Kristi, èyí tó wà nínú ikú àtàjẹ́ Jésù Kristi, nínú àjẹ́ Jésù tó wà ní orúkọ Jésù Kristi, èyí tó lọ fi ń jọ́lọ́run ìfẹ́ òtítọ́ àti agbára ní orúkọ Jésù, kọ́lù mi ní gbogbo náà, àìní gbogbo ọjọ́ ibi àìkébi kí bẹ̀rẹ̀ sí ní gbé pẹ̀lú ìfẹ́, pẹ̀lú òtòdodo, ní pẹ̀lú gbogbo yẹn láì ní tàbí ṣùgbọ́n kankan nínú tó bẹ́ẹ̀ àìní débi pé kí ni àìní ní gbogbo ọ̀nà àwọn ìrànlọ́wọ́ gbà kọgbè tó lógo tó ga jùlọ, àìlátòkè látòkè, àìkítọ́ àmọ́ ìrìgbà tàtúwà lọ, àìkítọ́ àmọ́ ìrìgbà tàtúwà lọ, àìkítọ́ àmọ́ ìrìgbà, àìní àwọn ìlérí àti fẹ́jẹ̀ bùkọ́lá, àìkítọ́ àmọ́ ìrìgbà tàtúwà lọ, ògo kó sì mọ̀ tẹ́lẹ̀ bàtà ìdí ẹ̀mọ́ kọ́ọ̀lù mi dídí, mọ̀ dídí, kọ́ọ̀lù mi dídí, àmọ́ dídí, àìkítọ́ akún fún ìfẹ́ òtítọ́ àti òdodo tó ga tó lẹ́gbẹ̀ẹ́ tó lójú wọn, èyí tí kò ní gbèdéke kankan nínú tẹ́, àìní orúkọ Jésù gẹ́gẹ́ bí àṣà àti ìlànà Ọlọ́run, ẹ̀ kọ́ọ̀lù mi kò sì mọ̀ dídí, ògo kó sì mọ̀ dídí láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Òkun pínyà níwájú Mósè nípa àṣẹ Ọlọ́run alààyè, nítorí pé ó kún fún ìfẹ́ òtítọ́ tí ò lẹ́gbẹ́, tí ò lódiwọ̀n, tí kò ní tàbí ṣùgbọ́n kankan ní wípé lágbájá ni tèmi, lágbájá tàmọ̀dó ní kì í ṣe tèmi o. Omi jáde nínú àpáta, ó ń pèsè mọ́nà láti ọ̀run, ó ń gbọ́ Mósè gbóhùn sókè nígbà táwọn ọmọ Ísírẹ́lì kan, ó rí wọn kó jáde kúrò ní ilẹ̀ Egypt, nítorí pé kí ni, ó kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo, ó gẹ́gẹ́ bí àṣẹ àti ìlànà Ọlọ́run ni o. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àkọ́nù mi lódìdí. Ẹ̀yà mọ̀ òjò pẹ̀lú agbára tí kò sí ròyìn, tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n.
Kí tún pọ̀ sí, kí tún wá jágba nínú ìyàtọ̀ wọn láti kún fún ìfẹ́ tó tayọ tó ga lóòjọ́, gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run, gẹ́gẹ́ bí ìlànà Ọlọ́run ní gbogbo ọ̀nà ọ̀yá àti gúúsù àti àríwá àti lára àti ìwọ̀ oòrùn, láti gbogbo akíbẹ̀rẹ̀ sí ní gbá àwọn ọ̀rọ̀ lọ́tọ̀ ga àìkú bẹ̀rẹ̀ sí dìde fún àwọn ọ̀rọ̀ lọ́tọ̀ ga tó lógo jùlọ fún mi. Ọ̀nà rí gbogbo ọ̀nà gbéga gbogbo àìníwájú kó sì bẹ̀rẹ̀ sí ní ṣí, kó bẹ̀rẹ̀ sí ní là ohun gbogbo tí àìmí nílò ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́ba. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára ìtọ́ga tó tó lẹ́gbẹ́ tó dùn tí kò lójú ẹ̀yà kọlù mi àìkó sì mọ́jọ́ dídé kọlù mi àmọ́jọ́ dídé àní kọlù mi kò mọ́jọ́ dídé ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Àìní gbogbo ẹ̀ kí tún jẹ́ agbára kí tún pọ̀ sí ní agbára àti wọn lọ sí ẹ̀ tí gbogbo agbára ayé àtọ̀tọ̀ wà ní káwọ́ Jésù Kristi rẹ̀, àti gbogbo agbára ìtọ́ wà nínú kó àtàjẹ́ Jésù Kristi, tí gbogbo agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù àti ní orúkọ Jésù Kristi rẹ̀, àìní ọ̀tún tí gbogbo agbára ayé àti ọ̀run tó wà ní káwọ́ Jésù àti tó wà ní kó àtàjẹ́ àti gbogbo agbára tó lọ fi tó lọ ayé rẹ̀ ayé rẹ̀ ẹ̀yà kí tó wá kó fún ìfẹ́ tó ga tó lẹ́gbẹ́ tó dùn tí kò ní gbèdé kankan nínú náà, àì gẹ́gẹ́ bí àṣẹ àti ìlànà àti tọ́jà àti kọ́ni Ọlọ́run àlàyé iṣẹ́ kébí olúmọ ṣú gbogbo pẹ̀lú gbogbo ènìyàn láì sí ìyapa kankan àbí ìyàtọ̀ kankan ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀yà ní gbogbo ọ̀nà ẹ̀yà ní mọ̀ kọ́ni ẹ̀yà kò sì mọ̀ jòjòjò ní gbogbo àìkébẹ̀ sí ní rí àwọn ọ̀rọ̀ gbà kọ́gbìn tó ga tó lògo jùlọ gbà, àwọn àtìlẹ́yìn gbà kọ́gbìn tó ga tó lògo jùlọ gbà, àyíká ìbí láti mọ mú káyìí kó tó mọ gbòòrò iṣẹ́ ìbíṣẹ́ ìṣòjọ kó tó àwọn gbòòrò lógo bó ṣe gbòòrò lógo lọ. Ìdẹ́ mọ̀ kọ́ni mi àmọ́jọ dídé kọ́ni mi àmọ́jọ dídé àdìkọ́ni mi kò àìní láti gúúsù àríwá ìlà oòrùn ìwọ̀ oòrùn àti gbogbo wa ẹ̀yà àní àwọn ọ̀rọ̀ tó lògo tó ga tó lògo àìkọ́ bẹ̀rẹ̀ sí ní wọn gbà báyìí, àní àwọn àtìlẹ́yìn tó ga tó lògo jùlọ àìkọ́ bẹ̀rẹ̀ sí ní wọn gbà, àwọn ìwé àwọn àní àwọn orin gbà kọ̀gbẹ́ tó ga tó lògo láti lọ́wọ́ àìkọ́ bẹ̀rẹ̀ sí wọn gbogbo ilẹ̀ kòkó ọ̀nà ògo ìgbéga gbogbo akọ́bẹ̀ sí kó tó bá lọ fún gbàdá síwájú ní orúkọ Jésù. Òun rere gbogbo tẹ̀lé àkọ́bẹ̀ sí ìbẹ̀rẹ̀ nípa agbára àti láti bá ní orúkọ pé kíni àní nípa èyí lè ṣe nípa ìfẹ́ àti òdodo ya ìdẹ́ mọ kọ́lù mi àti òdodo kọ́lù mi àmọ̀jọ́dọ̀ àkínwá kún fẹ́ tó ga tó lògo jọ ògo ìkóso máa jẹ́ gbogbo Jésù ayé mi ní orúkọ ti Jésù ṣe oṣù bàbá mi tó kì í ṣe rí bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè. Iná ìmọ̀ ó kọ́ ayé mi lódìdí, ó jò lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú agbára èyí tẹ́nikẹ́ni ò lè sọ nípa rẹ̀ tán, èyí tí kò lákàwé, tí kò ṣe pa, tí kò ṣe dádúró láì tètè láláì. Mo wá tún pọ̀ sí ní agbára, mo tún wá jẹ́ agbára nínú ọ̀rọ̀ ju tàtẹ̀ wá lọ ní gbogbo ọ̀nà. Àní ti gbogbo agbára tọ́lọ̀ fi ń jọ́lọ́run, ti gbogbo agbára tí Jésù, gbogbo agbára yàtọ̀ tó bẹ̀ ní kàwọ́ Jésù Kristi, gbogbo agbára tó wà nínú ikú àti ẹ̀jẹ̀ Jésù àti orúkọ Jésù Kristi ni, àní ti gbogbo agbára tó wà nínú ikú àti àjíǹde Jésù Kristi ni ní gbogbo ọ̀nà. Ó yá, mo tún kún fún ìfẹ́ tó tayọ ju tàtẹ̀ wá lọ ní gbogbo ọ̀nà, láì sí tàbí ṣùgbọ́n kankan nínú. Ó ní gbogbo ọ̀nà, mo dẹni tó ń pọ̀ ní ògo, mo dẹni tó ń tayọ ní ògo, mo dẹni tó ń gbilẹ̀ ní ògo, mo dẹni tó ń ṣàṣeyọrí tó lógo tó gbìyọ nípa àwọn ìrànlọ́wọ́ gbàkọ̀gbì láti fi gbogbo wá dígun mẹ́rẹ̀ẹ̀rin àgbàlá ayé. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè ó kúrò mi àyè lójijì tí gbogbo agbára tòkè wá. Àyè mo kún fún iná ẹ̀mí mímọ́ tí gbogbo agbára tó ta tó lága tó lógo tó lẹ́gbẹ́ tó lójú wọn lọ ní gbogbo ọ̀nà. Àyè ó jòlú ayé mi lẹ́sìn ní àṣẹ rẹ̀. Àyè mo tó pọ̀ sí ní agbára àti ní Ọlọ́run àti ní Jésù àti ọlọ́. Mo tún jẹ́ agbára ní Ọlọ́run àti ní Jésù àti ọlọ́. Ìfẹ́ tó ga tó lẹ́gbẹ́ tó lẹ́ àní mo tún kún fún ìfẹ́ tó ga tó lẹ́gbẹ́ tó lẹ́gbẹ́ tó dàgbà tí kò sí rò tí kò dàgbẹ́ tí kò lè kú tí kì í ṣe ìyàtọ̀ ẹnìkìní sí ẹnìkejì. Àyè tó ń sun gbogbo pẹ̀lú ìṣọ̀kan pẹ̀lú gbogbo ẹ̀ nígbà gbogbo ojú àti wa gẹ́gẹ́ bí ìfẹ́, gẹ́gẹ́ bí àṣẹ ìlànà Ọlọ́run alẹ́ ní orúkọ ti Jésù Kristi. Èyí ṣílẹ̀kùn gbogbo ògo àti gbígbà àti ìrànlọ́wọ́ fún gbogbo àyè láti fi gbogbo wá ní gómìnà ìgbàlẹ̀. Àyè mo bẹ̀ sí ní gbà àwọn ọ̀rọ̀ tó ga tó lògo tó lẹ́gbẹ́ tó lẹ́gbẹ́ tó yẹ ojúlọ gbà. Àyè mo bẹ̀ sí gbà àtìlẹ́yìn tó ga tó lògo tó lẹ́gbẹ́ tó lògo tó ga tó tayọ gbà. Àyè mo bẹ̀ sí rí ìbùkún gbà àti orúkọ Jésù Kristi. Yóò ògo ọ̀yà mo bẹ̀ sí ní pọ̀ ní ògo tuntun àti wá lọ. Àyè ní gbéga mo bẹ̀ sí pọ̀ ní gbéga àti wá lọ. Àyè ní ìṣeré mo bẹ̀ sí pọ̀ ní ìṣeré àti wá lọ. Àyè ní títayọ, àyè mo bẹ̀ sí tayọ nínú àlùyọ oore gbogbo. Àyè mo jẹ tó ti ní ògo kan bọ́ọ̀lù ògo nígbà bọ́ọ̀lù ga ní ìṣeré bọ́ọ̀lù ìṣeré. Àyè ní gbogbo ọ̀nà àyè ní àti èmi àti gbogbo ṣíṣe wájà. Àyè ní orúkọ Jésù. Àyè mo bẹ̀ sí àbẹ̀ sí àlùyọ, àbẹ̀ sí tayọ, àbẹ̀ sí ṣeré, àbẹ̀ sí gbẹ̀rún ògo. Ilẹ̀kùn ògo rẹ̀ gbogbo àti wá ṣí fún ẹnìkan wà bó ṣe ṣe lọ ní orúkọ Jésù. Àyè ní iṣẹ́ ìṣòjò ọjọ́ mi ní gbogbo títà àwọn ìpadà gbogbo. Àyè mo bẹ̀ sí pọ̀ ní ògo sẹ́, àyè mo bẹ̀ sí tayọ ní ògo. Ìrẹ́pọ̀ ó bẹ̀ sí wá ṣe pẹ̀lú ògo tó ka sílẹ̀ tó lójú wọn. Àyè mo jẹ́ni tí kò ṣe mú wálé mọ́, tí kò ṣe dádúró, tí kò ṣe láti mọ̀ sí láti mọ̀ gbilẹ̀ mọ́ ní gbogbo ọ̀nà. Àyè ẹwà ògo lọ́wọ́ tó wà bẹ̀rẹ̀ tó ń pọ̀ sí ayé mi gbogbo ṣàṣìwá lọ. Mo tó rí àwọn ọ̀nà tó ga tó lógo tó padà tó wá lọ láti gbogbo àti gbogbo ẹ̀gbẹ́rẹ́ wọn. Ògo sì jẹ́ tó, ó sì mọ̀ jẹ́ tó. Ayé mi tó kún fún yàrá àti gbé àṣìlógo rẹ̀ tó wá lọ nígbà tí gbogbo ògo sì jẹ́ tó àti ó sì mọ̀ jẹ́ tó láì láì. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè pẹ̀lú agbára tó tayọ tí kò sí dojú tí ẹnikẹ́ni ò lè dojú kọ láti dádúró àbí láti dé láti dé lọ́nà àbí láti bò mọ́lẹ̀ ní gbogbo ọ̀nà. Ó jòlú ayé mi láì sinmi àti láṣàrẹ̀. Mo wá tún wá pọ̀ sí ní agbára àti ẹ̀mí Mímọ́ Ọlọ́run àjù tàti wá lọ. Mo tún tayọ sí nínú agbára Ọlọ́run àti nínú Jésù Kristi tó tẹ̀tẹ̀ wá lọ. Tí gbogbo agbára ayé àtọ̀run tó wà ní ìkáwọ́ Jésù yẹ, tí agbára tó wà nínú ikú àtàjíǹde Jésù Kristi, agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù, agbára tó wà nínú orúkọ Jésù Kristi ni, àyè tí gbogbo agbára tó lọ fi ń jọ́ Ọlọ́run ayérayé ni. Mo di àpáta ìdìgbòlù èyí tí ń kọlù tó ń lọ̀ lólú, Èyí jẹ́ pé èyíkéyìí tó bá kọlù ó di fífọ́ tútú. Mo di iná àtàjọ ronú nípa èmi nínú Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run ní gbogbo ọ̀nà pẹ̀lú ìfẹ́ tó ga tó ta tó lẹ́gbẹ́ tó lójú wọn. Èyí tọ́lọ́run ní sí àwọn ènìyàn tó fi ṣẹlẹ̀ tó fi di mẹ́ta nínú ọ̀kan nínú ọ̀rẹ́ nínú ní gbogbo ọ̀nà àìláì àti láìláì. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run ó kó lèmi ó jò lóde pẹ̀lú agbára tó ga tó lè gbọ́ tó lójú wọn. Àní mo kún fún iná ẹ̀mí mímọ́ rẹ̀ tí gbogbo agbára tó ta ìjọ tó lògò tó lè gbọ́ tó lójú wọn ní gbogbo ọ̀nà láti òkè láti òkè ní orúkọ ti Jésù Kristi. Àní pẹ̀lú agbára tó ga tó lè gbọ́ tó lójú wọn, jẹ́ ìkéde olè ṣíjú wà, jẹ́ ìkéde olè ojú àìjẹ́ pé wọ́n lè dá dúró àì láti lè dúró àbí láti lè pàdé. Àní ó kó lèmi ó sì jó lóde lóko tẹ́ ilé ìmọ̀ta gbọ́dọ̀ Ọlọ́run àlàyé. Mo á tó pọ̀ sí ní agbára, mo tó pọ̀ sí dídẹ̀ mọ́ Ọlọ́run àlàyé. Àní mo tó jẹ́ agbára nínú ọ̀tún àti wàhálà àìní nínú Jésù Kristi nínú Ọlọ́run ju àti wàhálà tí gbogbo agbára àní ìtọ́nà fi jọ́lọ́run àtòbí ológo jọ ní gbogbo ọ̀nà ni èyí tọ́nà fi jọ́lọ́run àwọn ọmọ ogun alágbára gíga jùlọ ni èyí tí agbára yàtọ̀ tó wà ní kàwọ́ Jésù àti nínú kó àjàjílẹ̀ Jésù àti ní orúkọ Jésù àti ní ẹ̀jẹ̀ Jésù Kristi ní gbogbo ọ̀nà. Àní mo di àpáta ìdìgbòlù àní iná àtàjọ dodo èyí tí kọlù tí lọ́lù tí toru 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 àní nípa èmi nínú Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run rẹ̀ pẹ̀lú ìfẹ́ tó ga tó tayọ tó lè gbé tó ní wọn tí kò dákàwé tí kò dáfìyè tí kò dáfìyè tó ẹnikẹ́ni olórí ẹ̀jẹ̀ nǹkan ìlú túbọ̀ rẹ̀ tán ní orúkọ ti Jésù Kristi. Àní kò sí ìdádúró àbíjọ àbí ọ̀rẹ́ kan fún mi náà. Èyíkéyìí agbára ìjọba àtúntò gbèdìde àjọgún àti ìdíwọ́ àbí ní àdìdẹ fún mi, ó di kíkọlù, ó sì di lọ fún, ó di jóun tó ní fún mi láì mú yà kàkàdá ní orúkọ ti Jésù Kristi. Èyíkéyìí tó bá kọlù ó di fífọ́ tuntun láì ní àtúnyẹ kankan nípa agbára àṣọlá ní orúkọ Jésù. Àìtó pé gbogbo ọ̀nà pẹ̀lú agbára àti ní ìmọ̀ràn tó ga tó lògbé tó lọ tó jù láyé mi ni àìnípa ìfẹ́ tó ga tó lògbé tó gbẹ láti ògbẹ́ tó lọ fi jẹ́ bẹ́tà lọ́kọ́ ológo jùlọ ni. Àní mo di àní ẹ̀rí apáta jìgbòlù èyí tó kọlù tó lọ lórí ìjẹ́pẹ́ ike tó bá kọlù ó di fífọ́ tuntun. Mo di ní àtàjọ lónà èyí tó jọ tuntun nípa èmi ní Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run rẹ̀ láì àti láti gbogbo agbára àti láti tẹ̀mẹ́ ní orúkọ ti Jésù Kristi. Gbogbo ògo àti gbogbo òye oúnjẹ tó yóò sì mọ̀ jẹ́ tán láì àti láì ní gbogbo ọ̀nà nígbà gbogbo lọ́jọ́ gbogbo. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Fi ìtara gbà. Mọ́ gbàgbé pé à ń kúrò nínú ọ̀sẹ̀ kan àtúnwọnú ọ̀sẹ̀ tuntun mìíràn lọ. Mọ́ sì gbàgbé pé bí a ṣe ń ṣàṣeyọrí nínú ọ̀sẹ̀ kan, ara tó ń kan Sátánì àti ìjọba òkun ju tàtẹ̀wá lọ. Bẹ́ẹ̀ náà ni nítorí wọn múra ju ọ̀sẹ̀ tí ọdún ọ̀sẹ̀ tí ń bọ̀. Ìlọ́fà tó náà fi mọ́ ṣáájú àwọn àyànfẹ́ rẹ̀ ṣáájú wọnú àwọn ọjọ́ tó bá kàn lọ àbí àwọn ibi ìrìn àjò wọn gbogbo. Èyí tó fi jẹ́ pé kí ni kò lè ṣeé ṣe fún ọ láti nípìn nínú àwọn àǹfààní Ọlọ́run tó bá kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo. Tó bá rí i pé ó pọn dandan fún lájẹni tó kún fún ìfẹ́ àṣetàn nítorí àwọn àǹfààní wọ̀nyí ni wípé bọ́lá ti ṣáájú àwọn àyànfẹ́ rẹ̀ lọ kí wọ́n náà kó lè nípìn àwọn tó torí wọn ṣáájú wọn lọ, kó lè bá kórè ayọ̀ tọ̀tọ̀tọ̀ tó kó má bàa bọ́ sínú páńpẹ́ Sátánì. Nítorí pé kò sí nǹkan méjì tí Sátánì àtijọba òkú fi máa ń rí ọmọ pé kí wọ́n rí ẹ̀sùn kà sí Ọlọ́run. Ìwọ tó bá ní ìfẹ́ òtítọ́, kò sí bí Sátánì fẹ́ ṣe, kò sí bó ti fẹ́ rìn, kò lè rí ẹ̀sùn kankan kà sí Ọlọ́run. Tó bá yọ dédé, tó bá sì yọ náà, sáà ti máa gbà fún èmi. Tó bá dẹ̀yìn sí lẹ́yìn lẹ́gbẹ̀ẹ́, àmọ́ tán láyé yẹn sí tó bá yá pẹ̀lú sùúrù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè ó kọ́ọ̀nù mi, ó ń jò pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n ní gbogbo ọ̀nà. Mo tún wá pọ̀ sí, mo tún wá jára ju tàtẹ́wá lónìí Ọlọ́run àti nínú Jésù Kristi. Àní èmi nínú Jésù, Jésù Kristi ní Ọlọ́run, mo di ẹ̀rù tó ń gbẹ̀rù gbogbo mi jìnnìjìnnì, tó ń gbé jìnnìjìnnì gbogbo mi. Ìyọnu, ìnira, ìdíwọ́, ìdènà, àtakò àti wàhálà kankan kò tún ṣe fún mi mọ́. Èyíkéyìí ẹnikẹ́ni, agbára ìjọba kíbọ̀ ohunkóhun tó bá tún dìde ìyọnu àbí ìnira kan yá lójijì, agbẹdànù lójijì, ikú amukú rẹ lójijì, awògbò láti ṣègbèdànù àti òun àti gbogbo rẹ pátá àti gbogbo ìgbìmọ̀ àti ìjọba àti pẹ́pẹ́ àti ọ̀sán gbogbo láì kò síbi kankan. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tó ga tó ta tó lè gbé tó dòwò tí kò ní àkàwé tí kò ní àfijọ́ ni látòkè látòkè jẹ́ ó kọ́ ayé mi lódìdí, ó jò lódìdí, àti ó kọ́ ayé mi lódìdí, ó jò lódìdí nípa ìfẹ́ tó ga tó ta tó lè gbé tó dòwò látòkè látòkè tí ṣe ìfẹ́ Ọlọ́run àti ti Jésù Kristi ni. Iná ẹ̀mọ́ ẹ̀kọ́ lágbára tí kò lè sọ nípa ìdá kò lè tẹ̀ntẹ́ kò lè tẹ́tẹ́ kò lè àti ó kọ́ ayé mi, ó sì jò lódìdí gbogbo ọ̀nà. Àìní orúkọ Jésù mo tún jẹ́ agbára, mo tún pọ̀ sí ní agbára àìní Ọlọ́run àti inú Jésù Kristi pátápátá ní gbogbo ìjọ àti wa lọ nígbà tí gbogbo àìsí òjẹ́ tó lọ pátápátá ní orúkọ Jésù Kristi. Àní èmi ní Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run ni. Àní mo wá di ẹ̀rù ńlá èyí tó ń gbẹ̀rù gbogbo mi jìnnìjìnnì, èyí tó ń gbé jìnnìjìnnì gbogbo mi, ẹ̀rù tó ń gbẹ̀rù gbogbo mi jìnnìjìnnì, tó ń gbé jìnnìjìnnì gbogbo mi pẹ̀lú ìfẹ́ tó ga tó lè tó lè tó lè ká tó lè kàwé èyí tó lọ fi jọ́lọ́run ayé rẹ̀ Jésù Kristi tó fi Jésù Kristi ní alágbára àti Ọlọ́run rẹ̀ ẹ̀mí bẹ́ẹ̀ tí fi jẹ́ olùtún àti olùkọ́ ní gbogbo ọ̀nà. Àní kò sí ìyọnu àbí ní àbí ìdààmú àdìfòrò pẹ̀lú kankan fún mi mọ́sẹ̀. Àyè àdúrà ayé mi ló ṣẹ̀ṣẹ̀ jọ ẹnu gbòòsì tèmi lórí ayé lórí àwọn ọmọ mi pátá orúkọ Jésù gbòòsì ṣe rẹ̀ pátá gbogbo. Àní ẹnikẹ́ni agbára kaba ìjọba kí ìgbìmọ̀ kí èyí yóò tó wá ti pọ̀ fẹ́ ìdíje ogun àbí ìyọ̀nà àbí ní kankan. Àìlójijì àì Agbẹ̀dànù tí gbogbo tí gbogbo láì sí àná. Àìlójijì ikú amúkúlẹ̀ tí gbogbo tí gbogbo láì sí àná. Àìlójijì awọgbó lọ aṣọ ṣègbè tí gbogbo tí gbogbo láì sí àná. Àti òun àti gbogbo pẹ́pẹ́ àtúnṣe àti gbogbo gbìmọ̀ àti gbogbo àwọn olùfọwọ́sowọ́pọ̀ rẹ̀ àti gbogbo àìlé àti ìrẹ́lẹ̀ pàtàkì gbogbo pátá ní orúkọ ti Jésù Kristi. Àìtórí pé kíni àní pẹ̀lú ìfẹ́ tó ga tó lẹ́gbẹ̀ẹ́ tó lórí tó ga tó lógo jùlọ àìní ti tọ́lọ́ àti Jésù Kristi ní ṣọ̀kan ni. Àní mo jẹ́ mo lè mínú Jésù Kristi náà. Àní mo di ẹ̀rù tó ń gbẹ̀rù gbogbo mo jìjì tó ti gbé jìnnìjìnnì gbogbo mi. Bẹ́ẹ̀ni, àní ní orúkọ Jésù Kristi mo pọ̀ sí ní àgbà tó gbọdọ̀ àti wá lọ. Àní mo tún ní àgbà àti wá ní orúkọ Jésù Kristi nípa iná ìmọ̀ àtàgbà Ọlọ́run ayé mi. Ìyọnu ìdíwọ́ ìjìnlẹ̀ àti àkókò kò ṣe fún mi mọ́ láì àti láì ní orúkọ Jésù, nígbà tí gbogbo ògo sì jẹ́ tọ́ Jésù mọ̀ jẹ́ tọ́nà nígbà gbogbo náà ọjọ́ gbogbo títí ayé àìnípẹ̀kun. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè ó kúnnù mi, ó ń jò lódìdí láì sinmi àti láṣàárẹ̀. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè ó kúnnù mi, ó ń jò lódìdí ti gbogbo agbára tó ga tó lógo jọ tí ẹ̀rẹ́gbẹ́ tó ní òdiwọ̀n ní gbogbo ọ̀nà. Mo wá tún wá jẹ́ agbára, mo tún pọ̀ sí ní agbára Ọlọ́run tuntun àti wá lọ tí gbogbo agbára ayé àtọ̀run tó wà ní àwọ̀ Jésù Kristi ni, àti gbogbo agbára tó wà nínú kú àti àjíǹde Jésù, gbogbo agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, gbogbo agbára tó wà nínú orúkọ Jésù Kristi, tí gbogbo agbára tó lọ fi ń jọ́ Ọlọ́run ayẹyẹ àtóbi jùlọ ni. Ní gbogbo ọ̀nà, gbogbo tí ń ṣe ògo mi, mo gbá gbogbo ẹ̀ padà. Gbogbo tí ń ṣe ògo mi, ó tẹ̀ mí lọ pátápátá. Gbogbo tí ń ṣe àwọn ètò àwọn ìpè mi, àwọn rí mi, èyí tí a ti jí lọ, tí a ti gbéṣẹ́, tí a ti gbọ́ lọ́jọ́ tó ti pè ní gbogbo ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó di dá padà fún mi láì kù síbi kankan. Nítorí pé kíni, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ yẹn, ó ti gbé dànù àti gé wọn dànù pẹ̀lú agbára àti àṣà àtòkè láti tẹ̀mí wá, pẹ̀lú ìfẹ́ tó ga tó lè gbé tó ní òdiwọ̀n tí ń ṣe ètò Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ mẹ́ta lọ́kan ni ètò dàpọ̀ máa yí èmi. Bẹ́ẹ̀ ni gbogbo tí ń ṣe àwọn ògo tó yẹ kí àwọn ọ̀ràn ṣáájú náà, àwọn ọ̀ràn mi tó yẹ kí mo lè tí mo rí ètò fi kú ni, ètò jẹ́ ìpín mi, mo bá gbogbo ẹ̀ padà, gbogbo ẹ̀ sì dúró fún mi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára àti ìránṣẹ́ lọ́wọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run alààyè pẹ̀lú ìfẹ́ tó tayọ tó lógo tó lẹ́gbẹ́ tó di wọ́n ti ṣe tọ́lọ́run ti Bàbá, Ọmọ, Ẹ̀mí mẹ́ta lọ́kan ní orúkọ Jésù Kristi. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè ó kúrò bí ó ń jòrò ti gbogbo agbára tó ga tó tayọ tó lẹ́gbẹ́ tó lógo tó kún fún ìfẹ́ tó ga tó lógo tó náà tó náà kàwé tó náà fi jọ ni. Àyè mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tí kò àti àkòrí sọ nípa rẹ̀ tán ni, èyí tá kò lò nípa rẹ̀ tá lè sọ àkàwé, tá lè ṣàkàwé rẹ̀ tán ni, àti gbogbo agbára tí kò lójúmọ̀, tí kò lẹ́gbẹ́, tí kò dáfíjẹ, tí kò sí ròyìn tẹ̀sẹ̀ àyè tó ga tó lógo jọ pẹ̀lú ìfẹ́ tó dàgbà tó lẹ́gbẹ́ tó lójúmọ̀. Mo àtún jára mo tó pọ̀ sí ní agbára nínú Ọlọ́run alààyè ju tàti wá lọ nípa ìfẹ́ rẹ̀ tó ga tó lẹ́gbẹ́ tó lógo tó fi jẹ́ Ọlọ́run Bàbá, Ọmọ mẹ́ta lọ́kan, tí gbogbo agbára ayé àtọ̀ tó wà ní káwọ́ Jésù Kristi rẹ̀, èyí tó wà ní kú àti àjíǹde Jésù, tó wà ní ẹ̀jẹ̀, tó wà ní orúkọ Jésù Kristi rẹ̀, èyí tó lọ fi jọ́ Ọlọ́run àtòbí alágbó ológo jọ onífẹ̀ẹ́ ológo jùlọ ní orúkọ Jésù Kristi rẹ̀. Gbogbo tí ń ṣe ògo mi pápátá, àní mo gba gbogbo padà. Àní gbogbo tí ń ṣe pátá, ọtẹ̀ mi lọ padà. Àní gbogbo tí ń ṣe àní mo gbọ́ padà. Àní gbogbo tí ń ṣe bẹ́ẹ̀ tẹ̀ mi lọ padà. Gbogbo tí ń ṣe àwọn ètò àwọn pèbè àwọn ẹni padà, gbogbo ìta àti jùlọ lójú ti pè ní pátápátá ní gbogbo ọ̀nà, àní ọbẹ̀rẹ̀ sí tẹ̀ mi lọ padà. Àní gbogbo ọbẹ̀rẹ̀ tẹ̀ mi lọ padà. Àní tẹ̀lé òjìdá padà fún bẹ̀rẹ̀ tẹ̀ mi lọ padà. Àní gbogbo ọwọ́, gbogbo ẹ̀ṣẹ̀ ìta gbélé tó ta gbélé ta gbélé ògbó tí àtọ́ àti pèmí kan ọgbẹ́dànù agbébọ̀dà gbàtí gbogbo gbogbo àtúnṣe wọn náà gbogbo Jésù wọn ti jó tó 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 àìláìsá kò tún sí àgbà tí ọkọ ẹnìkan tó tún lè gbẹ́sẹ̀ tó tún lè gbọ́wọ́lé gbogbo tí tó àti gbé mọ́. Gbogbo tí sọ àwọn ògo nínú àwọn ọ̀ràn mi ètò ẹ̀ kí wọ́n lò ti wò rí lò pápátá di àti gbogbo fi kò ní àìláwọ̀ àì gbogbo àwọn ògo yẹn, mo gba gbogbo tí ṣe tí mi padà. Àti gbogbo àwọn tí àwọn ṣiṣẹ́ pé mi padà nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí kíkún, ìtura pẹ̀lú agbára àti àní nínú ìfẹ́ tó ga tó lógo tó lè gbẹ Ọlọ́run bá bọ̀ bẹ̀ mọ́. Àní mo bẹ̀ sí gbogbo láì mú ní àkàdá ni. Àní mo bẹ̀ sí gbogbo láì mú ní àkàdá ni. Mo bẹ̀ sí gbogbo láì mú ní àkàdá ni. Gbogbo ògo sì bẹ̀ sí jẹ́ tọ́lọ́ wà láàyè. Àní gbogbo ọ̀nà, àní mo bẹ̀ sí dẹ́n tó ta nínú ògo nínú iṣẹ́ ìránṣẹ́ ìjọba gbogbo. Àní mo bẹ̀ sí rí àwọn ògo mi nínú iṣẹ́ ìránṣẹ́ ìjọba mi nínú àwọn gbogbo. Àní gbogbo tí àní mo bẹ̀ sí rí àwọn ògo mi lọ́pọ̀lọpọ̀. Ògo sì jẹ́ tọ́ yóò sì mọ jẹ́ tọ́ láì nígbà gbogbo ọjọ́ gbogbo láì àti láì nínú ẹ̀mí gbogbo àti àtẹ́fẹ̀sì gbogbo kọ́ ẹ̀ mú ní àkàtì ìdíwọ́ kan dání. Ògo sì jẹ́ tọ́ yóò sì mọ jẹ́ tọ́ nígbà gbogbo ní gbogbo ọjọ́ gbogbo. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Sórí àwọn àdúrà yìí, ìwọ tó kún fún ìfẹ́ òtítọ́ tí èyí ṣe àwọn ìfẹ́ tá a kà sílẹ̀ nínú Matthew láti Lúùkù orí 6 ẹsẹ̀ 31 dé ẹsẹ̀ 36 yẹn, ìwọ ló ní àwọn àdúrà yìí o. Ìwọ náà lè nípìn nínú àdúrà yìí, ṣùgbọ́n o ní láti kọ́kọ́ yí ìpinnu rẹ padà láti ronúpìwàdà kúrò nínú ìgbé ayé àìnífẹ̀ẹ́ yẹn tí ń ṣe ìgbé ayé ẹ̀ṣẹ̀ yẹn. Tó pé ìgbé ayé ẹ̀ṣẹ̀ ni pé kéèyàn mọ́ nífẹ̀ẹ́ àbí ṣe fún mi ṣe fún ọ, lọ́pọ̀lọpọ̀ kélódò onírúurú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní ìta ti kà sílẹ̀. So kó lè bá nípinnu rẹ̀, ìdí tó gbọ́dọ̀ ronúpìwàdà wá gbé nínú ìfẹ́ àti àṣẹ lọ́kọ̀ ìṣùmọ̀ṣọ́gbó pẹ̀lú ìfẹ́ tó àtòdó tí ò nẹ́gbẹ́ tí ò lódì wọn ni. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ìmọ̀ Ọlọ́run alààyè, iná ìmọ̀ okun ayé mi ti gbogbo agbára tó ga tóbi tó lẹ́gbẹ́ tó lódì wọn ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi. Mo tún wájà, mo tún pọ̀ sí ní agbára Ọlọ́run alààyè Tí gbogbo agbára ayé àtọ̀run tó ga tó lógo tó lódiwọ̀n, èyí tí Jésù fi kún fún ìfẹ́ tó lógo jùlọ, tí gbogbo àti tí bẹ níkàáwọ́ Jésù Kristi ni, èyí tí a fi gbéga gidi ju àwọn ọ̀run lọ, àti gbogbo agbára ayé àtọ̀run tó wà nínú kó àtàjèrè Jésù, tó wà nínú ẹ̀jẹ̀ Jésù, tó wà nínú orúkọ Jésù ni, tí gbogbo agbára ayé tọ́lọ̀ fi ń jọ́ Ọlọ́run atóbi jù, ológo jùlọ, onífẹ̀ẹ́ jùlọ, oníyọ̀nù jùlọ ni. Àní ní gbogbo rẹ̀, ìkórè ayọ̀ tó ga tó lógo jùlọ, ó bẹ̀rẹ̀ sí di kíkó fún mi. Ní àìnító, àìṣekọ̀, àìníàpọ̀, ó dà sí àtọ́ bẹ̀rẹ̀ tẹ́ àyè kò sí àtìgbà ìkórè tó pọ̀ pọ̀pọ̀, ògo, wúrà, fàdákà, ọrọ̀, ohun rere. Débi wípé kí ni ògo tójú ò rí rí, tétí ò gbọ́ rí, tẹnu ò rò rí, èmi kan yìí, àní mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn rò ní ọ̀tún ní ọ̀tún, àwọn ògo tuntun tó ga tó tóbi jùlọ. Ó tó pé ọgbọ́n tó lómi ni, ó ní nísìnyí èmi ó ṣe ohun tuntun kan, èyí tí etí ò gbọ́ rí, tójú ò rí rí. Ìyẹn pé àwọn ògo tuntun, àwọn ìgbéga tuntun, àwọn àṣírí tuntun, ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ní gbogbo ọ̀nà, ní gbogbo wákàtí kọ̀ọ̀kan, ní gbogbo ọjọ́ kọ̀ọ̀kan, ní gbogbo ọ̀sẹ̀ kọ̀ọ̀kan, ní gbogbo oṣù kọ̀ọ̀kan, àní ní gbogbo ọ̀nà tí kò lè gba yé ẹnìkan ní láì àti láíláí ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àní ní gbogbo ọ̀nà, àní bí ó ti pè ìkórè tó ga tó lógo tó lè gbé tó níwọ̀n tó kún fún ọ̀pọ̀pọ̀ wúrà, fàdákà, oore gbogbo, àní ó bẹ̀rẹ̀ sí di kó fún mi ní àìtọ́ ìṣẹ́gun tó bẹ̀rẹ̀ pé kí ni àwọn ògo tí wọ́n fàyè gba àwọn àyànfẹ́ láti máa lò nínú àwọn ìran mi, èmi kan yóò àyè bẹ́ẹ̀ sì gbà mí láti máa lo gbogbo àwọn ògo yẹn báyìí, gbogbo oríire àti ìgbéga, àwọn àṣírí tí wọ́n fàyè gba àwọn ìfẹ́ láti máa ṣe nínú àwọn ìran mi, èmi kan yóò nípa ìfẹ́ tó ga tó ta tó lè gbé tó lójú wọn, àní nínú Ọlọ́run àti nínú Jésù Kristi àti tèmi náà dàpọ̀ mọ́ wọn láti máa gbé ni àyẹ̀pọ̀ bẹ̀rẹ̀ sí gbogbo láì múni àti ìdíwọ́ kan dání tó bẹ̀rẹ̀ pé àmọye gba àwọn èèyàn náà gba àwọn èèyàn káàkiri gómìnà ìgbàlá yìí, wọ́n bẹ̀rẹ̀ sí jàǹfààní nípa àwọn ìkórè ayọ̀ mi, èyí tí ìtayé wọn gba ìpadà rere, tí wọ́n sì dẹni tó kún fún ẹ̀rí tó lógo jọ, tí wọ́n dẹni tó kún fún àní orin ìrìn ọpẹ́ ìrògo tí orin yẹn wọ́n sì mi gbogbo àgbáyé láti mọ gbogbo ìṣèjọba Sátánì kọ́ bàtà láì àti láíláí. Ògo sì jẹ́ tọ́lọ́, yóò sì mọ jẹ́ tọ́lọ́ nígbà gbogbo. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run rẹ̀, ó kúrò mi, ó jòló ti gbogbo agbára tó ga tó tayọ tó lè gbé tó lódi wọn. Iná ẹ̀mí Ọlọ́run àní ó kọ́ ayé mi, ó jòló ayé mi ti gbogbo agbára tó tayọ tó ní akọ̀wé tó làwùjọ pẹ̀lú ìfẹ́ tí ó tó tayọ tó lógo jùlọ sẹ́ ní gbogbo ọ̀nà, ó ń jòló ayé mi láìsí mi láìsí rẹ̀. Mo tún pọ̀ sí, mo tún dàgbà sí ní ọ̀tún àti wa lọ, àní nínú Ọlọ́run àti nínú Jésù Kristi àti wa lọ, àní pẹ̀lú gbogbo agbára ayé àtọ̀run tó wà ní kàwọ́ Jésù Kristi ni, àti gbogbo agbára tó wà nínú kó àtàjèrè Jésù Kristi, àti gbogbo agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù àti nínú orúkọ Jésù Kristi, àti gbogbo agbára tó fi jọ́lọ́run ìjìnlẹ̀ ìfẹ́ tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó nákàwé tó dáfijọ́ ni, ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì rẹ̀, ìkórè ayọ̀ tó ga jùlọ tó tóbi jùlọ tó lẹ́gbẹ́ tó lójú wọn tí kò nákàwé tó kò àwùjọ, èyí tó fọ́ pọ̀pọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, oore gbogbo tó lẹ́gbẹ́ tó kò nákàwé, oore tó láti láti tẹ̀mí wájú yà pọ̀ bẹ̀ sí rí wọn kó bàjẹ́ ọ̀pọ̀lọpọ̀ pẹ̀lú àwọn ìrànlọ́wọ́ tó ga tó àyè mo bẹ̀ sí wọn kó lọ́pọ̀lọpọ̀ ní àyè tó àìṣe kàṣe tó bẹ̀ pé àyè kò sí láti lè gbà wọn, àyè mo bẹ̀ sí rí wọn kó lọ́pọ̀lọpọ̀ ní orúkọ Jésù Kristi. Àyè tó bẹ̀ sí pé àyè kò sí láti gbà lọ́pọ̀lọpọ̀, mo bẹ̀ sí wọn kó lọ́pọ̀lọpọ̀ ní àtúnṣe àyè kò ní orúkọ Jésù Kristi. Èyí tó sọ mí jẹni tó gbé kéde àní nínú ìfẹ́ tó ga tó lógo tó lógo tí gbogbo agbára ayàtọ̀ tó wà ní kàwọ́ Jésù Kristi náà, àní mo jẹ́ni tó ṣe kéde àní tó rí ògo lò, ògo tójú ò rí tétí ò gbọ́ tẹnu ò rò rí, àní mo rẹ tó ríro ní gbogbo ọ̀nà, àní ògo tójú ò rí tétí ò gbọ́ tẹnu ò rò rí, àní mo bẹ̀ sí tó rí ní gbogbo ọ̀nà, àní gbogbo tí ń ṣe àwọn ògo tí wọ́n fàyè gba àwọn àyànfẹ́ nínú àwọn ọ̀rẹ́ mi láti mọ rí gbogbo ọ̀nà, àyè bẹ́ẹ̀ ṣe gbà ìbí láti mọ rí àwọn ògo pẹ̀lú ìfẹ́ tó ga tó tayọ tó lógo tó lógo tí ọlá tí ọ̀dọ̀ Ọlọ́run àti Jésù Kristi tí Ọlọ́run fi jẹ́ bàbá ọmọ ẹ̀mí mẹ́ta lọ́kan ní orúkọ Jésù. Àwọn gbogbo wọ̀nyí ó bẹ̀rẹ̀ sí jí lófin ní àìmúni àkàndá ni. Bẹ́ẹ̀ ni àní ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì ni, àní gbogbo tí ń ṣe àwọn àṣeyọrí, àwọn ìgbéga, àwọn ìbùkún, àwọn oríire èyí tí wọ́n fàyè gba àwọn àyànfẹ́ láti mọ sínú àní gbogbo ọ̀nà, àyè bẹ́ẹ̀ sì gba láti mọ àwọn àṣeyọrí yẹn, láti mọ gba àwọn ìgbéga yẹn, láti mọ àwọn àlùyọ yẹn, nígbà tí gbogbo ògo yìí ṣe jẹ́ tó sì mọ jẹ́ tó láì ní ẹgbẹ́ láì ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọ̀nà láti wò tẹ̀mí wà ní àìní orúkọ Jésù Kristi, àìní gbogbo sí gba àwọn ọ̀rẹ́ tó ga tó lò tó bẹ̀rẹ̀ wípé kí ni àní àmọye gba àwọn ènìyàn àní tí kò ní òkà tí kò ní ẹgbẹ́ káàkiri káàkiri kúmọ̀ ẹgbẹ́ ayé, wọ́n bẹ̀ sí jàǹfààní dùn kórè ayọ̀ mi, ìjẹ́ pé ìtàn ayé tí wọ́n náà gba yípadà rere, ìgbà tó rẹ ó dé bá ayé wọn, àní wọ́n wọnú ìlérí àti májẹ̀mú wọn lọ sẹ́, àní wọ́n kó lẹ́nu ìlérí, àní wọ́n wọnú ìmúṣẹ àti ìlérí àti májẹ̀mú wọn lọ, àìrí tó wá kún ẹnu wọn, orin ọpẹ́, orin ọbẹ̀ sí ní gba ẹnu ẹnu kọ̀ọ̀kan wọn, ìjẹ́ pé gbogbo ayé bẹ̀rẹ̀ sí bí ti ṣe, àní láti mọ Yorùbá, láti mọ gbòòrò wa ga, láti mọ gbogbo tíjọba tẹ́lẹ̀ ìjọba kò sí ìwò tuntun ọ̀tún ojoojúmọ́, àní nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára àtìrànlọ́wọ́ àtàṣe àti ìfẹ́ tó ga tó lógo tó lógo tí ṣe àti Jésù rẹ̀ ṣe ni, àní mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, àní mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, àní mo bẹ̀rẹ̀ sí kórè lọ́pọ̀lọpọ̀ tó fún ọ̀pọ̀lọpọ̀ wúrà, fàdákà, ọ̀rọ̀ àti àìtó àìsí tó kọjá àìkú sí láti gbà ètí gbogbo oṣù jẹ́ tọ́lọ pẹ̀lú àwọn ọ̀nà tó ga tó lógo tó lógo láti òkè láti bí wa ní orúkọ àti gbogbo jẹ́ tọ́lọ àti Jésù jẹ́ tọ́lọ láti láyé orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ọ̀sẹ̀ yìí tún ni o. Ó tún ti lọ sí ìdánudúró, àtúnwọ inú ọ̀sẹ̀ tuntun mìíràn pẹ̀lú agbára rẹ̀. Ìdí mo ṣe ń ké, Bàbá, nítorí pé ìwọ ló nífẹ̀ẹ́ jùlọ. Ìwọ sì ní alágbára jùlọ, kò sí alágbára kan lẹ́yìn rẹ mọ́, kò sí ẹni tó tún nífẹ̀ẹ́ tó ìwọ Ọlọ́run alààyè.
Nínú ìfẹ́ rẹ tó ga tó ta tó lè gbé tó dé ọtí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ayérayé ní orúkọ Jésù Kristi. Ya iná ẹ̀mí mímọ́ rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìrí rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbéga ju gbogbo orúkọ rẹ, ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀ rẹ á fi dì mí ní àmọ̀ràn ọ̀tún gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Bí mo ti ń tẹ̀síwájú nínú àjọ ayé mi nípa oore ọ̀fẹ́ àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ, ọ̀yá kí èmi tó wá mọ pọ̀ ní àwọn ìrànlọ́wọ́ tó ga tó lógo jùlọ látòkè látòrí tẹ̀mí mọ́ rẹ wá láti fi gbogbo onígun mẹ́rin àgbáyé ayé. Ayé mi kó tó wá mọ fọ́ nínú ògo, kó tó wá mọ gbilẹ̀, kó tó wá mọ ta nínú ògo. Oríire gbogbo tẹ̀mí rẹ, ọ̀yá kó tó wá mọ tẹ̀mí lọ kankan. Gbogbo àwọn tí mo nídìí láti mọ fọ́ nínú ògo, láti mọ gbilẹ̀ nínú ògo, láti mọ ní àwọn gbogbo tó yẹ kí mo ní ni, ọ̀yá kí bẹ̀rẹ̀ ṣiṣẹ́ alábàápàdé wọn báyìí, àyíká bẹ̀rẹ̀ ṣiṣẹ́ alábàápàdé ara wa, ògo kó sì mọ jẹ́ tiwọ́ Ọlọ́run alààyè níbi gbogbo, níbi gbogbo tí a ti lè mọ gbúrò mi, tí a ti lè mọ gbúrò ohunkóhun kan tí ṣe tèmi, gbogbo tí ṣe ìjọba Sátánì, ìjọba òkùnkùn, àní èrìkèrìkè àmì bẹ́ẹ̀ búburú ni, ní ìlọ́po méje, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ pé wọ́n yọ lọ́nà kan, wọ́n sá lọ́nà méje, ìyá kúrẹ́ sì sá lọ́nà méje, eré àsásọ ẹ̀mí nù, eré àsásọ apá nù, eré àsásọ ẹsẹ̀ nù, sọ ẹsẹ̀ nù, gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ tó ní bọ́ pé àní ẹni gbẹni gbogbo ẹni ká ẹni kú ẹni kankan ni, gbọ́dọ̀ gbogbo bàtà gbogbo, àní láì àti lẹ́yìn àti ẹbí àti gbogbo ṣe tèmi, adi akíyọlẹ́nu, akíndínlára, akígbógun ti, akírobíṣẹ́, akídìtẹ̀mọ́, akídènà, akídèlọ́nà. Ẹnikẹ́ni agbá ìjọba yòókù tó bá wá gbégbèsè láti jẹ́ ìyọ̀nà àbí ní àbídìwọ̀ àbídìnà kankan fún mi àti fún kò sí tèmi sẹ́, ọ̀yá lójijì kó gbẹdà tí gbogbo tí gbogbo, lójijì ikú kó mú kúrò ayé, àyè lójijì àní kó wọgbó lọ kó sì ṣègbè síbẹ̀, àti òun àti gbogbo ìgbìmọ̀ àti pépè àti gbogbo rẹ pátá gbogbo pátá, ògo kó sì mọ̀ jẹ́ tiwọn lọ́rẹ̀. Láti àkókò ìlọ bí mo ṣe ń palẹ̀ láti jáde nínú ọ̀sẹ̀ nípò rẹ̀ fàtà ni tí mo ṣe wọ ọ̀sẹ̀ tó mi lọ. Bàbá Ọlọ́run ayé nínú ìfẹ́ rẹ̀ tó ga tó tayọ jùlọ ní ìṣẹ́ àti Jésù Kristi àti ẹ̀mí mímọ́ ni ya àti èmi àti gbogbo ìṣètì mi, ya ajẹni tí gbogbo bẹ́ẹ̀ sì ní yọ̀ fún láti mọ darapọ̀ láti mọ Yorùbá, láti mọ gbórúkọ ya fún àwọn àṣírí tó ga tó lògo jùlọ, fún àwọn oríire tó ga tó lògo jùlọ, fún àwọn ìgbéga tó ga tó lògo jùlọ, fún àwọn ilẹ̀kùn bùkún tó ga tó lògo jùlọ, àní fún àwọn ọ̀rọ̀ tó ga tó lògo jùlọ, àti mo bẹ̀rẹ̀ sí nígbà tí àní ohun ti bẹ̀rẹ̀ sí nígbà òun gbà tó ògo sì ń jẹ́ tirẹ̀ tí ó sì mọ jẹ́ tirẹ̀ láti lára pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé bàbá, ìwọ Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́ tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó lójú wọ, èyí tí ìfẹ́ rẹ̀ pọ̀ títí débi pé kéde àní o tún jẹ́ Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mọ́ mẹ́ta lọ́kan fún ìgbàlà aráyé àti fún ìjọba àwọn ènìyàn, èyí tó fìgbà kan fi àwọn tirẹ̀ sílẹ̀ láti parun, láti ṣègbè lé tó sì dìde rẹ̀ wá tó ń sáré fún àwọn èèyàn fẹ́ nígbà gbogbo tó bẹ́ẹ̀ tí bí tí ìfẹ́ rẹ̀ pọ̀ dé, àní ọ̀hún rọ̀ oòrùn, ọ̀hún rọ̀ òjò, àní sórí àwọn ìgbà jẹ́ gbogbo nígbà gbogbo lọ́jọ́ gbogbo fún àlàáfíà, ìdàgbàsókè àti ògo àti ìlógo rẹ̀ sẹ́, o sì fi tóbi yanu rẹ̀ nígbà gbogbo ní orúkọ ti Jésù Kristi. Ìbò ṣe ké o bàbá ọmọ ẹ̀mí mímọ́ nínú ìfẹ́ tó ga tó lógo jùlọ yìí, ọ̀yá àní iná ẹ̀mí mímọ́ rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìre rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbé àti gbogbo orúkọ àti ẹ̀jẹ̀ Jésù Kristi rẹ, ọ̀yá àní wàá túbọ̀ fi dìbì náà mọ̀ ní ọ̀tún àti wá lọ bí mo ṣe jáde ní ọ̀sẹ̀ tí mo wọ ní ọ̀sẹ̀ tí mo pẹ̀lú agbára àti àṣẹ àti òròfẹ́ àti ẹ̀mí àti ojú rere, ọ̀yá túbọ̀ dìbì ní àmúrẹ́ agbọ́tún àti wá lọ ju gbogbo bó ṣe ti di àwọn ará ìgbà nínú àmúrẹ́ nínú àdúgbò tí mo fi ṣàṣeyọrí ni, ọ̀yá túbọ̀ fi dìbì náà ní àmúrẹ́ padà àti ọ̀tún àti wá ní orúkọ Jésù Kristi, nípa agbára rẹ, nípa àṣẹ rẹ, nípa ìrànlọ́wọ́ rẹ, bàbá àìlátakò ní orúkọ Jésù Kristi, ayé mi kó tó àmọ́ gba ìrànlọ́wọ́ tó ga tó lógo jù àti wá lọ, àníṣe ìṣe ìṣèjọba kó tó àmọ́ gba ìrànlọ́wọ́ tó ga tó lógo jùlọ, àṣetògo tó ga kó tó àmọ́ Jésù bójẹ́ lọ, ìgbéga kó tó àmọ́ Jésù bójẹ́ lọ, àlùyọ tó lógo kó tó Jésù bójẹ́ lọ ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi. Àyè láti gbogbo gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, àìkébè tó àmọ́ gba ìrànlọ́wọ́ àti oríire tó àti àtìlẹ́yìn tó ga tó lógo jùlọ sẹ́, gbogbo tí wọ́n dára àìkó tó àmọ́ ṣe bí kó tó àmọ́ lọ́pọ̀ ọjà tí wọ́n lọ, ògo kó tó àmọ́ Jésù bójẹ́ tirẹ̀ kí tó àmọ́ kó fẹ́rẹ̀ tó lógo àti láì àti láì nínú àtàfẹ́ ìgbó tó ga jùlọ. Ìjẹ́ ní gbogbo ọ̀nà níbi gbogbo yòówù kò wù kọjá nítòsí àbí lọ́nà jíjìn rẹ̀, ibikíbi àìrí tí a ti mọ gbúrò mi sẹ́, àìrí gbọ́ bí a ti mọ dákọ̀ àbẹ̀ dákọ̀ ohun kan tí ṣe tèmi, àìrí níbi iná tó dàgbà kọ́ mọ fún ọ níbẹ̀, àìtọ́ bẹ̀rẹ̀ gbé kíni, àní ní ìlọ́po méje, eré àṣà sọ ẹ̀mí nù, eré àṣà sọ apá nù, eré àṣà parun ni, àní kí gbogbo àwọn gbogbo yàtọ̀ bẹ̀ sí ní sábà ní orúkọ agbada àṣẹrẹsẹ̀, nítorí pé a sì fìdí rẹ̀ múlẹ̀ pé bẹ́ẹ̀ àtẹnu rẹ̀ wáyé pé sọ àní wọ́n yọ lọ́nà kan, wọ́n sá lọ́nà méje, àní ẹni yòówù kó kọjá agbára yòówù kọjá ìjọba yòówù kọjá sẹ́tà àti ìjọba àti gbogbo tó ibi kíbi tí a ti kó àjọ kọjá gbégbé iṣẹ́ ibi tí a ti mọ gbúrò mi sẹ́, àní ní orúkọ Jésù ní ìlọ́po méje, eré àṣà sọ ẹ̀mí náà, eré àṣà sọ apá, eré àṣà sọ ìyá kó bẹ̀ sí sá ní ìlọ́po méje ní orúkọ Jésù Kristi, nítorí ògo àti ní ògo ní lẹ́dá gbogbo ọ̀nà nígbà pẹ̀lú ìfẹ́ tó ga tó lógo ní orúkọ ti Jésù Kristi, àti èmi àti gbogbo tí ń ṣe tèmi, ajé akíyọlọ́nà akíní akígbógun ti akíyọlọ́nà akírobíṣe akíjẹ́lọ́ akíjẹ́lọ́ láti ṣe rere. Ẹnikẹ́ni agbára ìjọba ìgbìmọ̀ yóò kó tó agbègbè iṣẹ́ ibi ẹ̀rú búburú ni, ọ̀yà àní lójijì ẹ̀yà kó gbẹdà tí gbogbo tí gbogbo, lójijì àní kókó burúkú rẹ̀ tí gbogbo tí gbogbo, àní lójijì àní kó gbogbo kó sì ṣègbè tí gbogbo tí gbogbo, àti òun àti gbogbo pẹ́pẹ́ àti òṣà àti gbogbo àti gbogbo rẹ̀ àti gbogbo olùfọ́sọ́pọ̀ rẹ̀ àti gbogbo rẹ̀ pápátá gbogbo àní kó jo tí kò ṣe mọ́ ní orúkọ ti Jésù Kristi. Mọ̀ ní látàkùn rẹ̀ tí gbogbo agbára tó ga tó yọ tó yọ tó rẹ̀ gbódò lójúmọ́ rẹ̀, èyí tó fi ń jẹ́ Ọlọ́run ìfẹ́, bàbá, ọmọ, ẹ̀mẹ́mọ́ mẹ́ta lọ́kan ni tí kò tí tó nífẹ̀ẹ́ tó ga tó lógo jùlọ ni, àní àti ẹ̀mẹ́gbó ṣe ni ó yá àjẹní àgbẹ̀ ìbáyọ̀.
Àjẹ́ tí gbogbo ẹ̀ bẹ́ẹ̀ sì ní yọ̀ fún, àjẹ́ tí gbogbo ẹ̀ bẹ́ẹ̀ sì dàpọ̀ láti mọ yọ̀, láti mọ yorùkọ, láti mọ gbórúkọ rẹ̀ ga fún àwọn àṣírí tó ga tó lògo tó lẹ́gbẹ́ tó dojú wọn. Àyè tí mo bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀, àní fún àwọn ìgbéga tó lògo tó lẹ́gbẹ́ tó àti tó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi, àní nínú sọ́ọ̀tì oṣù ìjọba gbogbo ṣe wọ́n, àní fún àwọn ìbùkún ọ̀pọ̀lọpọ̀, àní tó ṣe, àní fún àwọn ọ̀rọ̀ tó ga tó lògo tó lẹ́gbẹ́ tó dojú wọn gbà kan gbé láti gbogbo láti lóhùn láti gúúsù àti ẹwà ìlà òrùn ọ̀rọ̀ àti mo bẹ̀rẹ̀ sí ní bàbá ní orúkọ Jésù Kristi. Ògo ìyá kó bẹ̀rẹ̀ sí jẹ́ tìrẹ, àní gbogbo kíjẹ tó gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí báyọ̀, àní gbogbo bẹ̀rẹ̀ sí dàpọ̀ láti mọ mi yọ̀, láti mọ yọ̀, láti mọ gbòòrò ga. Ògo ní forúkọ rẹ bàbá mi tó wọ́n ti ṣe yìí, ìní forúkọ nígbà tí gbogbo jẹ́ tìrẹ tó wọ́n jẹ́ agbára ìwọ sì fi tó bẹ̀rẹ̀ ó sì mọ̀ fẹ́ nígbà gbogbo. Mẹ́ta kan gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé baba, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ tágbára sínú ayé mi. A ti kọ́ wípé kíni, ṣùgbọ́n kíyèsí, ṣùgbọ́n kí ẹ̀yin kí ó fẹ́ àwọn ọ̀tá yín, kí ẹ̀yin kí ó sì ṣoore, kí ẹ̀yin kí ó sì wín, kí ẹ̀yin kí ó má ṣe retí àti rí nǹkan gbà padà, èrè yín yóò sì pọ̀. Àwọn ọmọ ọ̀gá ògo ni a ó sì mọ̀ pè yín, nítorí ó ṣeun fún aláìmoore àti fún ẹni búburú. Kíyèsí, èrè yín yóò sì pọ̀. Àwọn ọmọ Ọlọ́run làwọn sì mọ̀ sí kíni làwọn mọ̀ pè yín, nítorí pé ó ṣoore fún aláìmoore àti fún èèyàn búburú. Ṣùgbọ́n kó tó débẹ̀, ó sọ kínní kan, ó ní ẹ máa ṣoore fún àwọn ọ̀tá yín, ẹ máa súre fún wọn. Yẹn pé tó bá jẹ́ pé ọba ṣetán láti kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo, mọ́ ń tẹnu mọ́. So Ọlọ́run òun ò sí nínú ká mọ fi dúdú pé funfun tiẹ̀. So èmi ọmọ kíni tí mo fẹ́ parọ́ fún ọ sí, èmi ọmọ kíni tí mo fẹ́ gbà lọ́wọ́ rẹ̀ tí fi mọ́ tán wo bọ́ mo sòótọ́ ọ̀rọ̀ fún ọ bí ìsòótọ́ ọ̀rọ̀ fún ọ, èyí tó ṣe ó ṣe. Tó bá ṣe pé nítorí òótọ́ ló fi ní òṣè náà, ìwọ ló mọ̀, ìwọ ló ní kéèsì yẹn láàrin wa àtọ́lọ́run lélẹ́yìn, kò sí nǹkan tó kèmí. So èmi ò gbọ́dọ̀ tí torí pé bẹ́ẹ̀ torí pé ọ̀nà fẹ́ fún mi nìkan. So ìṣòro tí mo ní tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fi kọ̀ tí wọ́n fẹ́ àwọn ọ̀ràn mi lọ́wọ́ nìyẹn, ìtorí òtítọ́ yìí náà ni ó sì tẹ́ mi lọ́rùn, nítorí pé kí ni ìrànlọ́wọ́ Ọlọ́run ó pè mí ju ìrànlọ́wọ́ ènìyàn lọ. So jẹ́ kí n sọ tí ń jẹ́ òtọ́nà fún ọ, káyè rẹ̀ lè dára, kí o lè jèrè ìjọba ọ̀run, kí Ọlọ́run kó lè láyọ̀ lórí ẹ, kí ìpadàbọ̀ Jésù Kristi kó lè bá gbàgbọ́ láyé nígbà tó bá dé nípasẹ̀ rẹ, nípasẹ̀ mi. Gbọ́, tó bá kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo, èrè rẹ yọ̀pọ̀ yẹn kò lè jẹ́ tiẹ̀ o. Ó rí i pé ọ̀là dáadáa, ọ̀là dáadáa. Ó ní ṣùgbọ́n, tún jẹ́ kí n tó alẹ́ sí, ṣùgbọ́n ẹsẹ̀ 25, ó ní ṣùgbọ́n kí ẹ̀yin kí ó fẹ́ àwọn ọ̀tá yín, kí ẹ̀yin kí ó sì ṣoore, kí ẹ̀yin kí ó sì wín, kí ẹ̀yin kí ó sì mọ ṣe rere, kẹ́yin kí ó sì mọ ṣe, kẹ́yin mọ ṣe retí àti rí nǹkan gbà padà, èrè yín sì pọ̀. Kẹ́yìn kan mọ ìyẹn pé mọ́ fi fún àwọn tí wọ́n bá nídìí, tó bá mọ̀ pé ń bẹ níkàwé láti fi fún wọn. Má retí àti gbà padà, má retí kí wọ́n kí ọ pé o ṣe, wọ́n retí kí wọ́n dúpẹ́ lọ́wọ́ rẹ, wọ́n retí kí wọ́n mọ rírì ohun tó ń ṣe fún wọn. Tẹ láti ṣe kò sì kọyìn ìyókù filẹ̀ fún Ọlọ́run, jẹ́ kí wọ́n dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run. Ìfẹ́ òtítọ́ tó kójú òṣùwọ̀n nìyẹn fi lè ṣe léyìí. Ìfẹ́ ẹ̀tàn yẹn ò lè fi ṣe o, kò sí tàbí ṣùgbọ́n tó bá wá lè lo ìfẹ́ ẹ̀tàn yẹn, wá kí ní àǹfààní àdúrà tó fẹ́ gbà yìí? Kò sí àǹfààní rẹ̀ fún ọ. Ọbẹ̀ ta kọ́ mọ gbà fún mi, kọ́ mọ gbà fúnra ara rẹ̀. Ìtọ́jú tó bá gbà fún mi, ó sì tún lérè. Ṣùgbọ́n nígbà tó tiẹ̀ ní ìfẹ́ òtítọ́ yẹn, bó ló ti fẹ́ gbà fún mi? Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé bàbá, àní gẹ́gẹ́ bí àṣẹ àti ọ̀rọ̀ rẹ̀, èmi pinnu láti mọ gbé nínú ìfẹ́ òtítọ́ àti òdodo, láti mọ ṣe gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ òtítọ́ àti òdodo, láti mọ ṣoore gẹ́gẹ́ bí àṣẹ àti ìlànà rẹ̀. Ọ̀yá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi lọ́pọ̀lọpọ̀. Ọ̀yá, kí n bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní bùkún, kí n bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní èrè, àwọn ọ̀rọ̀ lọ́wọ́ tó ga tó ta tó lògo tó lẹ́gbẹ́ tó dojú wọn, àyè ní gbogbo ọ̀nà kí n bẹ̀rẹ̀ sí ní wọn gbà láti fi gbogbo wa nínú ìfẹ́ rẹ̀ tí kò dẹ̀gbẹ́ tí kò lójú wọn. Ayé rẹ̀, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé bàbá ọmọ ẹ̀mí mímọ́, àìní èmi pinnu gẹ́gẹ́ bí ìfẹ́, gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀, àìní láti mọ ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ sẹ̀. Ọ̀yá, àìní ní orúkọ Jésù, láti mọ gbé nínú ìfẹ́ rẹ̀ tó ti dúró, láti mọ ṣe fún gbogbo àwọn tó bá tó bá yẹ gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀, àìní láti mọ ṣe gbogbo láì retí àti gbà kankan padà, ṣùgbọ́n láti mọ mú kí ògo kọ́ ọmọ jẹ́ tiwọn lọ́wọ́. Èyí tí mo ṣe ké o bàbá ọmọ ẹ̀mí mímọ́, ọ̀yá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ̀ sínú ayé mi ní gbogbo ọ̀nà.
Ní orúkọ Jésù, kí bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ìbùkún ọlá àti ọ̀rọ̀ rẹ̀. Àìní gbogbo kí bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ìgbéga àti ìṣelógo rẹ̀. Àwọn ìrànlọ́wọ́ tó ga tó lógo tó lè gbé tó lè tó lè gbé tó lákàwé láti òkè láti òkè tí gbogbo agbára tó nínú ìfẹ́ tó kàyà àìkí bẹ̀rẹ̀ sí ní wọn gbàṣẹ. Àìní láti gúúsù láti àríwá láti gbogbo àìkí bẹ̀rẹ̀ sí ní wọn gbà lọ́pọ̀lọpọ̀. Ògo yìí kó sì máa jẹ́ ti àìkí mọ̀ pọ̀ ní ìyanu àti ìgbéga àti ìbùkún tó ga tó lógo jùlọ. Èyí tí ọmọ mú kí ògo yìí kó sì máa jẹ́ ìbò jẹ́ tọ̀rọ̀ ayé mi. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Ògo ni fún ọkọ̀ púpọ̀ ti ṣe ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Jẹ́ kí n sọ kíni kan fún ọ, torí ìfẹ́ tó àti nẹ̀tàn yìí, ìfẹ́ tí kò ní gbèdéke yìí, tọ́lọ̀ ń béèrè lọ́wọ́ rẹ̀, tí ń béèrè lọ́wọ́ mi, òun ni ó mú kí àwọn olùrànwọ́ tí ó ti ṣètò fẹ́ni kankan wà ní kó so wá pọ̀, ká pàdé ara wa. Jẹ́ pé kí ni nígbà tí a bá tún pàdé, tí kálukú bá tún pàdé títí ẹ̀, kò ní sí gbọ́n mi sí omi ò tó. Ó ṣeé ṣe kí èdè àìyedè wá, ṣùgbọ́n èdè àìyedè tí ó wáyé yẹn, òun ni ó mú kí ìṣọ̀kan tí ó mú kí ó yá, kí oore tó yẹ kẹ́ni ó ṣe fún ọ kó yá. Ṣùgbọ́n tí ẹ bá ṣe nínú ìfẹ́ òtítọ́ àti òdodo, tí wàhálà bá bẹ́lẹ̀, wàhálà kálukú ọmọ lọ nílọ tiẹ̀ ni. Ṣùgbọ́n tí a pé nínú ìfẹ́ òtítọ́ ni wàhálà bá ti gbé bẹ́lẹ̀, kò sí tàbí ṣùgbọ́n wo olóore rẹ kò níbi kankan tí ó lọ. Ẹ jọ lóra ayé, ṣùgbọ́n yóò padà sóore rẹ fún ọ. Ṣùgbọ́n nítorí pé kí ni bí ìrànlọ́wọ́ yẹn bí ó sì wáyé ni, àfi kí ìyẹn kó wáyé, kí ìfẹ́ tó ga tó lè gbọ́ tó gbòó kó tó lè fìdí mọ́ ìjà tí wọ́n lọ láti lè gba ìrànlọ́wọ́ rẹ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé ológo tó di gbogbo ògo, ìwọ Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, ire rẹ ni mo béèrè fún, súre sínú ayé mi. Nítorí pé àní èmi ṣetán ní gbogbo ọ̀nà láti mọ pọ̀ ní ìfẹ́ rẹ, láti mọ ṣe gbogbo nínú ìfẹ́ rẹ pẹ̀lú gbogbo yẹn gẹ́gẹ́ bí àṣà àti ìlànà rẹ, láì sí ẹ̀tà tàbí kéré kankan nínú. Yá gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jọ́nà gúúsù àti àríwá àti ìlà oòrùn àti ìwọ̀ oòrùn, yá kí wọ́n bẹ̀ sí dìde fún ìrànlọ́wọ́ mi. Àìkí bẹ̀ sí rí àwọn ọ̀nà tó ga tó lógo jùlọ gbà. Gbogbo ọ̀nà ìgbéga ya kó túbọ̀ sí kó túbọ̀ là fún àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé Ọlọ́run ògo bàbá ọmọ ẹ̀mí mímọ́ mẹ́ta lọ́kan nínú ìfẹ́ tó ga tó lè gbé tó lè tó dákàwé tó dáfi jọ́sẹ̀. Ó yá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Àìní èmi láti pinnu, èmi ti ṣetán àìní láti mọ gbé nínú ìfẹ́ ní òtòdó nínú òdodo nínú ìlànà rẹ̀, àìní láì sí ẹ̀tà tàbí gẹ́gẹ́ bí àṣẹ àti ìlànà rẹ̀ àtọ̀rọ̀ rẹ̀. Bàbá, súre fún mi, sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi. Àìgúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, láti gbogbo wa pẹ̀lú ìfẹ́ tó ga, àìkú bẹ̀ sí rí ìrànlọ́wọ́ gbà láti ọ̀dọ̀ wọn, àìkú bẹ̀ sí rí ìrànlọ́wọ́, àìkú bẹ̀ sí rí ìrànlọ́wọ́ gbà láti ọ̀dọ̀ wọn, àìkú bẹ̀ sí rí ìrànlọ́wọ́, àìnínú ṣé ọ̀sẹ̀ ìjọjẹ́ gbogbo ní gbogbo àìkú bẹ̀ sí ìrànlọ́wọ́ gbà láti ọ̀dọ̀ wọn, àìkú bẹ̀ sí ìrànlọ́wọ́, àìní ayé mi kó tó àbọ̀ pọ̀ ní ìyanu àtúgbà àti gbẹ̀yà nípa àwọn ọ̀rọ̀ lọ́wọ́ gbà kọ́ gbé tó ga tó lògùn láti gbogbo wọn nípa agbára àṣẹ rẹ. Ògo ìyìn akóṣìmọ̀ jẹ́ tiwọn bó ṣe jẹ́ tiwọn lọ́wọ́ rẹ. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi nípa àṣẹ àtagbára ọ̀rọ̀ rẹ nínú ìfẹ́ tó ga tó lògùn, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Ògo ni fún orúkọ ti ṣe ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Àní gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, igun mẹ́rin àgbáyé, gbogbo tí wọ́n náà pátá, ya wọ́n bẹ̀rẹ̀ sí dìde ìrànlọ́wọ́ fún mi ní gbogbo ọ̀nà láti mọ ṣe rere, láti mọ tayọ, láti mọ pọ̀ ní ògo, láti mọ pọ̀ ní ìyanu, láti mọ kún fún èrè tó lógo tó ga jùlọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé bàbá ọmọ ẹ̀mí mímọ́, tí gbogbo agbára yìí tó fi ń jọ́ Ọlọ́run ológo tó lógo láti bàbá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, àní súre sínú ayé mi nínú ìfẹ́ tó ga tí kò tó gbé ya súre sínú sọ̀rọ̀ àtagbára sínú ayé ní ìṣọ̀rọ̀ àti Jésù àti ya súre sínú sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn àti gbogbo tíṣẹ́ wọlé tó wọlé pátá, igun mẹ́rin àgbáyé, àkóbẹ̀ sí dìde rẹ̀ lọ́wọ́ fún mi, àkóbẹ̀ sí rẹ̀ mi lọ́wọ́, àyè láti mọ pọ̀ nínú ògo náà, láti gbà ní bùkún rẹ̀ lọ́pọ̀lọpọ̀, láti mọ ní àjọ àṣẹkọ̀ òrùlé pátá gbogbo, àyè láti mọ ṣàṣeyọrí tó ga tó lógo jọ ní gbogbo ọ̀nà mi, àyè nínú iṣẹ́ ọ̀sẹ̀ ìṣòro ìjọ mi dáwọ́ gbogbo ní gbogbo ìgbésẹ̀ gbogbo, àyè láti mọ kún fún èrè tó ga tó lógo ní orúkọ ti Jésù Kristi. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, àní gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, àní gbogbo tí iṣẹ́ òrùn pátá, àìkọ́ bẹ̀ sí dídì rẹ̀ lọ fún mi, àìkọ́ bẹ̀ sí ṣe bí lóore, àìkọ́ bẹ̀ sí rẹ̀ mi lọ́wọ́, àní ọ̀nà rí gbogbo yà àlẹ́kùn rí bóyá kó ṣe kó là fún pátá gbogbo agbára àṣẹ rẹ̀ sẹ́. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, ògo ìyá kó sì máa jẹ́ tẹ̀ bó jẹ́ jẹ́, ìyẹn kó sì máa jẹ́ bó jẹ́, àìkọ́ tó mọ pọ̀ ní ìyanu àti gbéga ìbùkún ìjà tó lọ, àìní gbogbo rẹ̀ nínú gbogbo ṣe àìkí tó mọ pọ̀ ní àtúntò gbogbo, àìlórí àìlórí àbá, àìní gbogbo ṣe àìkí tó mọ pọ̀ ní àtúntò gbéga àṣírí gbogbo àìní kí tó mọ pọ̀ ní ètò gbogbo ní kúrì fẹ́ tó ká tó lógo tó lógo tó lógo tó lógo tó nàkàwé ní ìṣẹ́ ọkọ̀ àti Jésù àti ìbọn àsúrò sẹ́mi sọ̀rọ̀ bá sọ ayé mi sẹ́, àìsúrò sẹ́mi sọ̀rọ̀ àṣẹ àtagbára sọ̀rọ̀ ayé mi, gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn àti gbogbo tíṣẹ́ ọkọ̀ àìkọ́ bẹ̀ sí dìrọ̀ mi lọ, kó bẹ̀ sí gbé mi, àkó bẹ̀ sí gbé mi, ògógó sì mọ̀ jẹ́ tiẹ̀ tí ayé mi sì mọ̀ ní mọ̀ orúkọ rẹ̀ ga. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkìkìtán, àyèyìntán, ìwọ Ọlọ́run ayé, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Ọlọ́run súre sínú ayé mi. Ọlọ́run sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà.
Mo jẹ́ ẹni tó pọ̀ ní ògo ní gbogbo ọ̀nà. Mo jẹ́ ẹni tó tayọ nínú ògo ní gbogbo ọ̀nà. Mo jẹ́ ẹni tí gbogbo rere, gbogbo rere pátá, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ pẹ̀lú ògo tó ga tó lẹ́gbẹ́ tó ní òdiwọ̀n ní gbogbo ọ̀nà. Mo bẹ̀rẹ̀ sí ti inú ògo bọ́nú ògo, inú ìgbéga bọ́ga, inú ọlá bọ́nú ọlá. Àwọn ìrànlọ́wọ́ tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n pẹ̀lú ìfẹ́ tó ga tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n látọ̀dọ̀ Ọlọ́run àlàyé, mo bẹ̀rẹ̀ sí rí wọn gbà láti ibi gbogbo wá nípa àṣẹ àtàtìlẹ́yìn Ọlọ́run alààyè nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura. Mo bẹ̀rẹ̀ sí jàǹfààní gbogbo ìrànlọ́wọ́ wọ̀nyí. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ayérayé, Ọlọ́run ọ̀gá ògo, Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run àtayé, olùrànlọ́wọ́ òtítọ́, Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́ mẹ́ta nínú ọ̀kan ni ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, ire àti àṣẹ yẹn pẹ̀lú ìfẹ́ tó ga tó lógo tó lógo láti òkè mọ́, ó fìdí múlẹ̀ ní ayé mi, ó sì lápa rere ní gbogbo ọ̀nà. Àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ògo, mo bẹ̀rẹ̀ sí tayọ ní ògo, mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀ ní ògo, mo bẹ̀rẹ̀ sí ṣeré ní ògo. Àní ìrẹ́pọ̀ gbogbo bẹ̀rẹ̀ sí wá sí mo ṣe láì múra kan dání. Gbogbo ilẹ̀kùn ògo, ilẹ̀kùn gbé, ilẹ̀kùn orí, ilẹ̀kùn àṣírí gbogbo ó ṣí fún mi. Àwọn ọ̀run ògo, àwọn ọ̀run ìgbéga, ọ̀run ṣe gbogbo ó ṣí fún mi. Ilẹ̀ bẹ̀rẹ̀ sí mú àsùpà jáde fún mi lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lòdì wọn ní gbogbo ọ̀nà. Àní pẹ̀lú àwọn ìrànlọ́wọ́ tó ga tó lẹ́gbẹ́ tó lòdì wọn láti ibi gbogbo, láti gúúsù àti láti lọ àrùn, láti wọ̀ òrùn wá, àní láti ọwọ́ gbogbo tó lọ́nà pápátá gbogbo. Àní tí mo bẹ̀rẹ̀ sí ní rí bàbá, àní kí n bẹ̀rẹ̀ sí fọ̀ lógo, iṣẹ́ bẹ̀rẹ̀ sí fọ̀ ògo, iṣẹ́ bẹ̀rẹ̀ sí fọ̀ ògo. Àní lórí àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ìyanu, mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ògo, mo bẹ̀rẹ̀ sí pọ̀ ní ìgbéga, àní mo bẹ̀rẹ̀ sí ní ẹ̀rí tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó lòdì wọn pẹ̀lú ìfẹ́ tó lẹ́gbẹ́ tó lòdì wọn tó nàka tó nàfijọ́ látọ̀dọ̀ lọ́wọ́ àti Jésù àti ẹ̀mí mímọ́ ní orúkọ Jésù Kristi. Ayé mi ò tún àwọn oore kankan mọ́, iṣẹ́ mi ò tún àwọn oore kankan mọ́, àní oore kò tún ní akùtù ṣòro fún mi láti mọ̀ ṣe mọ́ nínú àjọ ayé mi, iṣẹ́ ìṣòro ìjọ mi ní gbogbo títí ní pápátá gbogbo ní orúkọ ti Jésù Kristi. Gbogbo rere ayé mi ní ọbẹ̀ sí mi lọ pẹ̀lú agbára tó ga tó lògo tó lògo tó ga nínú ògo ọlá, nínú ọlá, nínú ìbùkún rẹ, pẹ̀lú àwọn ògo tó ga tó lògo tó lògo tó ní gbogbo ọ̀nà. Àní ẹwà ògo náà ọbẹ̀ sí bóyá tàbí mi ìbùkún Solomon, àní ó jẹ́ pé báyìí orúkọ Jésù. Ìbùkún Abraham, àní ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣọlá mi orúkọ Jésù. Ọlọ́run ayé súre sọmọ yóò sọ̀rọ̀ àgbà sí ìrí àtàṣe ó fìdí múlẹ̀ mú sí àpàdé ayé mi ní ògo. Àyà mo bẹ̀rẹ̀ sí ní pọ̀, mo bẹ̀rẹ̀ sí tayọ, àní mo bẹ̀rẹ̀ sí ní ògo bọ́dọ̀ ògo nígbà àbọ̀dọ̀ ní ìṣeré bọ́ọ̀sì rere. Àní gbogbo mo bẹ̀rẹ̀ sí ní gba èrè àtọ̀fẹ́ àti àwọn ìrànlọ́wọ́ tó ga tó lógo tó lógo pẹ̀lú ìfẹ́ tó ga tó lógo tó lógo láti wá láti òkè nígbà tí gbogbo ògo sì jẹ́ tó sì jẹ́ tó lógo tó láti lára yìí. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, à ń jáde nínú oṣù, sorry, à ń jáde nínú ọ̀sẹ̀ yìí kan tó parí, àtúnwọnú ọ̀sẹ̀ tuntun mìíràn lọ báyìí o. Ọ̀yá, ẹ gba ṣẹ́ṣe ju tàtẹ̀wá lọ, ẹ gba agbára àti tara ju àtẹ̀wá lọ. Ẹ bẹ̀ kó gbogbo ṣíṣe tó àti ire mi lé mi lọ́wọ́ ọ̀sẹ̀ níbikíbi tó bá kọ́, ẹ kọjá lọ sí gbogbo tí àwọn ètò àti pé mi wà, kẹfẹ́ sí àwọn kẹfẹ́ sí gbà àwọn ìjọba fún mi láti mọ kó wọn lé mi lọ́wọ́, láti mọ jíṣẹ́ mi fún ní gbogbo tó pé èyí ni ojúṣe yín látọ̀dọ̀ Ọlọ́run alààyè wa. Ó yá, gbogbo ibikíbi tí àwọn olùrànlọ́wọ́, àwọn alátìlẹyìn ògo mi wà, láti mọ mú mi ta, láti mọ mú ṣílẹ̀ ṣoṣo mi fọ̀ nínú ògo mi wà ní, ẹ bẹ̀ sí kọjá lọ síbi báyìí, kẹsì mọ fi wọ́n mọ̀nà láti kàn mí lára ní kankan, nítorí ògo àti ìlógo Ọlọ́run alààyè. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run ìyè, Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, Bàbá, Ọmọ, Ẹ̀mí mẹ́ta lọ́kan ni tí ṣàṣepé tó ga tó lógo nínú ayé mi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mo, èmi ò dábàá mọ́ pálá àṣẹ ní gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi. Ẹ̀bẹ̀ kan láti mọ jíṣẹ́ mi fún mi tó pé èyí ni ojúṣe yìí tọ́nà ti gbé yín kalẹ̀ nítorí mi. Ẹ̀bẹ̀ kan láti mọ jíṣẹ́ mi fún mi. Ẹ̀bẹ̀ kan láti mọ jíṣẹ́ mi fún mi. Ẹ̀bẹ̀ kan láti mọ jíṣẹ́ fún mi ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọ̀nà, ọ̀yá, àìní àwọn ọ̀rọ̀ lọ gbogbo àìjá ìlú, ọ̀yá, ẹ̀bẹ̀ sí dárí wá sọ̀dọ̀ mi sẹ́. Àìní gbogbo ọ̀nà, ẹgbàgbà àti ìgbà tẹ́lẹ̀ ọ̀tún àti ọ̀lọ́. Ẹ̀bẹ̀ kan láti mọ jíṣẹ́ mi fún mi. Gbogbo ibikíbi tí àwọn ètò àti ẹ̀bẹ̀ sí kọjá lọ síbẹ̀, ẹ lọ mọ gba àwọn ọjọ́ Áfíríkà ẹ̀sìn mọ́ kún ọ lébi lọ́wọ́ sẹ́. Ọ̀yá, ibi gbogbo táwọn olóore, àwọn aláàánú, àwọn olùrànlọ́wọ́ gbà kọ́ gbèsè ológo tó lógo jù láti mọ mú mi fọ̀ lógo, láti mọ mú ta lógo, láti mọ mú ṣe rere. Ibi gbogbo tí wọ́n wà, èyí táwọn náà ti fìdí rẹ̀ múlẹ̀ pé àní owó àpòlù tó àpòlù wọn, àwọn olùsọ̀rọ̀ mi, ọ̀yá, àìní kọjá ibi tí wọ́n wà ní ogójì ẹ̀bẹ̀ sí dárí wọn sọ́dọ̀ mi láti mọ kàn mí, láti mọ ṣe mi, láti mọ ta mi, láti mọ mú mi pọ̀ ní ògo, láti mọ mú ta lógo, láti mọ mú gbilẹ̀ ní ògo ní gbogbo àti ní iṣẹ́ ìṣe ìjọba ní gbogbo iṣẹ́ pátá ní ògo kó ògo kó sì mọ̀ jẹ́ tọ́ nítorí pé èèyàn ti ṣàṣì fìdí rẹ̀, ó sì fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ ní orúkọ Jésù ṣe àyè kó ṣe gbà yẹn bùsọ̀ gbogbo ẹ̀yà gẹ́rẹ́ olùṣẹ́ mi ẹ̀ka láti mọ jẹ́ mi fún mi, ẹ̀bẹ̀ kan láti mọ jẹ́ mi fún mi, ẹ̀bẹ̀ kan láti mọ jẹ́ ayé mi kó bẹ̀rẹ̀ sí pọ̀ fún ìyanu àti wa lọ, àìkí bẹ̀rẹ̀ sí pọ̀ ní èrè tó lógo àti wa lọ, àìkí bẹ̀rẹ̀ sí rí ẹwà ògo àti ògo àjà wa lọ nígbà tí gbogbo owó ṣe jẹ́ yóò sì mọ jẹ́ tán láti láì ní orúkọ tí Jésù Kristi. Àyẹ̀ngẹ̀rẹ̀ ẹ̀bẹ̀ kan láti mọ jẹ́ mi fún ní orúkọ tí Jésù Kristi Olúwa wa. A gbàdúrà ní orúkọ tí Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yà, gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ ìyẹn ọkàn mi. Èyí fẹ́ mọ orúkọ tó jẹ́, èyí fẹ́ mọ ibi tó wà. Yálà ó jìnnà sí mi àbó jìnnà sí mi, wàhálà àti ẹlẹ́lẹ́yìí. Ṣùgbọ́n ohun kan tó dá mi lójú ni wípé kíni? A ti rà mí padà ní iye kan, èyí tí kò ṣe díyelé. A ti rà mí padà ní iye kan, èyí tí kì í díbàjẹ́, tí kì í sá, tí kì í tí, tí kò lábàwọ́n, tí kò lábùlà kankan. Ìyẹn tí ń ṣe ikú àtàjíǹde àti ẹ̀jẹ̀ Jésù Kristi ni. So èmi ò sí ní ẹni tá tún lè mọ yọ, tá lè mọ nira, tá lè mọ gùnkùn, tá lè mọ dídá, tá lè mọ dá lóró mọ́.
Ta ni ọ́? Agbára wo ní ìjọba wo ní ìgbìmọ̀ wo ní ọ́ tó bá sọ pé tó fẹ́ dìde ogun àbí ìnira àbí ìyọnu mìíràn? Ẹni yòówù kó wù kó jẹ́ kọ̀ọ̀kan mi, ibi yòówù kó wù kó wà kọ̀ọ̀kan mi àti wà ti gbogbo agbára, nítorí pé gbogbo agbára láyé àti lọ́run níbẹ̀ ní kàwọ́ Jésù Kristi. Ọlọ́run sì ni Ọlọ́run, lẹ́yìn kò sọ́dọ̀ kankan mọ́. Gbẹ́dànù tí gbogbo tí gbogbo, àti wà tí gbogbo agbára àti ìran rẹ pátá gbogbo àti gbogbo ẹgbẹ́ rẹ àti gbogbo ìjọba rẹ. Ikú ọ̀yá, ó mú ọ kúrò láyé tí gbogbo tí gbogbo, àti wà àti gbogbo ìran rẹ àti gbogbo ọ̀sà rẹ àti gbogbo ẹgbẹ́ rẹ àti gbogbo àwọn olùfọwọ́sowọ́pọ̀ rẹ. Ìparun òjijì ọ̀yá, ó dé bá ayé rẹ níbikíbi yòówù kó wà, ẹni yòówù kó wù kó jẹ, láì sí àánú kankan. Ìyẹn pé oore ọ̀fẹ́ àtàánú ó ṣí dànù kúrò lórí ayé rẹ, yá parun lójijì gẹ́gẹ́ bí àánú àti oore ọ̀fẹ́ ṣe ṣí dànù kúrò lórí ayé ogun Fáráò àti gbogbo tí wọ́n sì parun kan, yá wọn náà parun lójijì. Ẹni yòówù kó jẹ, agbára yòówù kó jẹ, ìjọba yòówù kó jẹ, ibi yòówù kó wù kó lè wà. Nítorí pé kiri ní ti tèmi o, àní Ọlọ́run ti dá mi láre, mo ti bọ́ lọ́gbọ́n ti ṣe ìdálẹ́bi pápátá gbogbo ìdádúró àbí ìdíwọ́ àbí ìyọnu kankan tó ṣe fẹ́ mi. Ẹnikẹ́ni tó lẹ́tọ̀ọ́ àbí lágbára láti yọ mi àbí ní mi láti gbógun tì mí àbí gbógun kóhun tí kan ti ṣe tèmi mọ́ láì tí láláì. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Àní ta ni ọ́? Agbára wo ní ọ́? Ìjọba wo ní ọ́? Ìgbìmọ̀ wo ní ọ́? Kò sí kan tó fẹ́ kàn mí. Orúkọ tó jẹ́ kò sí kan tó fẹ́ kàn mí pẹ̀lú rẹ̀. Ìkan tó tí mo fẹ́ kó yí ọkọ dá lójú ni wípé kíni ní ti tèmi, àní mo ti jẹ́ ní ìgbàlà pátápátá nípa ikú àti ìtàjẹ̀sílẹ̀ àti àjíǹde Jésù Kristi ni, àti rà mí padà pẹ̀lú ẹ̀jẹ̀ iyebíye ni, àti ikú àti àjẹsílẹ̀ Jésù Kristi ni, èyí tí kò dábàá, tí kò dábàá, tí kò ní díbàjẹ́ láláì ni, tí kò bá ti ṣe májèmú tó bá gbogbo májèmú bá lè jẹ́ ni. Àní mo bọ́ lọ́gbọ́ tí ń ṣe bí wá gbogbo, mo bọ́ lọ́gbọ́ tí ń ṣe dààmú àti wá gbogbo ìjọba Ọlọ́run dà mí láre, àní Ọlọ́run ti gbà pátápátá, àní kò sí dàbí kò sí ìrọ̀ fún un. Tàwa ní ọ́? Agbára wo lọ́tọ̀ sọ pé o fẹ́ mọ jẹ́ ìyọnu àbí ogun àbí ìnira àbí ìṣòro mìíràn kan látàkọ́kọ́ ìlọ́pọ̀ sọ̀rọ̀ àṣetẹ ní orúkọ tí Jésù rẹ̀ ṣe tí gbogbo tí gbogbo ya gbẹ dànù àyè láì sí àánú kankan, àyè tí gbogbo tí gbogbo ya ikú omu ọkọ àyè láì sí àánú kankan, àyè tí gbogbo tí gbogbo ìparun òjijì ó dé báyìí ẹ ìparun àti gbogbo gbogbo láìkóso gbogbo àti ìwọ àti gbogbo pẹ́pẹ́ àti òṣà àti gbogbo àwọn olùfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú rẹ̀ àti gbogbo rẹ̀ pátá ní orúkọ tí Jésù Kristi. Àṣẹ ni èyí, kì í ṣe àbá, nítorí wípé kí ni àṣẹ ti fi àṣẹ àtagbára fún mi, àyè láti mọ tú àti láti mọ dè, àyè láti mọ kọlù àti láti mọ lòlòló àti láti mọ jóru tẹrú tẹrú. Ìjẹ́ mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé, àní Ọlọ́run ti dá mi láre, àní nípa ikú àti àjíǹde Jésù Kristi, nípa àti àjíǹde Jésù Kristi, àní ibi ti jẹ́ àjogún Ọlọ́run, àjùmọ̀jogún Ọlọ́run pẹ̀lú Jésù Kristi, àti mo ti jẹ́ ojúlówó Ọlọ́run, kò sí ìdádúró àbí ní àbí ìyọnu kan fún mi. Táwa ní agbára wo náà, ìjọba wo náà, ìgbìmọ̀ wo náà, àní òun àti àṣẹ wo náà tọ̀tọ̀ pé òun wo ni ogun tó fi mọ̀ dídógún àbí ìyọnu àbí gbèrò bí nípa tèmi sẹ́. Látàkọ́kọ́ ìyọmọ sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé ya lójijì ya gbẹ dànù tí gbogbo tí gbogbo láì sí àánú àti wà tí gbogbo pẹ́pẹ́ rẹ ya ikú ohun ọkọ rẹ lójijì lákùsí àánú tí gbogbo agbára àti gbogbo pẹ́pẹ́ àti gbìmọ̀ rẹ gbogbo àìní lójijì ìparun ó dé báyìí rẹ lákùsí kùsì kan àti wà tí gbogbo rẹ gbogbo pátá ní orúkọ tí Jésù rẹ ṣe. Nítorí pé gbogbo ògo jẹ́ tọ́lọ́run alààyè, nítorí pé gbogbo agbára ẹ̀sùn tí wà ní àwọn Jésù Kristi, àní bẹ́ẹ̀ ni àní ní orúkọ Jésù àti pé gbogbo ọmọ wọlé kò tún sí agbára kankan níbi kankan mọ́. Àní ní orúkọ sọ pé yá parun ní orúkọ Jésù, nítorí pé gbogbo ògo jẹ́ tọ́lọ́run yóò sì mọ jẹ́ tọ́lọ́run láì àti láíláí. Àní lórí ayé mi, iṣẹ́ rẹ̀, lórí iṣẹ́ rẹ̀, gbogbo ìṣe pápátá bẹ́ẹ̀ ni orí kò ní padà, ògo sì jẹ́ tọ́lọ́run ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ Ọlọ́run tó di gbogbo ògo àti ìyìn, ó ti gba gbogbo ògo ọ̀sẹ̀ yìí o, ó ti gba gbogbo ògo àwọn oṣù tó kọjá. Ọ̀yá síwájú àṣọ ọ̀yá mọ̀ gba gbogbo ògo nṣó. Wàá túbọ̀ jẹ́rìí agbára rẹ̀ so, ìjọba agbára rẹ̀, iná ìmọ̀ àti wàá túbọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀, ìwà láyé wàá túbọ̀ fi bó ṣe fún ẹnì kọ̀ọ̀kan wa, àtàwọn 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 tí wọ́n gbọ́ tí wọ́n ká túbọ̀ pọ̀ ní ẹ̀rí tó lógo tó ga ju ojú àtiwá lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ayérayé, Ọlọ́run ògo, Ọlọ́run ìyìn, Jésù Kristi ẹ̀mí mímọ́, ní ìṣẹ̀lẹ̀ kan ya ẹ̀yin lẹ́gbà tó gba gbogbo ògo àti ìyìn, ẹ̀ tó bọ̀ gba gbogbo bẹ́ẹ̀ sì gba gbogbo ògo lọ. Ẹ̀yin ti gba gbogbo ògo ìrìn àjò ṣe pápátá, ẹ̀yin tó tún gba gbogbo ọjọ́ tuntun ni, ẹ̀yin lẹ́ tó ti gba gbogbo láti ilẹ̀ wá, àdìsọ́jọ́ ẹ̀ tó àmọ́ gba gbogbo ògo lọ, ẹ̀ tó àmọ́ jẹ́rìí agbára yín sọ, ẹ̀ tó àmọ́ fi tóbi hàn so ìdí ẹ̀mí mímọ́ agbára yín, àṣẹ yín, títóbi yín, ìwà láyé àjùlọ, ẹ̀ tó àmọ́ fi abẹ́ ṣe fi hàn ní gbogbo ọ̀nà, ẹ̀ tó àmọ́ rìn pẹ̀lú agbára bẹ́ẹ̀ ṣe pẹ̀lú yín, ẹ̀ tó àmọ́ fi wà láyé bẹ́ẹ̀ ṣe fi hàn, ẹ jẹ́ kó kókó tó àmọ́ jẹ́ bó jẹ́ ti lọ ní gbogbo ọ̀nà, àní àjùlọ yá tó àmọ́ fi hàn bó ṣe fi hàn, àṣẹ ọ̀rọ̀ yẹn tó máa fi di rẹ̀ múlẹ̀ bó ṣe fún rẹ̀ lọ nínú orí àti ọpẹ́ àti ìyìn, àìnínú ẹ̀kọ́ ọ̀rọ̀ inú àdúrà bàbá àìtó mọ̀ jẹ́rìí rẹ̀ bó ṣe dàgbà tó àyàn ogoro àtàwátàwà ní fídíò àti gbogbo àti ọgbọ́n tó ayé ẹnì kọ̀ọ̀kan ẹ̀yà kọ̀mọ̀ kún fún ìyanu àti ẹni tó gòjẹ́ ìgbé ayé ẹnì kọ̀ọ̀kan wa gẹ́gẹ́ ẹ̀yà kọ̀mọ̀ jìnnà ọkọ̀ ẹnì kọ̀ọ̀kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn káàkiri gómìnà ìgbàlẹ̀ ògo kó sì mọ̀ jẹ́ tọ́lọ́run aláàyè. Bàbá àní ẹ̀sọ́ agbára yẹn kalẹ̀, ẹ̀sọ́ àṣẹ yẹn kalẹ̀, ìdẹ́ ìmọ̀ ẹ̀túnbọ̀ sọ kalẹ̀, ẹ̀túnbọ̀ dáadé gbogbo, ẹ̀túnbọ̀ gba gbogbo ojú bẹ́ẹ̀ sì gba gbogbo lọ. Ẹ jẹ́ kí ògo kó tó àmọ̀ jẹ́ bó jẹ́ tinú ẹ̀kọ́ nípa ìgbò nínú orí àti ìyìn àtọ́pẹ́ ni o, àìnínú àdúrà àti nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ ní gbogbo pátápátá olú àgbo kó tó mọ̀ jẹ́ bó jẹ́ tinú ẹ̀tọ́ gba gbogbo ẹ̀sìn gba gbogbo síwájú àtiwájú ṣe ní ògo ó sì mọ̀ jẹ́ tinú. Ẹ ṣé bàbá tó pẹ́ yín gba ògo agbára àti àṣà tí mo jẹ́ ìsọ̀kalẹ̀ ìdọ́gbẹ́ yìí tún tẹ̀síwájú tí mo tẹ̀síwájú láti mọ yíra ẹ̀rọ ní ọ̀tún ní ọ̀tún lórí ju àti wá lọ. Ẹ ṣé bàbá mi mọ́, ògo, ògo, ògo ní forúkọ rẹ̀ mọ́ ìgbà ọpẹ́ àti yìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, Àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run ayérayé fún àṣírí tó ga tó lógo jọ tí wọ́n ṣe nínú ayé mi nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí, fún ìbùkún tí wọ́n bùkún mi ní gbogbo ọ̀nà nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí, fún oore tí wọ́n ṣe nínú ayé mi nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí, pàápàá jùlọ òní ọjọ́ tó tó gbẹ̀yìn, ìwọ tó wá ṣe mí lógo tó tó tayọ jùlọ, ọ̀sẹ̀ tí wọ́n tó ń lọ, ìwọ̀n tó mú mi lọ sínú rẹ̀ láti lọ ṣeré lọ́pọ̀lọpọ̀, láti lọ tayọ lọ́pọ̀lọpọ̀. Ìjẹ́ pé kí ni mo di ẹni jẹ́ pé kí ni àwọn èèyàn bẹ̀rẹ̀ sí nàgà láti mọ ohun yọjú wò pé sọ sóun náà ni àbó òun kọ́. Bàbá, mo mọ̀ lóore o, ọmọ ṣe gba ọpẹ́ àti èmi àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mẹ́ta nínú ọ̀kan, mo dá gbogbo padà sóde fún ìfẹ́ tó ga tó tayọ tó lẹ́gbẹ́ tó dodo èyí tó fi jẹ́ mẹ́ta nínú ọ̀kan ni. Ògo ni fún orúkọ tó pé ìfẹ́ tó ga tó tayọ tó fi jẹ́ mẹ́ta lọ́kan ni. Ìwọ ti fi ṣe mí lógo, ìwọ ti fi bùkún mi, o ti fi dá mi láre, o ti fi àṣepẹ́ tó ga nínú ayé mi ní gbogbo àjọṣe. Àní ìwọ bá tó ṣe mí lógo, tó dá mi láre, tó gbé mi, tó gbé mi ga. Bàbá, àní ìwọ lọ́ba tó ń ṣàṣepẹ́ tó ga nínú ayé mi, àní onírúurú ọ̀nà, àní fún àwọn àrà rere tuntun tí wọ́n ṣe ní ayé mi, àní fún àwọn oríire tuntun tí wọ́n fi lé mi lọ́wọ́, àní fún àwọn ọ̀lẹ́kọ̀ọ́ gbéga tí wọ́n ṣe fún gbogbo ọ̀nà, àní fún gbogbo ojú rere àtàánú ẹ̀ tó mọ mi rí ní gbogbo ọ̀nà àti lóde ènìyàn gbogbo nípa gbàdá àṣẹ rẹ. Ògo ni fún orúkọ rẹ wípé àìní gbogbo ìpè ṣe ní gbogbo ṣe ṣe tuntun ọ̀sẹ̀, àìní wọn bá tó dábìlà tó bùkún tó gba gbogbo ògo. Olúwa, fún ọ̀sẹ̀ tún mẹ́ta tó wọlé pé wọ́n tún ti ṣe aṣáájú mi lọ síbẹ̀, àì láti lọ ṣe rere nínú rẹ̀, láti lọ gba gbogbo nínú rẹ̀, láti lọ ta ojú tọ̀ṣẹ́ nínú rẹ̀. Ògo ni fún orúkọ rẹ mímọ́ mímọ́ jùlọ, àní fún àwọn ọ̀nà lọ́wọ́ tó ga tó lògo tó lè gbogbo àti wọ́n bẹ̀rẹ̀ sí mú mi rí gbà nípa gbàdá àṣẹ rẹ. Mo yìn ọ́ bàbá, mo yìn ọ́ lógo, àní fún gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mẹ́ta lọ́kàn, ìpẹ̀lú ìfẹ́ tó ga tó lògo tó fi jẹ́ mẹ́ta lọ́kàn ni ìtẹ́gbẹ́ ìwọ fi bá mi lò, ìwọ ṣàṣepẹ́ láì mi, ìwọ súre fún, ìwọ tún bùkún mi, ìwọ tún tẹ̀síwájú láti mọ súre fún, ìwọ tún bùkún mi, wípé àìní èmi tó wọn náà ṣètò mi nípa oore ọ̀fẹ́ àtẹ̀wé àtàgbára rẹ ni. Bẹ́ẹ̀ ni èmi ó lọ ṣeré lọ́pọ̀lọpọ̀, èmi ó tún kórè lọ́pọ̀, èmi ó tún lọ́pọ̀lọpọ̀. Ògo, ìyìn, ọlá àti pẹ̀fọ́ títí ìgbẹ́mọ̀ tí mo gbòòrò ó ṣe ọba àwọn ọba, wípé Yorùbá ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ìyìn yẹ Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ẹni tó ń gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ẹni tó ń dáhùn àdúrà wa o. Ìyìn yẹ Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ẹni tó bùkún ayé wa o. Ògo yẹ Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ẹni tó súre fún wa. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mẹ́ta nínú ọ̀kan, ẹni tó bùkún ayé rẹ̀, ẹni tó bùkún ayé mi, tó bùkún gbogbo ayé àwọn àyànfẹ́ kọ̀ọ̀kan ní igun mẹ́rin àgbàlá ayé, ti gbogbo agbára tó fi ń jọ́lọ̀ pẹ̀lú ìfẹ́ tí kò nẹ́gbẹ́, tí kò ní tí kò ní àkàwé, tí kò ní àfijọ́, láti mọ mú kí gbogbo ògo kó máa jẹ́ tirẹ̀ nígbà gbogbo nínú ayé ẹnì kọ̀ọ̀kan wọn, láti mọ mú kí ayé ẹnì kọ̀ọ̀kan kó mọ gbòòrò, kó mọ gbèrè, kó sì mọ ta nínú ògo àti nínú oore pátá gbogbo. Mo kí bàbá yẹn wípé ṣé mo dá gbogbo padà sọ́dọ̀ bàbá yẹn, yóò kó sì tún tẹ̀síwájú pẹ̀lú agbára rẹ̀ nínú ayé rẹ̀, nínú ayé mi, ní ọ̀tún ní rere, nígbà tí gbogbo ògo sì jẹ́ tirẹ̀, yóò sì mọ jẹ́ tirẹ̀ nígbà gbogbo. Ògo ni fún wa lókè ọ̀run, nítorí pé àti èmi àti ẹ láí àti láíláí á mọ pọ̀ sí ní ògo ni, á sì mọ ta nínú ògo sí ni. Ọ̀rọ̀ ayé ẹnì kọ̀ọ̀kan wa ó ti di àríyànjiyàn èyí táwọn èèyàn tó mọ̀ nàgà wò pé sóun ni àbó òun kọ́, fún gbogbo àwọn rere tó lógo tó ga jù tọ́rọ̀ bẹ́ẹ̀ ṣiṣẹ́ ní ayé wa, fún gbogbo àwọn àrà rere tẹ́nì kọ̀ọ̀kan bẹ́ẹ̀ sì ní gbádá, fún gbogbo àwọn àṣẹ tó lógo tẹ́nì kọ̀ọ̀kan bẹ́ẹ̀ sì ní gbéṣe, fún gbogbo àwọn ìgbéga tó lógo tó bẹ́ẹ̀ sì tẹ́nì kọ̀ọ̀kan wa lọ́wọ́ láí àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ìyìn ẹ̀kan láàrin oṣù ọ̀sẹ̀ tí ń bọ̀ ni o. Tí ìbá ṣe wọ́n pé ìjọ Wednesday lọ bọ́ sí, ìyẹn 15 oṣù, wọ́n pé Wednesday tí ń bọ̀ ní 15 oṣù bọ́ sí, tí ìbá ṣe, ṣùgbọ́n àtàtì mọ̀ pé 15 oṣù èyí náà ní kí ni o, ìyìn ẹ̀kan láàrin oṣù. So mo ní ayọ̀ àti dídùn láti sọ fún ọ pé kí ni, a kú ìpalẹ̀mọ́ fún ìyìn ẹ̀kan láàrin oṣù yìí. So kó tó dijọ́ yẹn, ní ọjọ́ yẹn àti ní ọjọ́ yẹn, èmi àti ẹ á mọ̀ pọ̀ ní ìbùkún àti gbéga Ọlọ́run rẹ̀. Ọlọ́run yóò tó mọ̀ jẹ́rìí agbára àti ìyanu rẹ̀ nínú ayé wa ní rere. Ìjẹ́ pé ìfẹ́ tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn, èyí tó ga tó fi ń jẹ́ Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mẹ́ta lọ́kan ni yóò tó mọ̀ fi fìdí rẹ̀ ohun rere múlẹ̀ nínú ayé wa ju bó ṣe fìdí rẹ̀ múlẹ̀ lọ. Ẹnì kọ̀ọ̀kan ó sì mọ̀ pọ̀ ní èrè tó lógo jùlọ. A sì ti di ẹni tẹ́ni òyìn ọmọ mi ṣe kíni o, tí wọ́n mọ̀ darapọ̀ mọ́ pẹ̀lú ayọ̀ àti dídùn láti mọ iye wa lógo yẹn. Àwọn tínú wọn dùn sí àṣeyọrí, àwọn tínú wọn dùn sí àṣeyọrí rẹ̀ àti títì mi, wọ́n ṣe kíni, wọ́n darapọ̀ mọ́ wa láti bọ̀ jùmọ̀ yin Ọlọ́run lógo, láti mọ gbólúwa ga, nítorí pé kíni, kò sí nǹkan tí wọ́n lè ṣe sí, kò sí nǹkan tí wọ́n lè ṣe, nítorí pé ọ̀rọ̀ náà ti fìdí múlẹ̀ nínú ayé rẹ̀, ọ̀rọ̀ ti fìdí múlẹ̀ nínú ayé mi. Ó ní kíni, ó tẹ́tẹ́ bòjé sílẹ̀ níwájú mi lójú àwọn ọ̀tá mi, ó da òróró sí mi ní orí, àgò mi sì kún àkúnwọ́ sílẹ̀. So oúnjẹ àjẹyó, oúnjẹ àjẹsẹ́kùn, àwọn àrà ire tó lógo jùlọ lẹ́nu kọ̀ọ̀kan wá kù táwọn ọmọdé báyìí. Kò sí ẹnì kankan tí ó ṣe kíni tí ó lè gbégbèsè. Ẹni bá dán wò á gan ni. Sórí ẹni tí iná ń gbé tọ́ gan o, tí ẹ tó san jùlọ, òun ọ̀gan yóò tún jóná tẹyín tẹyín.
Wọ́n sọ pé kí ni bí wọ́n ti ń pè ẹni tó bá jóná tán, eyín wọ́n fi mọ́ dààmú òun tiẹ̀ ìmọ̀ kan tí wọ́n fi dààmú nítorí pé yóò jóná tẹ̀yìn tẹ̀yìn. Gbogbo ògo yóò sì mọ jẹ́ ti Ọlọ́run láì àti láíláí ní orúkọ Jésù Kristi. So fún díẹ̀ yìí, ẹ jẹ́ ká sí kí ni ká múra ijó wa sílẹ̀. Orin ni kí nìkan tó lè fi yin Ọlọ́run pẹ̀lú ayọ̀, pẹ̀lú dúdùn, pẹ̀lú ọkàn kan, pẹ̀lú gbàgbọ́. Yá bẹ̀rẹ̀ sí palẹ̀ rẹ̀ mọ́ láti àkókò yìí lọ kó tó di ọ̀sẹ̀ tí bọ́ọ̀ ti ń ṣe 15 oṣù ìta ìyìn Ọlọ́run nínú ìyìn ẹ̀kan ní àárín oṣù. So mò ń tẹnumọ́ nígbà gbogbo. So tọ́ba ti ń bọ̀ wá yin Ọlọ́run lógo, jẹ́ kí ayọ̀ rẹ kọ́ mọ kó kínú ọkọ mọ́ dùn. Mọ́ wo mọ́ rántí àwọn nǹkan tó ṣe kiri tó ń là kọjá, ipò yóò kó wù kó lè wà gbàgbé lórí rẹ̀. Ọlọ́run wà pẹ̀lú rẹ̀, kò fi ọ sílẹ̀. Ọmọ ìdí tó fi wà nípò yẹn, ọmọ ìdí tó fi wà nínú làkọjá yẹn, ọmọ kíní ìdí tó fi dá ọdún níbi tó dá ọdún sí, ọmọ kíní tó fi gbé ọ pamọ́ ibi tó wà sí. Kò Ọlọ́run kì í ṣe nǹkan kan tí ń ṣe tí ò ní ìdí àbájọ. Gbogbo tí sì ń ṣe ni fún ògo àti ìlógo rẹ̀ ni. Má ṣe gbàgbé o, nígbà tá a bi Jésù léèrè pé sọ ọkùnrin tó fọ́jú láti inú ìyá rẹ̀ wá, ta ló ṣẹ̀? Ó ní ẹnìkan kò ṣẹ̀ nínú bàbá àti ìyá rẹ̀, ẹnìkan òun gangan fúnra rẹ̀ kò ṣe kí ni o, kò ṣẹ̀, ṣùgbọ́n kí a lè yin Ọlọ́run lógo ni, ká lè gbé Ọlọ́run ga. So ìtọ́ wa ní ipò tó wà yìí, kò sí ìtọ́ là kọjá yẹn, ká lè yin Ọlọ́run lógo ni. So owó tó ní, ọlá tó ní, ọrọ̀ tó ní yẹn, mọ́ sọ pé kọ́lọ́n kó gbà lọ́wọ́ rẹ̀ kó lè ní àlàáfíà, mọ́ sọ pé kọ́lọ́n kó gbà lọ́wọ́ rẹ̀ kó lè dọ́lọ́mọ, mọ́ sọ pé kọ́lọ́n kó gbà lọ́wọ́ rẹ̀ kó lè ní ìsinmi. No, Ọlọ́run mọ ti ń ṣe. Ọlọ́run kì í fi gbà kan gbà, kì í fi kan gbà kan lọ́wọ́ ènìyàn. Sórí ọlá ọrọ̀ tó ní yẹn yóò mọ pọ̀ sí lójoojúmọ́ ni, kò ní tán. So ntọ́ ńlá kọjá yẹn yóò sì kúrò níbẹ̀. Títí ẹni pé kíni, gba Ọlọ́run gbọ́, gbẹ́kẹ̀lé, dúró nínú ìfẹ́ rẹ̀, mọ̀ yín láì sinmi àti àṣà rẹ̀. Mo nígbàgbọ́ wípé kíni nínú yìnyín ẹ̀kan láàrin oṣù táyìn yẹn, tó bá lè fi àyọ̀ àti dúró àti gbàgbọ́ tó ga tó jùlọ tó fi lè yìn, tó sì dúró nínú ìfẹ́ rẹ̀ pẹ̀lú ìfẹ́ tó àti tó lógojọ yìí tó bèèrè lọ́wọ́ èmi àti ẹ, dandan ni Ọlọ́run yóò fara hàn. Tó bá yẹ tó àkókò láti pé kó kúrò nínú rẹ̀, ó kúrò nínú rẹ̀. Ìwọ jẹ́ pé tọmọ tó àkókò láti mọ bóri pé ó bẹ̀rẹ̀ sí ní bímọ, kò mí ọmọ kíni kan náà tó lè jẹ́ ìdádúró fún láì pé kó mọ́ bímọ, àyípadà yóò dé tẹ́ pé kíni ó sì bẹ̀rẹ̀ sí ní, ó bẹ̀rẹ̀ sí ní bímọ àti ìṣòro kókó kó lè mọ làkọjá. Ṣùgbọ́n tí àkókò bá ti tó, nítorí pé Ọlọ́run mo gẹ́gẹ́ bí wọ́n ṣe mọ́ sọ ní gbogbo, Ọlọ́run kì í ṣe Sátánì. Sátánì ni mo ṣe, ṣùgbọ́n Ọlọ́run tiẹ̀ ń mọ́ ní àwọn nǹkan kan tí mo fẹ́ yanjú nínú ayé ènìyàn kó tó fi nǹkan kan léèyàn lọ́wọ́. Ń mọ́ gbà àwọn kan pamọ́ nítorí nǹkan kankan. Ìwọ tó wà lẹ́wọ̀n máa ń wò wípé kí ni irú ìgbé ayé wò lélẹ̀. No, no, Ọlọ́run mọ̀ ìdí tó fi wà níbẹ̀, ó gbé ọ pamọ́ fún nǹkan kankan ni. Ọlọ́run kì í ṣe nǹkan tiẹ̀ láì nídìí o, ó nídìí. Nítorí ògo rẹ kó lè bá níyì ló ṣe gbé ọ pamọ́. Nítorí àwọn kan tí mo gbọ́dọ̀ parun kúrò lórí àlàyé kí wọ́n tó kó lè bá gbádùn gbogbo tọ́lọ́run fi fún ọ yẹn ló ṣe gbé ọ pamọ́. Àwọn kankan bẹ tó nídìí tó fi gbé ọ pamọ́. Gbogbo tó ń là kọjá, ó nídìí tó fi mú ọkọ mọ́ là kọjá. Mo lè fi gbogbo ẹnu sọ torí pé àwọn kan tí mi ti là kọjá ni. Lónìí, àwọn àṣírí púpọ̀ tí mo mọ̀, tí ó bá sí àwọn làkọjá tí mo là kọjá ni, ìbá tí mọ àwọn àṣírí yẹn o, ìbá tí mọ àwọn àṣírí yẹn. So kó lè bá mọ̀ pé kò sí ohun kan tí èèyàn ti ń dé báyàn tó ṣèyàn Ọlọ́run tí kò sì nídìí kan. So fi ayọ̀ àti dídùn yin Ọlọ́run nínú yẹn kan láàrin oṣù yẹn, ó sì rí wípé kí ni ẹ̀rí tó ga tó tayọ jùlọ ní ó tẹ̀lé ní orúkọ ti Jésù Kristi. Òmíràn tó wá dàbí rẹ̀, ìjọba ọ̀run. Ìjọba ọ̀run, jẹ́ kí ìjọba ọ̀run kó jẹ ọ́ lógún lọ́pọ̀lọpọ̀ ju ohun gbogbo lọ. Ó ní ẹ kọ́kọ́ mọ́ lépa ìjọba ọ̀run náà, èyí tó kù a ó sì fi kún fún yín. Kò sọ pé ẹ kọ́kọ́ mọ́ lépa ohun títa ayé yìí náà, lẹ́yìn rẹ̀ kọ́ wá kan tìjọba ọ̀run. Ó náà ó ní tìjọba ọ̀run ní àkọ́kọ́. Ìlọ́fà tó fi pé tèmi fi mọ́ sọ nígbà gbogbo wípé kíni ó pè mí kí n sọ tí ń jò tọ̀rọ̀ fún ọ, kó mú mi lọ́tà, kó mú mi níyàn búburú, ju pé kí a mọ̀ parọ́ fún ọ, kó a mọ̀ pè mí níyàn gidi lọ. No, tí wọ́n bá parọ́ fún ọ, tó bá pè mí níyàn gidi, tó bá dọ̀la, ó tún pè mí lájẹ́, ó pè mí lóṣó, ó pè mí lémèrè, nítorí pé kíni àṣírí ọ̀padà tó wípé mo parọ́ fún ọ. Bẹ́ẹ̀ kí n sì sòtọ̀rọ̀ fún ọ, kó mú mi láì dá lónìí, kó pè mí níyàn búburú lónìí, nígbà tó bá dọ̀la, kó a bẹ̀rẹ̀ sí ní họrí, ọmọ burúkú olórí kẹ̀sìkẹ̀sì. Ó sì sọ fún mi o, èmi mo lágídí tí mo ní kó gbẹnu rẹ̀ sàn. Báwo nísìn, èmi nísìn, màá náfààní àti lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ pé kíni ọ̀jẹ̀rì wà láàyè pé lóòótọ́ àti lódodo ìwé ìsọ Ọlọ́run èké, ìsọ Ọlọ́run ẹ̀tàn. So jẹ́ ẹni tó ṣe kíni, tó fi ìjọba ọ̀run ṣáájú, jẹ́ ẹni tó fi ti Ọlọ́run ṣáájú, ṣáájú gbogbo ṣe. So gbogbo tí ṣe táyé yìí wà ní gẹ́gẹ́ bí ètò àti ètò Ọlọ́run fún ayé rẹ̀. Èrò rere Ọlọ́run nífọ̀ kì í ṣe ibi, ṣùgbọ́n jẹ́ kí ìjọba ọ̀run kó ṣáájú. Yes, jẹ́ kí ìjọba ọ̀run kó ṣáájú. Òótọ́ tó ń dàbí ẹni pé kò sí ohun tó lè ní láyé yìí, bó ti wù kó pọ̀ tó, kó jẹ́ ohun tó dára tó, kò lè dàbí títọ̀run. Títọ̀run dáa jù bẹ́ẹ̀ lọ, ọ̀run dùn jù bẹ́ẹ̀ lọ. So jẹ́ kí ìjọba ọ̀run yẹn kó jẹ́ ológun. Ìpadàbọ̀ Jésù Kristi jẹ́ kó jẹ́ ológun láti rí pé nígbà tí Jésù bá padà dé, ó padà bá gbàgbọ́ láyé. Agbára, okun, ìmísí, ọgbà tìmọ̀ tí èmi àti ẹ nílò láti lè mú kí èyí kó ṣe ṣe tí ìjọba ọ̀run tá fi lè gbọ́ káàbọ̀ mọ̀dọ̀ rere, Ọlọ́run yóò dá fẹ́mi àti ẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Mo tún rọ̀ yín lẹ́ẹ̀kan sí Ẹ dákun, ẹ máa rántí mi nínú àdúrà nígbà gbogbo. Mo dúpẹ́ nígbà gbogbo fún èyí, fún ìgbìyànjú nígbà gbogbo láti máa rántí mi nínú àdúrà nínú onírúurú ọ̀nà ẹnì kọ̀ọ̀kan yín, àti fún àwọn ìmọ̀ràn, àti fún àwọn àkíyèsí kọ̀ọ̀kan, àti fún gbogbo ìnífẹ̀ẹ́ tí ẹ̀ ń like gbogbo àwọn ètò wọ̀nyí nípa ìfẹ́ tó ga tó lógo tí ẹ ní fún àwọn data yín tẹ̀ ń lò, fún àwọn owó tẹ̀ ń fi ra data, fún àwọn àkókò yìí tẹ̀ ń fi sí láti máa gbọ́. Mo mọ̀ lóore, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ nínú ayé yín. Mo sì gbàdúrà wípé ní ọ̀tun ní ọ̀tun Ọlọ́run yóò tún mọ̀ bùkún ayé yín. Gbogbo ẹ̀yin tẹ̀ kẹ́gàn tẹ̀ yé múnà, gbogbo yín mo dúpẹ́ lọ́wọ́ yín, nítorí pé kí ni ara rẹ̀ náà lára rẹ̀, gbogbo ẹ̀ ló ṣiṣẹ́ pọ̀ fún rere, fún ògo Ọlọ́run. Ọlọ́run yóò bùkún ayé yín, yóò sì mú ká ayé yín kó kún fún ìyanu àti ìgbéga Ọlọ́run alààyè nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Ọlọ́run yóò mọ̀ fàyè yín dára ire, ẹ sì ní jẹ́ ní parun ní ọ̀run, ní ìjọba Ọlọ́run alààyè. Gbogbo ohun tí ẹ nílò láti jẹ́ ẹni èrò ọ̀run rere, láti gbọ́ káàbọ̀ mọ́ rere, Ọlọ́run yóò dára fẹ́ nìkọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Àti èmi àti ẹ̀yin ẹnìkọ̀ọ̀kan wa ní gbogbo ọ̀nà bí Olúwa ti bẹ tẹ́bẹ̀ síbẹ̀, a kún fún ọ̀tun ìmísí àtagbà àtọgbà àti màtí Ọlọ́run alààyè. Ìfẹ́ tó ga tó lógo tó lè pé tó dìbò tó nàkàwé tó nàfijọ́, gẹ́gẹ́ bí ìfẹ́, gẹ́gẹ́ bí olóṣùfẹ́ Ọlọ́run ṣe fẹ́ àti gẹ́gẹ́ bí ìlànà Ọlọ́run, a bẹ̀rẹ̀ sí ní ní pẹ̀lú gbogbo ènìyàn, a sì bẹ̀rẹ̀ ṣiṣẹ́ gbogbo pẹ̀lú gbogbo ènìyàn pẹ̀lú ìfẹ́ kan àti inú kan àti òtítọ́ àti òdodo kan, pẹ̀lú ìrẹ̀lẹ̀ tó ga tó lógo jùlọ. Ìtọ́sọ ẹnìkọ̀ọ̀kan wa jẹ́ ní tó ṣe kíni, tó pọ̀ ní èrè, tó pọ̀ ní ìbùkún, tó pọ̀ ní ìgbéga Ọlọ́run ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Nípa ìpinnu èmi àti ẹnìkọ̀ọ̀kan wa láti mọ kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo, èyí tí Ọlọ́run béèrè lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa, èyí tí ò ní ìgbèdé kankan nínú, èyí tí ò sí ṣe fún mi, ṣe fún ọ, gbà fún ẹ, gbà ṣe fún mi, ṣe fún ọ lọ́pọ̀lọpọ̀ kí ló dò nínú rẹ̀, èyí tí ò sí ẹ̀gàn nínú rẹ̀, èyí tí ò ní àbùkù kankan nínú rẹ̀, ní gbogbo ọ̀nà àwọn ìrànlọ́wọ́ tó ga tó ta tó lógo tó lẹ́gbẹ́ tó lóde wọn láti gbogbo ẹnìkọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà. Àì láti gúúsù, láti àríwá, láti ìlà, láti ìwọ̀ oòrùn, látòkè, látòkè tìmọ̀, pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run àtagbọ́n, ẹnìkọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí rí wọn gbà. Àìlọ́pọ̀lọpọ̀ a sì bẹ̀rẹ̀ sí ní jàǹfààní wọn, a bẹ̀rẹ̀ sí jèrè wọn, ẹnìkọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí ta inú ògo, ẹnìkọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ògo, ẹnìkọ̀ọ̀kan pọ̀ ní àṣírí nínú gbogbo tẹ́nìkọ̀ọ̀kan wa bá ṣe. Àánú oore ọ̀fẹ́ Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní fọ̀, ìfẹ́ Ọlọ́run àti Jésù Kristi ó bẹ̀rẹ̀ sí ní farahàn fún wa láti mọ lékè, láti mọ pọ̀ ní ọba àtògo Ọlọ́run. Gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí darapọ̀ mọ́ wa láti mọ Yorùbá lógo pẹ̀lú fún àṣírí ẹnìkọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Ní orúkọ ti Jésù Kristi, títí láéláé ayé ẹnì kọ̀ọ̀kan wa ó bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo, ó bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀ nínú ògo, ó bẹ̀rẹ̀ sí tayọ nínú ògo, ó bẹ̀rẹ̀ sí gbòòrò nínú ògo. Ayé ẹnì kọ̀ọ̀kan tó wálẹ̀ mọ́, àì nínú gbogbo tẹ́nì kan wa bá ṣe, àì a bẹ̀rẹ̀ sí ní jèrè lọ́pọ̀lọpọ̀. Ìdáwọ́lẹ̀ gbogbo ó bẹ̀rẹ̀ sí wá, ó bẹ̀rẹ̀ sí gbọ́, ó bẹ̀rẹ̀ sí kíni, ó bẹ̀rẹ̀ sí já sí ìbùkún, ó bẹ̀rẹ̀ sí gbẹ ìwọlé jáde, ó bẹ̀rẹ̀ sí já sí ìbùkún, ó bẹ̀rẹ̀ sí gbẹ gẹ́gẹ́ bí ìlérí àti bí ajẹ́mọ̀ Ọlọ́run wa rẹ̀ fún ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ìfẹ́ tó ga tó lè gbẹ tó lójúmọ́ tó ga jùlọ látọ̀dọ̀ Ọlọ́run alààyè wa àti Jésù àti Ẹ̀mí Mímọ́ ni ó yá, ó bẹ̀rẹ̀ sí mú ayé wa gbòòrò, ó bẹ̀rẹ̀ sí mú ayé wa gbilẹ̀. Àní ní gbogbo ọ̀nà ẹnikẹ́ni wa kò tó mọ òṣì, ìṣẹ́, ìpọ́njú, gbèsè àti ìjákulẹ̀ mọ́. Gbogbo ẹ̀yin tí ẹ wà nínú àìsàn, ó yá, àlàáfíà pípé ó jẹ́ tiyín, àṣẹ ìwòsàn gbogbo ó wọnú ayé. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ pé ẹ wo ojú Olúwa fún ọmọ ayé alákòókò ọlẹ̀ ayọ̀ ó bẹ̀rẹ̀ sí sọ nínú ayé yín. Ẹ̀jẹ̀ ni tó bẹ̀rẹ̀ sí yún láti tó sì rú àtàfà tó sì bínú àtàfà tó sì rí wò ní àtàfà. Gbogbo ẹ jẹ́ pé iṣẹ́ àbí ohun kan ní tìṣòro yín, ó yá, àní nínú Ọlọ́run bẹ̀rẹ̀ sí bá ayé yín pàdé. Ayé rẹ̀ kọ̀ọ̀kan kún fún ìyanu, ó kún fún ògo, nígbà tí gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta lọ́kan, ní orúkọ ti Jésù Kristi. A gbé ọ ga, a yìn ọ́ lógo, ìyẹn àwa tá wà níbí àti gbogbo àwọn tí wọ́n gbọ́ àti wọ́n wà, a sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn títí láwọn ọmọ yìn ọ́, láwọn fògo forúkọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó bùkún ayé ẹnì kọ̀ọ̀kan wa, ó gbé wa ga. Bá a ṣe ń jáde nínú ọ̀sẹ̀ yìí, à ń jáde pẹ̀lú agbára àti àṣẹ àti oore ọ̀fẹ́, pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún àti ìgbéga. Bá a ṣe wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn lọ, ó tún ṣáájú wa lọ, ó ya gbogbo ọ̀sẹ̀ yẹn sí mímọ́, ó yá gbogbo ilẹ̀kùn ògo ìgbéga bùkún, ó ṣí fẹ́ni kọ̀ọ̀kan wa. Ní àdútò àìṣẹ́ka ní ẹ̀kọ́sẹ̀ lọ́pọ̀lọpọ̀, a bẹ̀rẹ̀ sí ní gba ire ayọ̀, a bẹ̀rẹ̀ sí ní gba bùkún, a bẹ̀rẹ̀ sí ní gba ìgbéga. Ire gbogbo ó bẹ̀rẹ̀ sí jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa, àṣẹ tó gbòjọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa, ògo sì jẹ́ tọlọ́run wa láì àti láíláí. Ẹnìkan, agbára kan, ìjọba kan, ohunkóhun kan kì yóò tún ṣe mọ́ láti dẹ́nì kọ̀ọ̀kan wa dúró, láti mọ̀ ṣe, láti mọ̀ pọ̀ ní ògo, láti mọ̀ gba ìyanu àní orúkọ ti Jésù Kristi.
Lẹ́ẹ̀kan sí, àní ìjọba ọ̀run kò ní bọ́ sọnù wa lọ́wọ́. Àánú, oore ọ̀fẹ́ àti ìrún tó ga tó lógo jùlọ, èyí tá a fi lè ṣe ìjọba ọ̀run, Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí mẹ́ta lọ́kan nínú ìfẹ́ tó ga jùlọ, ó yọ̀ǹda ìfẹ́ nìkọ̀ọ̀kan wa, ó sì fi agbára yẹn fún wa, ó fi ìmísí yẹn fún wa. Kì yóò sọ ohun kan tí ó lè mú wa kùnà ìjọba Ọlọ́run. Gbogbo ọ̀nà tí Sátánì àtàríkì àti gbogbo ìjọba òkùnkùn lè gbà, àbí ohunkóhun tí tọ́wọ́ yìí lè mú wa gbà kún wa kùnà ìjọba náà, iná tó dàpọ̀ mọ́ra ọbẹ̀ sì di gbogbo àwọn ọ̀nà yẹn pátápátá. Àní gbogbo tí a nílò láti mọ̀ ṣe gbogbo nínú ìfẹ́ òtítọ́ àdodo, èyí tí ọ̀nà ẹ̀gẹ̀ nínú, èyí tá a fi lè gbọ́ káàbọ̀ mọ̀dọ̀rẹ́ ní ìkẹyìn, èyí tí ìpadàbọ̀ Jésù Kristi yóò fi lè mú ẹ̀rí tó lógo jù dání láti lè mú kó ògo kó jẹ́ tó lọ pé Jésù padà bá gbàgbọ́ láyé ni. Ọ̀yá ẹnìkọ̀ọ̀kan wa, ó kún ayé ẹnìkọ̀ọ̀kan wa, ẹnìkọ̀ọ̀kan wa gba agbára àti ìmísí àti náà ìmọ̀ rẹ̀, ògo sì jẹ́ tọlọ́run alààyè. Ayé ẹnìkọ̀ọ̀kan wa ó bẹ̀rẹ̀ sí kún fún ẹwà ògo àti tóbi àti ìwà láìyẹ ìyanu Ọlọ́run alààyè ní ojoojúmọ́. Bẹ́ẹ̀ ni orí kò ní bàjẹ́ nígbà tí gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.